Ní mi ò lè lọ.
Ṣó ti yẹ?
Mi ò lè lọ, mi ò lè lọ. Ẹ̀yin gan tí mo wá bí, mo kàn wọ́n pé gbogbo ikú yẹn, àràbù náà ni gbogbo ẹ̀, ó ti lọ ṣẹ́gẹ̀, mi ò lè lọ síbẹ̀. Family tó raise mi, tó fún mi ní life tí mò ń live lọ́jọ́ tèmi, báwo mo ṣe máa lọ gbọ́rọ̀ wọn síta? Family, à mi lè lọ o, no. Ẹ jẹ́ ká ok, màá tún máa wá later, ṣẹ gbọ́? Màá wà ní comment section.
Ok, mo ti gbọ́. All right.
Okay, thank you.
Thank you. All right.
Ẹ drop me.
Ó ga ọ, ẹ má bínú. Àwọn tí mi, ẹ̀yin tí mi gbé sókè, ẹ má bínú. Òun ló lòun wá, ó ní ó lòun fẹ́ kọ́ interrogate o, ṣó ti eyín, ẹ má bínú. Ṣẹ gbọ́? Because àwọn èèyàn fẹ́ bí ẹni question gan.
Bá drag lady, ẹ jẹ́ bá sister mi sọ̀rọ̀. Sister mi ni Karimo náà.
Ó ti fẹ́ bínú lọ ni, èmi ò fẹ́ kó bínú lọ, èmi sì fẹ́ kó yìí máa sọ̀rọ̀ ni.
Karimo send request jọ, mi ò engage ẹ, kó send request, mi ò engage ẹ. Sister mi ni, mummy Comfy.
Torí ó ti fẹ́ bínú lọ, èmi ò dẹ̀ fẹ́ kó bínú lọ. Mo ti gbé pet cage, mo ti gbé Pet cage wọlé, ó wá ní irọ́ o, òun máa bọ́lẹ̀ o, kinní kan o, òun ò fẹ́ engage o, kinní kan o.
Sister mi ni Karimo.
Mohbad? Ta ló Ta ló pa Mohbad?
Kí ló dé?
Ta ló pa Mohbad?
Karimo.
Ta ló pa Mohbad? Nǹkan tèmi wá bí, ta ló pa Mohbad? Á ní gbà. Ta ló pa á?
Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé kò nídìí gbogbo story yẹn.
Bọ̀dà, ẹ ti ń sọ ìbòjú jàre, a ní ta ló pa Mohbad? Ah.
A nídìí gbogbo story yẹn. Ẹ kí ló pa Mohbad? Mo mọ̀ pé ó ní gbogbo information yẹn lọ́wọ́. Ẹ ṣe tí ò bá fẹ́
Ẹjọ. Petket kí Kàrímọ́ tó lọ, kó dá mi lóhùn answer yìí ní comment section kó tó lọ. Ẹjọ Kàrímọ́, ọjọ́ wo ló wish Liam happy birthday? Because under the freeze you said you called to wish Liam happy birthday. Ọjọ́ wo ni?
In the morning, in the morning for five months.
Type at the comment section. Yes.
Ah, 5 months.
You said that.
Ah, kì í ṣọ̀dẹ̀ now.
So nǹkan tẹ́mi fẹ́ wá sókè wá bí ẹ gangan nìyẹn. Nǹkan tí mo lè tẹ́ èmi fẹ́ bí ẹ gangan nìyẹn.
Ah, ah.
Ìgbà wo ló wish Liam happy birthday? Type it o sí comment section, type it.
Westo, you are welcome back, bro.
Àti Kọfí, bóyá ọjọ́ tó wá máa tún wá again, ẹjọ́ máa gbé fídíò yẹn ready. Just play you and her alone, play it for her, let her listen to herself, because we are not dumb. Àwa bíi 1 million àbí 50 ò lè máa sọ pé you said you called on Monday to greet that child.
On Tuesday, okay, Tóyìn ìjọba mi ni on Tuesday morning. Then ọ̀rẹ́ ti contradict ara wọn. You said you are called. Nǹkan tó sọ ń bí báyìí sìn, you said you are called on Tuesday when you are having breakfast, but under the freeze you said you called to wish Liam happy birthday and you asked of Mohbad. She said Mohbad was sleeping. Nǹkan tó sọ nìyẹn o.
My mama jẹ́ àgbàgbé máa 5 months happy birthday, 5 months yẹn.
5 months happy birthday. Nǹkan tó sọ nìyẹn o, that you called to wish Liam happy birthday. Ó wá ní Mohbad ń sùn, but now you are saying she called you on Tuesday morning when you are having your breakfast. Èwo la fẹ́ believe? Èwo la fẹ́ believe?
God bless you all. It is somehow painful that Karima has come and decided not to engage anybody. This is not telling truth. I have so much issue with Karima.
Karimo can go up. I'm dropping for her. I'm dropping for, please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Don't let us rush her. Don't let us do anything. We are not bullies.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, please, ẹ jọ̀ọ́.
Please, please, And don't interject her. Please, let's be mature here.
Then, ohun tá a bá fi ń sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́. So I'm dropping for her. Go take her, bring her up.
Please, ẹ jẹ́ kí Ohun tá a bá fi ń sọ̀rọ̀, please let it be friendly, please, ẹ.
Please share this live broadcast. Share, share, share.
Karimo, send request.
Well, Sister Kofi, good day, everyone. I'm sorry. She replied on comment section. Okay, she's here. She's saying that
Ẹ jọ, ẹ bá block comment section. Ẹ bá block comment section.
Jokem, ẹ drop everybody except Mommy Jokem àti Lagata. Ẹ jọ, ẹ̀yin tó pẹ́, má bínú o, mi sound mi try láti wà disrespectful. Ẹ kú force mi. Tẹ problem tẹ ní lélẹ̀. Ẹ fẹ́ gbọ́rọ̀, ẹ dẹ̀ ẹ ń abuse èèyàn, ẹ ń bá ṣe yàn. Ẹ ní problem gan, Ọlọ́wọ́n ọba. Ẹ force mi náà, ó wù mí kí n sọ̀rọ̀ ni, ẹ dẹ̀ gbọ́ mi. Ó wù mí kí n sọ̀rọ̀. Èèyàn kan ṣo tí mo máa bẹ̀rù, àwọn méjì tí máa bẹ̀rù ń lọ lọ́wọ́n ọba àtòkù ọ̀run. Gbogbo yín tẹ̀ ń pariwo, ẹ̀ kàn ń pariwo ni, because níwọ̀n ìgbà tí n bá ti mọ̀ pé mi ì parọ́, tọ́lọ́run ọba ò ní ìdájọ́ tó fẹ́ ṣe fún mi, tó kú ọ̀run náà ò ní ìdájọ́ tó fẹ́ ṣe fún mi. Gbogbo ariwo tẹ́yìn tó kùn pa, ẹ̀ kàn ń pariwo ni. Ẹ fẹ́ kéèyàn sọ, ẹ̀ dẹ̀ ń sòṣì mo ṣe sọ̀kalẹ̀ ń sìn, ẹ ti ń sọ pé mò ń parọ́, mò ń parọ́. So kí ewo wá ló fẹ́ jẹ́ òótọ́? Sister Comfy, please drop them, drop everybody except Lagata and Mummy Jokem. Mo fẹ́ clear ibẹ̀ yẹn kí n dẹ̀ máa lọ. Mo ní pé mo pè láàárọ̀.
Ẹ jẹ́ bá wa drop, ẹ bá wa drop.
Sorry, before you drop us, I want to say this.
I'm going to drop. I'm going drop. Ẹ drop mi.
Pet sketch, pet sketch. Let's take it easy. Let's take it easy.
No, I just want to tell her that we are family here. We don't insult. She should just feel free.
We not insult.
If someone
It's not insulting.
Nobody will insult you.
It's because of the comment section. Let's hear from her, please.
Ẹ jẹ́ bá wa drop, ẹ jẹ́ bá wa drop yàtọ̀ sí Làgàtà àti Mummy Jókè.
Auntie Karimo, ṣé kémi náà drop?
No, only Lagata and Mommy Jokem, please.
Please, Karimo is not the boss, so we are going to drop for her. She's the boss. Thank you.
Oh, okay, so they should drop me.
Well, anyway, Sister Karima, wait, hold on. I will drop. This is Westo speaking. I'm going to drop, but
Westo, how you dey, jare?
I'm fine. But kí ló dé tẹ́ unblock me? Unblock me, Sister Karimo. I'm going to drop.
I will block you now.
No problem.
Now that time me and you dey fight, but now I will unblock you.
Okay, ṣé kí n drop àbí?
Yeah, drop, bro, drop, bro.
Okay, no problem. All right.
Ẹ mo ti tẹ máa bẹ tẹ máa ṣe wàdùwàdù bíi pé kìíní lọ. You think you can force me to say what I don't want to say? Àbí mo máa parọ́ mọ́ra mi? Àbí mo máa sọ nǹkan tí mi ò rò? So, Mummy Jokem, ṣẹ́rí bọ́rọ̀ yẹn ṣe jẹ́ ní question tẹ bèrè yẹn, mo fẹ́ kọ́kọ́ dá yín lóhùn. Ṣẹ́rí ní àárọ̀ ọjọ́ yẹn, very early láàárọ̀ ọjọ́ yẹn, àkọ́kọ́ pé ẹ lọ gbọ́ fídíò yẹn padà. Mo ní láàárọ̀ mo pè, ó lóun ń dáná lọ́wọ́, ọkọ òun ń sùn lọ́wọ́, wọ́n fẹ́ ṣe Friday tó máa fi ṣe 5 months birthday. Mo wá ní kó gbé fóònù lọ fún kínkín. Sometimes ẹ tọ́wọ̀n èèyàn bá ń ṣe analysis nǹkan téèyàn sọ, fídíò yìí, gbogbo yín kàn sọ pé ní lọ́wọ́ ni. Èmi fúnra mi mo ní lọ́wọ́, mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Mo ní kó gbé fóònù fún, ó náà òun ń ṣe Friday, sọ wọ́n fẹ́ ṣe 5 month birthday ọmọ òun, ó ló ń sùn lọ́wọ́. That was the first call ní àárọ̀. Ẹ padà lọ gbọ́ live Daddy Freeze. That was the first call ní àárọ̀. Later ta tún wá sọ̀rọ̀ padà, tẹ́ bá rántí bẹ́ẹ̀ ni mo ti sọ pé kó má ṣe stay home mother o, kó ní lọ́kàn pé òun máa kọ́ṣẹ́ o àbí òun máa ṣiṣẹ́ o, tó lọ́kọ̀ òun jẹ́ ní kọ́ mọ òun pé ọdún kan. Later, even call yẹn gan, èmi ni mo jẹ́ kí call yẹn wáyé. Tẹ́ bá lọ wo fídíò ẹ̀, mo ní, "Mummy, ǹjẹ́ ẹ ti kí àná yín látìgbà tẹ́ ti dé Amẹ́ríkà?" Pé mo ti dé Amẹ́ríkà la ṣe wá pè pé jẹ́ ká bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Àwa gan mọ̀ pọ́n ń ṣe 5 months birthday, and it was on a Tuesday morning. I was in my kitchen, I was cooking. Oúnjẹ tí mò ń sè láàárọ̀ ọjọ́ yẹn ni à ń jẹ lọ́wọ́ níwájú Ọlọ́run àtèèyàn, Ọlọ́run ìjọ mímọ́ àti ẹlẹ́dàá Mohbad. Oúnjẹ tí mò ń sè ńgbà tí mo kọ́kọ́ pe first call tó ní òun dá ó ń sùn lọ́wọ́, oúnjẹ yẹn náà la ń jẹ lọ́wọ́ as breakfast tí call yẹn fi wọlé. Ẹ jọ, ẹ sọ pé èèyàn pè mí, ṣé ẹ mọ̀ pé situation yẹn, àwọn tó ń accuse èèyàn ní comment section, ẹ mọ̀ pé situation yẹn, mi ì lè sọ iye tí mo fi ra káàdì ìjọ yẹn. Mò ń pè lọ back to back, back to back, back to back.
Mi ì lè káyè ìgbà tí mo pè. So tí n bá sọ pé wọ́n pè mí, kò ń ṣe pé ẹ̀kan ṣo ni mo gba kọ́ọ̀jọ yẹn o, kò ń ṣe ẹ̀kan ṣo lèmi náà pé Naija o. Mo ti pè Naija several times. Ibo lẹ bá dé? Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Ah, títí o wọ́n ti fẹ́ lọ sí o ní court tí wọ́n pè mí. I have called several times before that. Lẹ́yìn tí mo bá bàbá sọ̀rọ̀ gan tán ní pé kán máa kán fẹ́ lọ sí, mo tún pè lẹ́yìn yẹn, mo pè tílẹ̀ fi mọ́ ni dorúdorú tó fi dé kinní, tó fi dé mọ́ṣúárì, tó fi dé gbogbo ẹ̀ ni mo pè.
Karimo, mo fẹ́ correct statement ẹ̀ kan.
Statement wo mo
Láti máa fi máa jẹ́ kó máa fi lè máa káwọn èèyàn máa fi mọ̀ wípé you are saying the truth. Má máa lò wípé nígbà tó bá bàbá sọ̀rọ̀, máa sọ wípé nígbà tó ní kó gbé fóònù fún bàbá, because you are not sure and you have never lied lọ́dọ̀ tèmi pẹ̀lú nǹkan tí mò ń gbọ́ lẹ́nu yìí.
Ṣé àmọ̀ pé wà ń bì báyìí? Kí mọ̀ pé
You are not sure bóyá bàbá ló bá sọ̀rọ̀. You are not sure. So máa correct statement ẹ pé mo ní kó gbé fóònù fún bàbá. Má dẹ̀ sọ wípé bá bàbá sọ̀rọ̀.
Yeah, mo ní kó gbé fóònù lọ fún bàbá. Mo ní kó gbé fóònù lọ fún bàbá.
Nǹkan tó máa sọ nìyẹn. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ rèé, ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ rèé.
That was what I said.
I believe you.
Okay, ma.
I'm a mother and I believe you. Because òun wo wípé báwo
Ìyá mi, ẹ̀ ní dá sọ̀rọ̀ jẹ̀bi o.
Báwo ló ṣe wá bá bàbá sọ̀rọ̀ tí ò gbóhùn bàbá?
Padà fún bàbá yẹn ò sọ̀rọ̀.
Ó yẹ ibẹ̀ yẹn ló ti ibẹ̀ ni tó ti máa
Ṣé mo kẹ́ mo sọ mo ń tún sọ bàbá ẹni tó wà at the receiving, at the other end, did not utter a word.
Mistake tó ṣe nìyẹn.
Ẹ jọ Ẹ jọ, báwo lèmi ṣe máa rò ó lọ́kàn ara mi pé bàbá kọ́ ló gbé
Mistake tó ṣe. Ó ẹ ṣo ti wá rí i ní ọgbọ́n tí èèyàn bá ní wà ní ilé ayé yìí, ọgbọ́n kan téèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ni pé I can be deceived, they can deceive me. Ẹni sori phone conversation, a lot of deceive ló wà nínú ẹ̀. You are being deceived, but o ò mọ̀ pé you are being deceived. That is the main reason tí wọ́n fi ní lọ́kàn pé bàbá ló bá sọ̀rọ̀. But next time, o ò ní rírọ̀ ẹ̀, o tẹ̀ ní involve in situation báyìí.
Èyí tó ṣojú mi gan tán bá ní àwọn wà ń bẹ̀rẹ̀ máa lé mi, èmi kọ́ lẹ̀ rí sẹ̀, kò kí ń ṣèmi lẹ rí, ẹni tó jọ mí lẹ rí.
You trusted blindly. Torí ìgbà tó wá grant interview yẹn, listen Karimo, ìgbà tó grant interview pẹ̀lú Daddy Freeze yẹn, you make a very big mistake.
Wá Bẹ́ẹ̀ ni mà.
The mistake is this: ìwọ ń wò ó pé o fẹ́ má burú ẹ mọ́ra, o fẹ́ ṣe pé kínní.
How ma?
You are now saying that mo bá bàbá sọ̀rọ̀, mo bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, but ó rò pé mi mà gbóhùn máa yẹn, mi mà gbóhùn bàbá yẹn lóòótọ́.
Ẹ jẹ́ ká fi mọ́mì, ẹ jẹ́ ká fira wa sí ṣù mí náà. Nígbà tí mo ní ẹ bá mi gbé fóònù fún bàbá ọkọ, bàbá ọkọ ẹ̀ ń kọ́.
O gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ ẹ̀ lò ó, o gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ ohùn bàbá.
Ṣe rí nǹkan tí ò bá ṣèyàn rí.
Kò ní ṣe é mọ́, kò ní ṣe é mọ́, mo gbà ládùúrà, kò ní ṣe é mọ́.
Nǹkan tí ò bá ṣèyàn rí. Ṣé mo ké tó bá yẹ pé mo fẹ́ parọ́, màá ní bàbá ṣe ẹ̀ ló. Èmi ò wá farms, èmi ò fẹ́ farms mọ́ anybody o.
Nítorí pé o ti sọ lọ́dọ̀ mi rí pé níwájú ìlàtọ̀ lọ́hùn o gbóhùn bàbá yẹn.
Bàbá didn't reply.
But èmi wá ń sọ fún ẹ, ṣó farabalẹ̀ sórí tí èèyàn bá ṣubú lẹ́ẹ̀kan, kò ní ṣubú lẹ́ẹ̀kejì tó bá farabalẹ̀ o. Èmi wá ń sọ fún ẹ wípé ìgbà tó lọ grant interview yẹn, wàá kọ́kọ́ rò jinlẹ̀ wípé mi máa gbóhùn máa yìí, máa yóò máa ṣe ẹ̀ lò. Ká ní pé ìgbà tó ń ṣe interview yẹn, ó sọ wípé mo ní
Mummy Jókèm, ẹ pe lébẹ̀ yẹn ń sìn, ṣe ń gbọ́? Kẹ́ ẹ pe àwọn ẹbí yín, kẹ́ ẹ ní kọ́ ṣe nǹkan báyìí, ṣe get. Number one, ọmọ ṣẹ̀ṣẹ̀ kú fún ọ̀tá wọn ni, kọ́ má tún rí kú ọmọ mọ́, káwa náà má rí mọ́ nínú ìdílé wa, èyí náà ò ní rí lágbára Ọlọ́run.
Àmín.
Bóyá mentality thinking tèmi ni pé bóyá ṣe ni bàbá yẹn sorí kodò tó ti ronú lọ, tèmi kàn bá wọn sọ̀rọ̀. Ẹ ṣe jẹ́ ká
That is ibi tí mo ṣe ń fi ọ̀rọ̀ ilé ayé yé ẹ nìyẹn, ibi tí mo ṣe ń fi ọ̀rọ̀ ilé ayé yé
Ẹ ṣe wá wo pé èmi sọ tòótọ́ pé bàbá yẹn ò fèsì, tí bá fẹ́ sọ pé bàbá
Ibi tí mo ṣe gbà fún ẹ nìyẹn.
Mọ́mí ní sọ, èmi náà bímọ, èmi náà máa wọlé sùn jọ́kàn.
Yes, ọ̀rọ̀ kan ṣo pé o sọ pé
òkú òru ní gbogbo wa ò rí.
Ó rí wa wo orí ó ti wà nínú mọ́lẹ̀ ńsìnyìí, yàtọ̀ sórúkọ orúkọ ẹ̀ jẹ́ mọ́lẹ̀. Ìjọ tó kú bá ti kú ló ti máa mọ kú tó pa òun.
Karimo, mo wá fẹ́ kó calm down sí i, kó jẹ́ kí n sọ ọ̀rọ̀. Ibi tí mo fi gbà fún ẹni wípé o parọ́ pé o gbóhùn bàbá, tó bá jẹ́ pé o wà lórí wípé "I talk to him, I beg him," kò sí nǹkan tó fẹ́ sọ lẹ́yìn ẹ̀ tí màá believe ẹ̀.
Ma.
But for the mere fact wípé o sọ bọ́ta lẹ́nu ẹ pé o ò gbóhùn bàbá yẹn níwájú ilẹ̀ àtọlọ́run, ìyẹn lásán ó jẹ́ kí n believe gbogbo àwọn nǹkan tó ń sọ. But èmi wá ń try láti sọ fún ẹ ní wípé o ò ní àròjinlẹ̀ because of your blind love fún àbúrò ẹ̀.
What happened?
Fẹ́ gbà wípé o ò mọ púpọ̀, mo fẹ́ gbà wípé wọ́n parọ́ fún ẹ, mo fẹ́ gbà wípé o ti ṣe àṣìṣe.
Wọ́n gbogbo ayé máa máa gbọ́n sí nǹkan tí mo rí nígbà tọmọ yẹn kó tó kú, conversation tèmi àti ẹ̀jọ́ ní, and then nǹkan tí mo rí lẹ́yìn tó kú àtàwọn nǹkan tó ń sọ fún mi, òun lèmi bọ́ta tèmi sọ o. Mi ìmú sí mi ìmú sí o.
Náà mo wá fẹ́ bi ẹ, ṣé ìwọ àti Mohbad ní conversation rí nígbà tó wà láyé?
A ní conversation bí ẹ̀mẹ́ta nígbà tó bímọ, tí mo tiẹ̀ kí gan lórí video call pé à ó nà wá mọ́lẹ̀, tá bá máa bí tẹ bá máa bí mi sìn méjì la máa fi gbà lọ́wọ́ ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Á dẹ̀ máa sọ fún mi, á ní, "Àǹtí, ẹ̀ kì í pè mí. Àǹtí, kí ló dé tẹ̀ kì í pè mí?" Ó máa ń fẹ́ kí n máa pe òun. Mo fi títóbi Ọlọ́run Ọba búra, mo fi ìṣẹ̀dá ẹ̀ náà búra. But ṣé mi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ unblock ní kí n tún wá máa lọ pe ọkọ wọn lẹ́yìn? Ẹjọ́, ṣé kọjá àyè kọ́ nìyẹn?
Níbẹ̀ yẹn dá, ǹjẹ́ nígbà tí Mohbad wà láyé, má parọ́ o, má parọ́.
Ẹ ti ń
Torí because ó sọ wípé oníkọ́ gbé lọ sí Aro pé fún treatment.
Ẹ jẹ́ kí n clear ẹ̀bẹ̀ yẹn náà. Ẹ jọ, ṣéyàn tán là dìbọn mọ́ lórí? There is something they call, àwọn náà, àwọn medical doctors kan tó ń pè ní neurosurgeon. Ẹni tó bá mọ̀, kó Google ẹ̀. They deal with the brain. Anything tó bá involve with mental illness or something, that is what they deal with. Mo ní ok, ẹ wo Aro, ṣèbáwọ̀ ọmọ Nàìjíríà la exaggerate, a máa sọ pé Aro tàbí Yaba Left. Ẹ jọ, ṣé midwifery department ni màá ní kàn gbé lọ ni? Nígbà tó là dìbọn mọ́yàn lórí, tó ń complain dizziness, tó ń sọ gbogbo nǹkan symptoms pé as a result of nǹkan tó là mọ́ lórí. Ibi tó
Ok, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀.
Máa ní kó lọ.
Gbogbo conversation tó máa ń bá Mohbad rè, ṣé Mohbad ń sọ̀rọ̀ bí ẹni tí ò wà normal?
Ẹ jọ, torí Ọlọ́run, ẹ lọ padà wò gbọ́ ọ̀rọ̀ Daddy Freeze tí mo sọ. Ọ̀rọ̀ bàbá ni mo wá clear bí everything tí mo sọ pátápátá nípa pé bó ṣe sọ pé lyrics òun ìmọ́lẹ̀. Tí o bá sọ statement yẹn fún mi, fà mí sọ́dọ̀ kọ́dún kan ẹ tó pé. Pé lyrics òun, àǹtí, gbogbo lyrics mi kì í rántí ẹ̀ mọ́. Orin tèmi gangan fọ́tọ̀ fúnra mi, àǹtí, mo ti gbàgbé, mi rántí ẹ̀ mọ́. Tó o bá sọ statement yẹn fún mi lórí fún pẹ̀lú àti Wùmí, fà mí sọ́dọ̀ ọdún kan ẹ tó pé ní next month.
Ok, mo ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, mo ti gba bẹ̀ wọlé. Now, me, I want to advise you.
Yes, ma.
Ó wá kù sí ẹ lọ́wọ́ kò gba advice yẹn. Advice tí mo dẹ̀ fẹ́ fún ẹ lélẹ́yìí ni pé wọ́n ti rán ẹ wá síta, ó ti fara gbọ́ta wọlé, Ọlọ́run ló yọ ẹ́. Tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ó ṣe màdàrú, ó ṣeé ṣe kó fààyè báyìí ní gbogbo time tó bọ́ta wá ń ṣiṣẹ́ yẹn. Bọ́lá wípé òun try láti wò pé okùn ọmọ ìyá kó má já ni. Daddy Freeze show, gbogbo ayé ló gbọ́ o. It's left for you tó bá gba advice mi o. That same Daddy Freeze show, you will now let them know wípé.
Let's not go there, let's not go there. Mo sọ nǹkan kan sìn, tí n bá parọ́ wí, ta ni ẹlẹ́ran ara ní Ọlọ́run àtòkú ọ̀run wà? Kí ṣé nǹkan kan wà lẹ́yìn òkú ọ̀run ni?
Tí n bá ṣe àbòsí látijọ́ tí mo ti jáde àti ní ìsìn, àní kí ìmọ́lẹ̀ tara ṣàṣà báyìí, tara ṣàṣà kó gbéra ńlẹ̀, kó dìde níbi tó wà ní. Tí n bá ṣe àbòsí, tó bá yẹ pé nǹkan tí ojú mi rí ni mo sọ àti nǹkan tí wọ́n sọ fún mi, táwọn tí mo pè ń tèmi sọ fún mi.
Má ní nǹkan tójú ẹ rí o, wá ní nǹkan tó pè ẹ́ tó sọ fún ẹ o. Because o sí Nàìjíríà o.
Nǹkan tí ojú mi rí nígbà tí kó tó kú àti nígbà tó kú, mo mọ nǹkan tí mo ń sọ pẹ̀lú that statement. Mo mọ nǹkan tí mo sọ àti nǹkan tó sọ fún mi. Tó bá yàtọ̀, ìmọ́lẹ̀ tara ṣàṣà níbi tó bá wà, kó pè mí sọ́dọ̀. Ṣé mo fẹ́ máa parọ́ ni? Tó bá jẹ́ pé mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ń parọ́ o. Arúgbó tó tọ́ mi á sọ fún ẹ pé tébi kú bá ń pa ẹ́ báyìí, o ò gbọ́dọ̀ mú kan mọ́kan, ò dẹ̀ gbọ́dọ̀ ṣàbòsí. Arúgbó ló tọ́ mi, ó dẹ̀ tọ́ mi dáadáa. Ìbí ló dẹ̀ máa ń ròyàn mi ì lọ sọ́dọ̀ anywhere. Lẹ́yìn gbogbo nǹkan tí mo sọ, bí mo sọ láti clear ara mi, torí ọjọ́ èní kọ́, torí ọjọ́ iwájú ni. Mi ì parọ́ mọ́ bàbá, mo dẹ̀ ti
Ó parọ́ mọ́ bàbá torí ògbóhùn bàbá.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Gbóhùn bàbá, ó parọ́.
Ògbóhùn bàbá, má correct Yorùbá yẹn.
Ẹ jọ, ẹ jọ, ṣé ìgbà tí mo ń sọ̀rọ̀ yẹn pé ẹ bá mi gbé fóònù fún bàbá, ṣé bàbá kọ́ ni mo béèrè? Ṣé ìyá Mohbad mo ní kó gbé fóònù fún ni?
Ó dẹ̀ mọ̀ pé wọn ò gbé fóònù fún bàbá.
Mi ì lè sọ pé mi ì dẹ̀ mọ̀, torí mi ò kì í ṣe àjẹ́, mi ò rí the end of the call.
Ìgbà tó wá dẹ̀ wá ti get pé bàbá ò gbóhùn ẹ̀ rí ńkọ́?
Ẹ kí ni mo wá ń ṣe ń tà ń sìn? Kí ni mo ń ṣe lọ́wọ́ yìí?
Ẹ nǹkan tí mo ṣe ní kó má correct Yorùbá yẹn nìyẹn.
Ẹ má Ẹ̀yin kọ́.
Má correct Yorùbá yẹn because you are being deceived.
Ilé òun ṣe.
No. Mo rí i pé mo need láti clear. Ṣe ń gbọ́? Ọ̀dọ̀ sister kan fínìbì kejì tí máa wá. Mo ti mo ti mo ẹ mo. Wọ́n ní ẹ di bàbá yìí mú, bàbá tí ò sọ̀rọ̀ yẹn dì mú o, kí bàbá yìí má lọ ṣe ra wọn léṣe o. Ṣe get gbogbo family níjọ́ yẹn, condition yẹn wà rántẹ̀ lèmi ò ṣe tètè fura pé mi ì dẹ̀ lè sọ pé bàbá kọ́ ló gbé fóònù fún, torí mi ò lájẹ̀, mi ò kò ń ṣe video call, audio call ni. Even ìgbà tí mo bá Dàróṣà sọ̀rọ̀, báwo mo ṣe bí wọ́n pè ó pe rẹ̀ fún mi, Dàróṣà ni wọ́n dẹ̀ pè fún mi. Lọ́ọ̀yà náà ṣe bó pe rẹ̀ fún mi ni, ṣe bí audio call ni. If it's video call, then it would have been better. Mi ì ní sọ pé mi ò bá bàbá sọ. Ẹ gbé fóònù fún bàbá. Bàbá ni mo request kọ́ pé kọ́ gbé fún. Bóyá wá gbé fún, bóyá wọn ò gbé fún bàbá, ó wà níwájú Ọlọ́run. Ṣé wàá mọ lóòótọ́ again? Bàbá fúnra wọn tún wá lọ lóòótọ́, because bàbá ló máa mọ̀ bóyá wọn lọ gbé fóònù fún àbáwọn kọ́ lọ gbé fóònù fún. Ṣó yẹ yín bẹ̀ yẹn mà?
Ṣó mọ̀ pé bàbá wa jẹ́ ká mọ̀ wípé, ṣó mọ̀ pé bàbá náà ló jẹ́ ká mọ̀ wípé òun ò gbóhùn ẹ̀ rí débi tó ń bá ẹ̀
Ẹ nígbà tí bàbá wa sọ pé àwọn ò gba fóònù, ṣé mọ̀ pé gbà yẹn lèmi náà ṣe máa rò pé ta ló wá gbé fóònù fún? Ṣé mọ̀ bẹ́ẹ̀?
That is why tí mo fi ní pé Yorùbá, àṣìlò Yorùbá àti ti tẹ́lẹ̀ yẹn, àṣìlò Yorùbá tó kọ́kọ́ lò látijọ́ yẹn tó fi ń kọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, má ṣe àṣìlò Yorùbá yẹn mọ́, torí téèyàn bá ti ṣubú lẹ́ẹ̀kan, kò gbọ́dọ̀ ṣubú lẹ́lẹ́kejì. Àṣìlò Lágbára lọ.
Ẹlẹ́dàá mi ò tẹ̀lé jẹ́ wí.
So àṣìlò Yorùbá àkọ́kọ́ yẹn, má lò mọ́. Yorùbá tó máa lò ní wípé mi ò mọ̀ pé kì í ṣe bàbá ni mo bá sọ̀rọ̀, ibi tó ti clear yẹn.
Mo ní kó gbé fóònù fún bàbá. Mi ò mọ̀ bóyá bàbá lọ gbé fún àbí bàbá kọ́ lọ gbé fún ni mo máa lò. Kò ń ṣe pé mi ò mọ̀ pé kò ń ṣe bàbá. How am I so sure pé bàbá ni and how am I so sure pé bàbá kọ́? Bàbá nìkan, àwọn mẹ́ta.
Ẹ máa gbọ́, máa gbọ́. Bàbá ti sọ pé òun ò gbóhùn wọn, pé àwọn ò bẹ́ẹ̀
Náà láti ń sọ ẹ̀yin fẹ́ kí n fẹnu ara mi sọ pé bàbá kọ́. No, I will not do that. Èèyàn mẹ́ta
Then you are not sober. You are not sober.
No.
Yes, I will be frank with you, my love.
No, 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 I will not say that.
My love, my love, let me tell you something.
Mo sọ bí tẹ́ ẹ lọ, I will not say that. I won't say that.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ.
Olóòótọ́ èèyàn lèmi, ṣe ń gbọ́?
Olóòótọ́ èèyàn ni ẹ, but you need to make some corrections.
Ṣé èèyàn mẹ́ta? No, I'm not doing correction. Team. Okay, did you force me to come out and say Baba did not respond?
Yes, we did not force you because o ní conscience.
Did you force me? Ó ní conscience. So bí mo ṣe ní conscience yẹn náà ni mi ní sọ nǹkan tí ò ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ló dé tá à ń ṣe báyìí ná? Kí ló dé tá à ń ṣe? Èmi o, ọ̀rọ̀ tí máa sọ, tí máa wá wà níbì kan tí máa ní kò yẹ kí n sọ, mi ní sọ o. Tí n bá sọ nǹkan kan tó bá pè mí ṣàkíyèsí, kó sí wo kọ́ ba ìlú dúró báyìí, máa ṣe correction yẹn. Ó pín ẹ wá ní ó yẹ ẹ lọ ṣèdájọ́ fún bọ̀, máa ṣe correction yẹn torí bó ṣe tọ́ mi nìyẹn. Ṣe get? Èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin ni mọ́lẹ̀ ọ̀lọ́rọ̀ yẹn tàn sí: Ọlọ́run Ọba, Mohbad, bàbá Mohbad àti Ìyátúndé tí mo ní kó gbé fóònù lọ fẹ́yàn. Èèyàn mẹ́rin yẹn nìmọ́lẹ̀ yẹn tàn sí. Ṣe get?
So now èèyàn mẹ́rin tó tàn sí yẹn ni wípé èèyàn kan ṣo ni deceiver láàrin wọn, which is Ìyàtúndé.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Because you are not there.
Èmi ò tí sọ Làgàtà, Làgàtà, kí lẹ fẹ́ bá mi sọ kí n tó bọ́lẹ̀?
You are not there.
Thank you, Karimo.
Ẹ ká sàn jàre, ṣẹwà òkè? Family nǹkan?
Àlàáfíà, àwọn ọmọ nǹkan jam jam kọ́.
Ọwà.
Àlàáfíà ni.
Àlàáfíà.
Really and truly, èmi mo wà lórí mummy live Mummy Jókè mi jọ yẹn tí mo pay attention sí what you said. And personally, and this is out of just, but this is reality. And I believe that there was some misunderstanding. And when you said it that day, then mo wá rò pé there is possibility. Because you didn't say that, you said you called someone to take the phone to Baba. So definitely, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé at the time tí kinní yẹn ń ṣẹlẹ̀, there are a lot of things tó ń happen tó yẹ pé emotions, grief, a lot of things pé ẹ lọ gbé phone fún Baba, and you have confirmed that you know I have response from Baba. I don't think
No, he didn't utter a word.
He didn't utter a word. So I don't think we should
No. He might even be surprised pé ṣé ìyàwó ọmọ àwọn lẹ́gbọ̀n l'Amẹ́ríkà ni.
You know,
He might not even heard about me before. Wọ́n lè máa mọ̀ mí.
He said it. He said he doesn't. He has never even spoken to you or anything like that.
Ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ náà. Kí ló dé tà kan dúró sójú kan ṣo?
So I personally, in my own view, I know that there are. I know you have conscience, and I know that you are God fearing. But certain times, situation in life put us in a situation where, me, I know, but I believe that Almighty God will ease your mind and give you a way how you can create peace within yourself by not bottling things and not keeping things that would affect yourself and the family. And I pray nǹkan tí ò bá ń ṣe, nǹkan tí ò bá ṣẹlẹ̀ síyàn rí, ó máa tell out your who you are, because you are an emotional person and you are a lovable sister and you're just trying to be family.
Exactly.
Before I call you a sister. Ṣé you get? Gbogbo wa ní ọwọ́ wa la máa wẹ̀ tá máa yán kọ̀ǹkọ̀ mọ́. But nǹkan ẹyọ kan, we said we were able to That Ọlọ́run ọlọ́jọ́ ìní á fi omi sùúrù, á fi omi ìfọkànbalẹ̀, á fi omi àti kọ́yàn mọ́ ṣe gba ẹnu ènìyàn sọ̀rọ̀, á fi kọ́ ẹ̀ mọ́ ṣe, because it is not easy, jokes apart. But I know that having to clarify that you did not hear Baba's voice, Baba did not talk.
No, why tí mo ṣe fẹ́ parọ́ mọ́ bàbá pé
It's a big
That yeah, that phone
bàbá Why?
It's a big thing, it's a big thing, Lagata. Nǹkan tí mo fi gbà fún yẹn.
Why tí mo ṣe máa parọ́ pé mo gbóhùn bàbá ńgbà tí mi ò gbọ́?
Yeah, that phone might not even be near Baba's ear, because we have seen so many discrepancies in this case. A ti rí àwọn èèyàn tó yẹ pé nínú ọ̀rọ̀ yìí gan, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ kí n má dárúkọ ẹ̀ náà. To yourself, a lot of things have been done indirectly to you. Tó yẹ pé I saw, I heard, I followed, I see what and what you have been through. But there is one question that I wanted to ask. And again, you do not have to answer it if it's out of your position. It is that house in Lekki that belongs to Mohbad.
Ṣe rí ilé yẹn, ṣe rí ilé yẹn, mo ṣe rí nígbà tí mò ń sọ̀rọ̀, ṣé mọ̀, èèyàn máa fẹ́ lu ọ̀rọ̀ mi tó bá wù yín kẹ́ sọ pé irọ́ ni mò ń pa. Ẹ̀yin lẹ mọ̀, wàhálà yín nìyẹn. Ẹ ẹ̀ lè force mi sọ nǹkan tí mi ò fẹ́ sọ. Èèyàn máa fẹ́ sọ̀rọ̀ ń gbà mí, ṣóye yín? Èèyàn máa sọ nǹkan míì tó yẹ kéèyàn sọ, ṣóye yín? When you are stressed, ẹ wo gbogbo ìgbà tí mo máa ń jáde, tí máa ń ṣe show, ṣé bí mo ṣe rí ngbà yẹn mo ṣe rí sìn?
No, of course not.
Ní gbogbo yín, ẹ̀ ní rí wàhálà, ẹ̀ ní rí dààmú. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀, wọn ní gbé wá kayín mọ́lé. Ẹ get? Lóòótọ́ ni, ó ní fídíò kan mò ń kọjá, mò ń gbọ́ bọ́ ṣe ń play, mo dẹ̀ ń wò báyìí pé ẹ̀dẹ̀ ń sọ nǹkan tí ò ṣẹlẹ̀. Mo ní aside from ilé tó wà ní Lẹ́kí, bí mo ṣe lu òyìnbó yẹn nìyẹn. Ẹ jọ, ṣé èmi tí mi ò mọ ìgbà tán fẹ́ra wọn, tán fúnra wọn lóyún?
Ó ti answer Lagata, ẹ má jẹ́
Ní mo mọ
No. In fact, you okay, Bakarimo.
Kan ṣo tí mo mọ̀ ni pé màá tún máa sọ, ṣe rí ilẹ̀ tó lọ sí yẹn, èmi dé orí ilẹ̀ yẹn ní 2021. I was on that land. I wanted to make payment, then I changed my mind. Ìgbà tí mo wá rí ìyá Lọ́ládé lórí ilẹ̀ yẹn níjọ wọn ní ìmọ̀ tẹ́lẹ̀ náà fọ́nrán amúlẹ̀ yìí fún Mohbad o.
Hey.
Mọ bọ́jọ́ tí òkú wá kú tí mo rí ìyá Lọ́lá débẹ̀, mo wá ní, "Ah ah, mummy, kò kí ń ṣẹlẹ̀ tí mo fẹ́ rà ń gbà yẹn nìyí ni." Ìjọ yẹn mo ṣẹ̀ wá mọ̀ pé, ah, Mohbad ló sanwó ẹ̀ lọ ṣe gbé lọ síbẹ̀. Àṣẹ padà bá rà á ni wọ́n láwọn padà bá rà. Wọ́n lè má sọ fún mi náà. Ṣé wọn kẹ́ gbogbo business èmi àtọkọ mi náà kọ́ ni màá máa sọ fún àwọn náà. So she doesn't have to share that part with me if she doesn't want to share it with me.
Ok, Karimo, ó ti sọ̀rọ̀ bí ọlọ́gbọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mo ti round up, ẹ má bínú.
Alágàtà.
Karimo, sister mi, so you have cleared that part of the house again, and that's what you said actually, that yàtọ̀ sílé tó wà ní Lekki yẹn.
Mi ò mọ bí ilé Lẹ́kì ṣe jẹ́, bóyá ọ̀rẹ́ àbí wọ́n sọ.
Yeah, okay, all right, that is fine. Then before I go further, I think there was a misunderstanding, but I would like to give me that honor that to settle whatever Bashi Ba no she settle you know ni, between Bukky Jesse and yourself. And if you give me that honor, I will sort that out.
Ẹ wo bí ṣe rí.
I'm a
Ẹ mọ̀ kí sister Confina ti bú mi dáadáa. Ṣé ẹ bá bí àwọn family mi, ṣe ń gbọ́? Even ìyá Wùnmí used to say, tó bá ti pariwo tó ti ṣe, ó ti tọ́nu ẹ̀. Èèyàn tèmi jẹ́ nìyẹn.
Karimo, àwa mú ẹsẹ̀ Ọlọ́run, má tẹ ó lè.
Ẹ bá ṣe mí, mo máa mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀ṣẹ̀. Ẹ bú tán, sọ̀rọ̀ sí mi tán, ṣe bú mi tán sí, mo ní forgiving heart yẹn.
I know. I know, I know, I know, I know, 100%.
Pé Lagata, ẹbí tó gbé mi nínú ní lóṣù 3, tó ń raise mi, fún mi wá sílùú òyìnbó, mo máa pé 10 years lamẹ́ríkà. Ẹ wá gbéra, ẹ wá sọ pé mi ni mo mú lámbà wọn wá fún yín.
No, ọmọ nǹkan, ọmọ.
Ṣẹlẹ̀, Karimo, let me ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn fún ẹ.
Ọba yẹ pé kò sí situation yẹn ni.
I want
Lọ Bukky Jesse, màá jókòó síbẹ̀, màá tẹ sí tí wọn ò tí ì bí anybody dá tó máa ní.
Hold on. I want you to believe me when I say this. Somebody set that up. Mi ò mẹ́ni tó jẹ́ o.
Know what happened? I think somebody.
Hold on, Hold on náà. Wọ́n mẹ́m orúkọ ẹ̀ ní ó ti yẹ sí message ẹni tó.
Ti ní tó wọ́n dẹ̀ máa parọ́ nǹkan tí mi ò ṣe fún bàbá
Ẹ
Nǹkan tí mo ṣe sọ fún ẹ pé o fara lọ gba ọfà, ọfà yóò dẹ̀ bá ẹ, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Karimo, Karimo, Fracas ni ó ti yẹ, but if you do me the honour, let us sort it out and you can have a better understanding.
She has to declare too that kò ń ṣe mi. Ah, àní ṣe
Ẹ̀yin ò bí wọn náà ò ṣe lè sọ wípé òun pé bàbá kọ́ ló pè òun náà kò ní lè sọ bẹ́ẹ̀.
She has never said. She didn't
Ẹ máa pẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ hold on.
Ẹ wá yẹ wàhálà kò lè ṣe.
Ẹ hold on na. Ẹ Karimo, ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé
Pé àgbàlagbà ní àtàwọn àgbàlagbà tó wà ń bíbà wọ́n á rí nǹkan tí mò ń try láti ṣe.
Ẹ yẹ Karimo.
Ẹ mọ̀ pé mi ò ṣe ẹ wo ẹ mọ̀ mi, ẹ sọ pé ẹ mọ̀ mi o. Tó bá jẹ́ pé video call ni ẹ, kódà kó jẹ́ pé mo ti parọ́ mọ́ bàbá, wàláì mi ì tiẹ̀ ní parọ́, ṣóye yín, mi ì ní parọ́. Ẹ mọ̀ mí ni, torí ẹ̀ ló ṣe jẹ́ pé wọ́n á ní à ẹ má gbèdéwájú ẹ̀, kò ní bá yín fọwọ́ sí o. Wọ́n ṣe máa ń sọ tí bá ń bọ̀, wọ́n máa ń panu mọ́ ni.
Ẹ̀mí yẹn ò dẹ̀ wá sọ fún ẹ ńgbà yẹn kó fi ṣe video call.
Because wọ́n ṣe raise mi, ìyá bàbá mi máa sọ pé tẹ́kù débi kú bá ń pa ẹ́ pé bí mọ́nú. Ah, ó káre láyé níbi tó wà, Ọlọ́run á tún bá mi fọjọ́ pọ́njú ẹ̀.
Karimo, so bóyá after
Ṣé èmi, ṣé ẹ mọ̀ mi social media tẹ́lẹ̀ ni? Do you guys know me?
No.
No.
Kò ń ṣe kankan lẹ fi mọ̀ mí ni.
Bẹ́ẹ̀.
Ọ̀hẹ́n.
Karimo tó ọmọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìsìn, àwọn báyẹn máa ṣàtúnṣe yẹn láti correct gbogbo ìta bá ní láti correct. Ṣé wàá rí last one tí mo sọ?
Bukky Jesse, bí Bukky Jesse ṣe wà yẹn, ó mọ ẹni tó wá sọ̀rọ̀ fún. Mo mọ̀ pé torí pé mo retaliate, because she always say pé àṣẹ Kàrímọ́ lẹ́jọ́ tó fẹ́ wá gbé fóun, tí Kàrímọ́ bá fẹ́ gbé nǹkan wá, irọ́ ni Kàrímọ́ máa pa. Kàrímọ́ kọ́ ló sọ̀rọ̀ fún mi. Làgàtà ọ̀rọ̀ yẹn ó da ẹbí rú. Ẹ rọra fi ọ̀nà, ẹ rọra fi ibẹ̀ yẹn lẹ̀, ẹ filẹ̀, ẹ jọ iná ẹ̀ka tí mi tún.
Okay, Karimo. Okay. But my sister, before I mute my mic, yeah, I wanna beg you in any way how you can join us to support this justice for Mohbad. Adeba Fadura náà ṣe
No, me, I'm not supporting anything, no. The only thing that I will do is I've just cleared myself and I've cleared Baba's part. And the only thing tí mo máa ṣe ni pé tí bá ń rántí, kí n máa fi àdúrà, kí n máa fi ràn òkú ọ̀hún lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, kò sí problem, sister.
Ǹjẹ́ náà dà?
Ní anything.
Take Take it.
Ah, Làgàtà, ṣé ẹ like mi ni? Ẹ tún ní kí n dá sí.
No, mo ní kó dá sí, mo kàn sọ pé taba tí anything bá wà láti fi lè help wa láti get justice for Mohbad.
Kò lè ṣe nǹkan kan mọ́.
Mọ anything. Wọ́n á fún yín ṣe ní
Moving forward, moving forward, Karimo, moving forward, trust nobody.
Ah, ìyá mi.
Trust nobody except yourself, your husband and your children. You don't have anybody. Kọ́kọ́ dìyẹn mú. Trust nobody because trust issue ló gbé ẹ dé ibi tó dé yìí. Because me, gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yìí, àgbàlagbà ni mí. There are some things you won't have to say. I know that you need to swallow. Kò ń ṣe kò, it's not a big deal, kò ń ṣe big problem. But moving forward, live your life, live your life. Any opportunity given, tó bá ti ń pray, máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Mi ní ìdáríjì ẹ̀ṣẹ̀, mi ní ìdáríjì ẹ̀ṣẹ̀ kankan tí mo fẹ́ tọrọ. Ẹ má
Kò sẹ́ni tí ò ṣẹ̀ láyé o.
Mi ìṣe kankan, ta ni mo ṣẹ̀? Mi ìṣe kankan, ẹ má ro kankan mọ́ mi lọ́rùn. Mi ò parọ́ mọ́ bàbá, ẹ gbé fóònù fún bàbá ni, ẹ má rope anything mọ́ mi lọ́rùn. Kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Mo ní kí ẹ gbé fóònù fún bàbá, ẹ ní kí n máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
No wàhálà, mo ti gbọ́, no problem. You have spoken well.
Okay, Karimo, thank you for coming here.
I think she was just, Mommy Comfy, ẹ má bínú. I think she was just saying that in general, Ọlọ́run náà tá a bá fẹ́ gbàdúrà sóhun, ká kọ́kọ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Bro, kò sí general kankan bẹ́ẹ̀, mi ì ṣe anybody. Ẹ mọ, ó yá, let me tell you this. Okay, tọ́lọ́run bá dáríjì mi, tí Mohbad ò bá dáríjì mi kọ́, tí n bá parọ́? Ìyẹn tún kọ́.
Bẹ́ẹ̀ni.
Mo ní mi ìṣàbòsí. Tọ́lọ̀ Ọlọ́run bá dáríjì mi, tí Mohbad dúró tó lóun fẹ́ gbẹ̀san, tọ́lọ́run dẹ̀ rí pé àyànfẹ́ òun ni Mohbad, tó ní ó yá, Mohbad lọ gbẹ̀san, ó parọ́. Ìyẹn tún wá kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ní mi ìparọ́, ẹ̀dẹ̀ ń sọ pé kí n máa tọrọ dáríjì.
No, mi èrò tèmi sọ ni pé mi ò rò pọ́n sọ pọ́rọ̀ irọ́ o. Ṣọmọ naturally tèmi náà bá jí láàárọ̀, máa sọ fọ́lọ́run pé èyí tí mo ṣàtẹ̀yí tí mi ò ṣe.
Ẹ fìyẹn lẹ̀ láàrin èmi àtọ̀lọ́run, ṣèbí lórí láìfù mi nìyẹn. Ẹ fìyẹn lẹ̀, torí ẹni bàbá wa ti ń bẹ lọ́run ṣe wà, ẹ fìyẹn lẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Kàrímọ́, Kàrímọ́, my sister, sister, a máa sọ̀rọ̀ yẹ.
Ẹ má rope mi.
A máa sọ̀rọ̀. Èmi ò rògbò ẹ o, èmi kẹ̀ irọ́ o, mi tó wà. Mi tó wà.
Ẹ jẹ́ kí Okay.
Mama Comfy, over to you, ma.
You have all spoken o. Ẹ ṣé gan ni, thank you for that short interrogations and Karimo, thank you, but mi ò tí wà okay ṣá, mi ò tí wà okay.
Ẹ wà òkè o, ẹ máa wà òkè.
Ṣó fẹ́ bú mi ni? Ṣó fẹ́ bú mi? Ṣó fẹ́ retaliate ni? Ṣó fẹ́ retaliate ni?
Kàrímọ́ lè bú yín láíláí.
Ẹ fi jó yín yẹn sí, àwọn jó tẹ máa ń jó yẹn kẹ́ fi sí.
Really, ṣé pé ó máa ń kó mi jẹ?
Ah.
Ó máa ń kó mi jẹ.
Èmi kàn máa ń wo ìyẹn máa jó bíi tẹ́lifíṣàn.
Irọ́ ni. Hey, nàwa o. Ó ga. Ẹ́ àwọn èèyàn dẹ̀ fẹ́ wọ́n fẹ́ bí ẹ lọ́rọ̀ anyway, olóòfẹ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú dàbí ẹ̀rín.
Ó ń sọ̀rọ̀ burúkú jàre, èwo lọ̀rọ̀ burúkú?
Ó ní ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín, Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Okay. Ó ga o.
Màmá wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣe get màmá wá.
All right.
Hello, ẹ káàárọ̀.
Ẹ drop me, ma.
Okay.
And thank you for having me o. Thank you for giving me that
You're welcome. Thank you for your time.
Mommy Jokem, Team Lagata, Sister Comfy, thank you so much.
Báwo ni, sweetheart, take care.
Ẹ jọ máa ṣá lè sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ o.
Sọ̀rọ̀ o.
Mọ́tì mọ́lẹ̀.
Madam Comfy, Madam Comfy.
Yorùbá yìnyẹn, Yorùbá yìnyẹn ìgẹ́ta sí bí o.
Ẹ jọ ń torí tọlọ́hún, ṣe rí gbogbo drama yìí, ẹ má jẹ́ ká máa ṣe mọ́, ẹ má jẹ́ ká máa tanra wa jẹ mọ́. Ẹ tán ní gbogbo nǹkan tí Kàrímọ́ gbé wá. Sorry to say, ó kàn wáìnì wa ni. Báwo lèèyàn ṣe máa báyàn sọ̀rọ̀ for more than 2 hours tẹ́ni ò ní sọ péké, tí wọ́n tó dẹ̀ ń sọ̀rọ̀ ní, "Ah, ah, bàbá ẹ̀ sọ̀rọ̀ ní, mo ń bá yín sọ̀rọ̀ láti ìgbà ẹ̀ ṣe bẹ́yìn náà fóònù àwọn èèyàn." Tẹ bá béèyàn sọ̀rọ̀ for just 15 minutes, tí ò bá respond, tí ò bá dá yín lóhùn, ṣé ẹ ní béèrè pé, "Ah, mo ń bá yín sọ̀rọ̀ látàárọ̀, kí ló ń ṣẹlẹ̀?" Ẹ tún sọ fẹ́ tó lọ gbé fóònù fún yẹn pé kí ló mú bàbá tí mò ń bá sọ̀rọ̀ tí ò tẹ̀ respond rárá? Ẹ jọ ń torí Ọlọ́run, ẹ má yẹ kẹ́nìkan máa wá ẹ̀ wá ń bí báyìí o. Àdẹ̀má àdẹ̀wá tún pè ní ọmọ, sọ́ọ̀rì láti sọ, àtúnpè léèyàn. Ẹ jọ torí Ọlọ́run, tí ò bá lè ràn wá lọ́wọ́, wọ́n ní òṣàbò lè pè mí ṣe mí bó ṣe bá mi ni. Nobody can continue to whine us up to 11 months láti máa wá sọ same story, láti máa purọ́. Ẹ ò lè sọ kínní o. Why is she disrespecting us? Ta ló ránṣẹ́? Ta ló bẹ́ẹ̀? Gbogbo àdúrà àtẹ̀pà àti nǹkan tó ṣẹ́ lórí kínní ẹ̀, mo ti gbé Báìbù sí fún, ó máa ṣẹ́ mọ́ lára ni. Àdàbí tí ò bá mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, àdàbí tí ò bá mọ̀ kú tó pa Mohbad, ò ní ṣẹ́ mọ́ Kàrímọ́ lára. Kó tó di September 12, bó ṣe sọ yẹn, Ọlọ́run á gbọ́ àdúrà yẹn, á mú wọlé àṣẹ, ó máa ṣẹ́ mọ́ lórí, ó máa ṣẹ́ mọ́ lára. What is all this nonsense?
Ẹ jẹ́ ká fún Kàrímọ́, ẹ jẹ́ ká fún Kàrímọ́ ní Benefit of doubt.
Benefit of the doubt. No, we don't have to go that route with her. Don't let her be coming around and be telling us nonsense. Tó bá fẹ́ wá sòótọ́ fún wa.
Mọ́mí mọ́lẹ̀.
Sister Comfort, benefit of doubt òṣìwò ni irọ́ ní
Karimo is taking us for a fool. He's taking us for a fool.
What is
Kí ni gbogbo rádọ̀rọ̀dọ̀ yìí?
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ wo, èmi ò sí ní bíbá fún gbogbo ẹjọ́ yìí. Kàrímọ́ wá.
Karimo, àwọn ò fọ́ fún ẹ. Nǹkan tó pa Mohbad làwa wá fún. Kí ló pa Mohbad? Why did you run to, why did you, ẹjọ́ torí Ọlọ́run mà, why did you run to Falana? Why did you run to him? Why were you, ẹjọ́ mà, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, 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 ah, ẹjọ́, ẹjọ́, Karimo, àwọn ò fọ́ fún ẹ, àwọn ò dem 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 ṣe kiri kankan. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Kí ló mọ̀? Kí ló sọ fún ẹ? Ìbúra wo lẹ ti bú? Kí ló ṣẹlẹ̀ gangan? Tó bá jẹ́ àbúrò ẹ ló ṣẹlẹ̀ sí, kí ló máa ṣe? What is going on? What happened to him? Torí Mohbad jẹ́ ọmọ tálíkà. What is going on? All this nonsense that you came to talk about, you were just blabbing. Inú ẹ̀ ń bí mi. I dropped for you. I thought you wanted to come and talk, but you were saying nonsense. What is going on? What did you know about it, the case?
Calm down, calm down.
You are treating things. Why did you, baba ẹ dúró náà, baba ẹ dúró náà, ẹjọ, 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 ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà, ẹni tí bá ti pàtẹ́wọ́ bẹ̀ yẹn. Ah, baba, one on one, débi àti ẹ bá dúró kárí mọ́ wàá sóòótọ́. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Kí ló sọ fún ẹ? Kí ló ń sáré lọ sọ́dọ̀ Fálànà fún? Ó ṣe jẹ́wọ́ ló jẹ́ ló ń sáré lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Tí ò bá sí kankan bẹ́ẹ̀, why did you go there?
Running to embassy.
Èèyàn kú, kí ló sáré lọ fún?
Kí ló lọ sí embassy lọ ṣe?
Why did you take her to the embassy?
I wonder.
For what reason? Èèyàn kú. Èèyàn kú.
Very rude girl.
Ah, tó bá jẹ́ àbúrò ẹni, kí ló máa ti ṣe?
Very, very arrogant.
What are you saying? You people are fucking frustrating.
Very, very rude.
Like sister, like sister. Bí Wùmí ṣe rí ló náà ṣe rí.
Kí ló dé?
I'm telling you.
Kí lè ṣe? Ta ló pa Mohbad? Ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, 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 ta ló pa Mohbad? Kí lẹ pa fún? Kí ló ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ pa ọgbọ́n wa ní ẹ̀ ń ṣí èrè ni. Ta ló pa?
Madam Toyin Peperimpe, Madam Toyin Peperimpe, hold on, please. Let me just quickly say this before I come down.
Nonsense, you just hear blabbing.
Let me just quickly say this before I come down.
E no go better for anybody. E no go better for
Oh, calm down. Ish, I'm not like
for anybody wey beg Karimo o. E no go better for anybody o. Anybody wey beg Karimo o. Kò ní dá fún ìyá anybody tó bá beg Karimo. Kò ní dá fún ìyá anybody. Anybody. Kò ní dá fún ìyá anybody tó bá beg Karimo. Wọ́n máa gbé ọmọ ẹ̀sìn ni. Kò ní dá fún ìyá anybody tó bá beg Karimo.
I fucking agree with you.
I follow you. I agree with you.
Èyí máa pa ni, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Fucking hypocrite. Fucking hypocrite.
Kò ní dá fún Karimo, kò ní dá fún Kò ní dá fún yàrá yẹ.
Everybody fucking hypocrite.
Calm down, calm down.
Parọ́ fún wa.
Calm down, calm down.
Parọ́ sọ Disrespect àwọn àgbàlagbà ní.
Fucking hypocrite.
Fún yín, Karimo fi remorse kankan.
Fucking
Kò fi remorse. Irọ́ ló wá pa mí báyìí.
Ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́lẹ̀ tó ṣẹlẹ̀ sí
Very useless girl. Very, very useless.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe useless ló náà ṣe useless. Ẹ má yẹ ká
You are innocent. You ran to Falana. You ran to lawyer. You are innocent. You can imagine.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, one after the other. Káwa kan tó àwa kan fẹ́ drop, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi.
If you want to be loyal, if you want to be loyal, you loyal to one cause alone. God punish the devil. If you want to be loyal, you loyal to one cause alone.
Correct.
Kò ní dá fún anybody tó bá bẹ Karimo. Stupid set of people.
Ish, ish, Danla, Danla, Yakuri, Yakuri. This is what I'm going to say, yeah. Karimo, I know you're still at the comment section. I remain the inconclusive host. I beg you, come to my platform for 5 minutes. Nobody's going to interact with you. Wait, hold on, hold on, hold on, hold on, hold on, hold on. So, hold on. We listen to what you said.
Nothing like inconclusive for now, yeah.
Hold on.
Anybody tó bá bẹ Karimo, e no go better for the person.
Hold on, hold on, hold on, hold on, hold on.
E no go better for the person. Any goddamn fucking individual tó bá bẹ Karimo, e no go better for that person.
Hold on, hold on. Hold on, hold on. We listened to what you said. You said you asked to call. That's the point. It's just your word against your word. You said you asked that they should give the phone to Baba. In your interview with Daddy Freeze, you said you were on the call from 8 p.m. to fucking 2 a.m. And you came to a platform one day forward by lorry.
I went down.
Anyway.
I went down.
It is well.
All right. Thank you very much.
Ó wá sórí platform, ó wá ń parọ́.
Thank you. Sherry.
Ara wọn béèrè lọ́wọ́ ẹ pé ṣé bàbá Mohbad ló bá sọ̀rọ̀? Ṣóun náà dẹ̀ tún correct ẹ pé kò ń ṣe bàbá Mohbad ló bá sọ̀rọ̀ torí ò gbóhùn. Ó dẹ̀ tún sọ pé ẹ
Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, person dey talk.
Ó dẹ̀ mọ̀ wípé kò ń ṣe bàbá Mohbad ló bá sọ̀rọ̀.
That calling to call is a stage one. You yourself, you know.
Say if they ask am about medication, she go drop. Who you be?
Karimo, you know that that calling is a stage calling.
Who you be?
You know yourself.
Then they ask question. Then they ask question. This one they talk say if they ask about medication, she go drop.
Ọdún sóríire wọn tó dá wá sínú ìdánwò. Tó dá wá sínú wàhálà lójoojúmọ́ tá a
Bá bàbá sọ̀rọ̀ for hours.
Àwọn àgbàlagbà ń bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ó dẹ̀ ní kankan lẹ́nu tó ń bá sọ̀rọ̀.
Ó ń pọ̀ wọn lẹ́nu. Ẹ̀kọ́ lórí burúkú ọmọ àlè ọmọ játijàti.
Báwo ni ẹ ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Madam Yetunde.
Wàá báyọ̀ sọ̀rọ̀ for 4 hours. Ó ní gbọ́ kẹ́ni yẹn dẹ́ náà, wọ́n dẹ̀ ló ń bẹ́ nìkan sọ̀rọ̀. Wọ́n dẹ̀ tún correct ọ̀dọ̀ tún pariwo pé bàbá ni bàbá ló ń bá sọ̀rọ̀. How dare you?
Lẹ́nu ní ẹ̀. Kọ́ má tọ̀rọ̀ bọ́ Ó dẹ̀ mọ̀.
What is the meaning of all this? Ó ṣe fídíò kan pẹ̀lú bàbá yẹn kò mọ̀ pé bàbá gangan ló bá sọ̀rọ̀. Bàbá tó rí rí, bàbá tó mọ̀. Tó bá sọ pé bá bàbá sọ̀rọ̀, bá bàbá sọ̀rọ̀. Bàbá ẹ̀ wo ló bá sọ̀rọ̀?
Àwọn ọ̀rọ̀ kírun yìí.
First of all, Madam Yetunde Mwemole, God bless you all.
What is the meaning of all this nonsense?
First of all,
Wá sọ̀rọ̀ sí everybody, ó disrespect everybody.
Èpè tó ń ṣe everybody lè ṣerú èpè yẹn.
Ẹ pààyàn tó ṣe tó fẹ́ jẹ́ ni ẹranko.
Kó tó di September,
Ó tún ní Mohbad ní infection. Ó sọ gbogbo ẹ̀ jágajàga lẹ́nu. Kí ló dé gan-an?
Ó máa pè é lọ Kàrímọ́.
Ó sọ fún Madam Jókè Àwùjọ ẹ̀ mo ní ọmọ yóò fi remote tí wọ́n ló pa káàkiri. Ó kàn ti fẹ́ di nonsense ni.
Òní jẹ́ àwọn ọmọ tó gbé dání sọ́wọ́ yẹn. Tó bá sọ pé ikú tó pa ìlérí Olúwa tó ń parọ́
Kàrímọ́ ọmọ òṣì ni. Àdúrà tó gbà fún rẹ̀ ó máa mọ́. Àdúrà tó gbà lórí láyé ó máa mọ́.
Tó tún gbọ́ àwọn àgbàlagbà, ó tún gbọ́ àwọn àgbàlagbà, ó ń gbọ́ wọn lẹ́nu.
Àdàbí tí ò bá mọ̀ ọkọ̀ pakú Mohbad ni. Kí ló dé?
Mọ̀mọ́lẹ̀
Why all this nonsense?
Wọ́n parọ́ sáwọn ló parọ́ fún.
Madam
Ẹ̀jẹ̀ náà aláwọ̀ ẹ̀ látọ̀rí
Nípa medication.
Easton. Madam Yetunde
Sọ wípé tó bá sọ̀rọ̀ nípa medication, òun máa bọ́lẹ̀. Who the hell needs you? Nobody needs you.
Ẹ jọ̀ọ́, mo fowó àtọmọdé lẹ́nu. Mo fowó àtọmọdé lẹ́nu.
Wọ́n sọ̀rọ̀ nípa medication. Ó ní anybody tó bá sọ̀rọ̀ nípa medication kó òun máa bọ́lẹ̀. Who needs you? The little thing you have achieved in justice to Mohbad, was it by your help? Who is expecting you? Who is expecting who? Onídàá
I think you are indulgent.
We just come to justice for
11 months, 11 months, onídàá anybody tó bá fẹ́ anybody tó bá ti pa bàbá Mohbad, tó bá if they don kill the man, if they don kill the man now, anybody go dey beg. Na so he go come, na so he go come, go dey come, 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 go dey beg everybody. To say the man don die, to say the man don die now, to say they don kill the man, so he go come, he go come still dey beg us.
I seek your indulgence, please. I seek your indulgence.
Platform to say the truth. So stop accommodating her.
I seek your indulgence.
Stop calling her to come and talk on justice for Mohbad anymore.
Please, let's talk one by one. Let's talk one after the other, please.
Please, I seek your indulgence, everybody.
One at a time, one at a time. Yeah,
I seek your indulgence, please. I seek your indulgence. Thank you all.
Mr. Vengeance, yeah. One question I want to ask. One question I want to ask, and I will mute my mic. One question I want to ask, and I will mute my mic. If to say they don't kill Baba Mohbad, wetin we all for the talk now? Shey na so she go come, come beg us, we go come give am.
I wonder.
This instance we are now, this is 2024. Kó tó ṣe èèyàn, ready for the repercussion. Before you offend somebody, make ready for the repercussion. Before you offend somebody, think about it. If to say the man don die now, wetin we for the talk? So na so person go come, come dey beg us. Wetin we dey talk? And somebody go dey open mouth, go dey beg. Which kind thing be that? Kutumo bro ba.
Senator Ishtok, thank you very much. All the panelists, thank you very much. Madam Comfy, thank you very much. Firstly, I must say, everything I'm going to say now is my personal opinion. I'm making a disclaimer. And this is not Madam Comfy opinion. It is me, Vengeance, that is speaking. Now, I have to say it without apology that I'm very disappointed that we had Karima on this platform. I've said it times with that number that Karima is useless and will be useless to justice for Mohbad. I've also supported my assumptions with evidences and assertions that Karima is as guilty as Wumi. Wumi and Karima, they were the one that kpai Mohbad. Karima played an active role in the kpai of Mohbad. How can you ask Wumi to come and say the truth that she kpai Mohbad? It's equivalent to asking Karima to come out and be talking with the hope that we are going to get a clue on resolving this issue about Mohbad case. Karima will never say anything that will implicate herself or implicate Wunmi because she knows they are like Siamese twins. They are both partners in the crime that of kpain Mohbad. Karima has done a lot of terrible things, and it is high time we put an end to giving her another publicity stunt. It is very useless And inimical to justice for Mohbad to be giving Karimo a publicity at this point in time. Karimo will only come around to exonerate herself because she's getting fired from Wunmi team. The reason why Karimo is looking for a shelter, is looking for an accommodation, is because Wunmi team and Wunmi, they are Karimo. Karimo came here to be talking trash. Karimo was taking us for fools on this platform. Karimo had the audacity to be saying, "Drop everybody. Me, I was the one that will be talking to some people." Who the hell is Karimo in this justice for Mohbad? Karimo is a murderer. Karimo is a fire. Karimo is a conspirator. Karimo is as guilty as Wunmi. Karimo wanted to kill Baba Mohbad with everything. Àwọn afidàsílẹ̀ fi ogún ẹni pani, fi ogún ẹnu panu pani oní Karimo. Karimo left sword but was ready to use her mouth to kill Baba Mohbad. God bless you, Senator Ish. Just like you said, if Baba Mohbad had died as a result of blackmailing, what would we have been saying by now? It is not useful having Karimo to talk anything on the platform preaching justice for Mohbad. Karimo will only come to finger our brains. It's not my brain, no. It's the brains of those people that do not know what has happened for the past 11 months. It's only the brains of those people that think that miracle will happen from Karimo hand. Karimo is like Jerusalem, and I believe, not unlike the one in the Bible, nothing good can come from Karimo. Karimo has stepped on the tail of a cobra by putting Baba Mohbad under the train, expecting that man to be crushed. If not because of God Almighty that rose and saved that Baba, that Baba would have been 6 feet below the ground by now. What would we be saying if that was the fact? Karima and Wumi, they were the one that planned to give this boy a very depressing drugs to make sure that they subdue his immunity, to make sure that they could pin all lies on him, to make sure that they tag him as a medically compromised individual, so that by the time they will finish Mohbad, they will have a medical point to lean on. Tell me, what was the profession of Karima, or what is the profession of Karima? Karima has said it in the video that she was the one sending antipsychiatric drugs to Mohbad. What did you think those drugs would be doing to Mohbad? Karima claimed that Mohbad said he lost memory of his lyrics. When he hit someone with hard object on his head, it was bound to have a temporary amnesia. After then, it was likely going to clear and everything, because it was just a shock to the brain at that point. After a while, it was likely going to clear and everything will return to normal. So Karima now linking statement of Mohbad to the present state of Mohbad as having mental disorder is out of the medical profession. Karima is a killer. Karima is a killer. Karima is a killer. And as Karima has played active role in the power of Mohbad, nothing tó máa ti ara Karima jáde ló máa ṣoríire. Ègún curse is on Karima and her lineage. Ègún is on Karima and her children. Every pain Karima has caused Baba Mohbad, heaven will cause Karima more pains than that. Karima ò ní rọmọ gbẹjọ. Karima ò ní rọmọ sí. Fún nǹkan tó ṣe Baba Mohbad, Karima máa ṣòfò ní. Karima has brought us to where we are today. The issue of Mohbad would have been a very straightforward case, but Karima, due to her numerous lies, complicated that case to make sure that we do not see the road. If not because of God that is on our side, Karima wanted to lead us into a forest, into a deep dungeon. So how could you not say you want Karima a publicity stunt? That's acceptable in justice for Mohbad. Talking to Karima is a distraction. Nothing good will come for Karima. Karima knows that if she says anything that will bring Wunmi down, she's also going down. Please, let us be wise. Karima is a stupid person. Karima is not smart. Let us stop presenting Karima as a wise individual. Karima is a lunatic. She's a moron. She's a nincompoop. She is a murderer in a cellar climb. Karima supposed to be in jail for the role she played in the pie of Mohbad. Don't let us give Karima a publicity stunt. She deserves no recognition. She's a wicked devil incarnate. She's demonic.
She goes for the family of the fire. And they say a lion can never give birth to a goat. Everything runs in their family. Everything is wrong with family of Karima, including Wumi. Ìyá wọn is cursed. The land has cursed Karima. The water has cursed Karima. The air has cursed Karima. Karima, ó máa ṣòfò ní. Ó máa ṣòfò ní. None of the people here is your dummy. None of the people here is your puppet. You are the least intelligent person. If you think you are wiser, you are only wiser playing with your ancestors and your lineage, not people like us. You are a fool, Karima. God will punish you and punish your generation. God will punish you and punish your lineage for everything you have done in justice for Mohbad. Olórí burúkú ọmọ, kò ní dá fún ẹ, kò ní dá fún ìyá ẹ, kò ní dá fún gbogbo àwọn ọmọ ẹ, Karima. Thank you, God bless you.
Can I speak now? On my coffee. So what I want to say is that Karimo ò ní ìsinmi mọ́. Spirit, I mean spirit Mohbad ó ń da Karimo láàmú. If not, kò ní máa rìn kiri bí ẹni tí orí ẹ̀ ti dàrú báyìí. Ẹ jọ, kí ló ń wá ń bì báyìí láàárọ̀ iná? Madam Kofi, ẹ má gba woman yìí láyè mọ́ o.
Thank you, Ẹ ṣé o, Vengeance.
Ẹ má jẹ́ kí Ẹ má jẹ́ kọ́mọ yìí tẹ̀rẹ̀ sí wa lára o, because ó ń try láti tẹ̀rẹ̀ sáwọn platforms tó mọ̀ pọ́n ń jà gidigidi fún Mohbad.
Much.
Ó ń try láti wá tẹ̀rẹ̀ sí wọn lára ni. Please don't let us allow her again. She is a devil incarnate. Báwo lè ṣe máa sọ pé òun bá bàbá sọ̀rọ̀ for good 4 hours láì gbọ́ píún lẹ́nu bàbá, tó dẹ̀ lóhun tó dẹ̀ tún confirm ẹ̀ pé bá bàbá yẹn sọ̀rọ̀? How on earth ló máa? Adam Jokem tún correct ẹ̀, ó tún ní rárá, kò rí bẹ́ẹ̀, bàbá lòun bá sọ̀rọ̀. Irú ìranu wo nìyẹn? Tó bá máa pọ̀ pé òun fẹ́ wá sọ, kó wá sòótọ́. Tí ò bá lóòótọ́ sọ, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má gba irú ọmọ burúkú bẹ́ẹ̀ sí orí òkè bíbá ẹ̀ mọ́, because I felt very offended this morning pé kí ni lady yìí sọ, ó dẹ̀ tún control yín pé kẹ́ máa já wọn. What a Karimo kì í ṣe ọmọ dáadáa. Gbogbo nǹkan tó bá gbogbo ẹ̀ ní Karimo mọ̀ ń pẹ̀, gbogbo ẹ̀ ló dẹ̀ ti sọ fún wa. Òun má búrò lọ sí Ìjẹ̀bú Òde, àwọn lọ ṣoògùn, òun má búrò lọ sí embassy. Kí ni gbogbo nǹkan tó ń sáré káàkiri fún lẹ́yìn ikú Mohbad? Ṣé after this 11th month or going to 11th month, ṣé òun ló ṣẹ̀ṣẹ̀ máa sọ fún wa pé àwọn pa Mohbad ni? So what are we looking for? They can never tell the truth. Wunmi and Karimo, they are birds of the same feather. What do you expect from her? Please don't let us continue to have her in our platform. Stop whining. I mean, this lady should stop whining us. Kò lè continue láti máa dorí wa rú, láti máa forí wa gbára wa. Karimo is very stupid. Please, mo ń bẹ gbogbo wa ní, ẹ má jẹ́ ká entertain ẹ rọ̀ wá lọ́wọ́. I don't have much to say.
Let me just add to this. Yeah, the only Karimo is surprising me because that's a normal way of lying. You said you spoke to somebody from 8 p.m. So possible go buy your sọ̀rọ̀ láti 8 p.m. títí dédé 2 a.m., 6 hours. Ẹni ọ̀dọ̀ tó dùn mí jù.
Kẹ́ni yẹn dẹ̀
Àwọn
Ẹni tó dùn mí jù. But Olaide, hold on. The one wey pain me pass say the way Lagata take dey talk, bro, what the fuck? Lagata,
Just like he's pampering her. Kí ni ìtumọ̀ yẹn?
You surprise me, Lagata. You fall my heart. You surprise me this afternoon. You really make I Karimo Odumi, but Lagata, you pay me gone, gone, gone. I no expect say you wey don dey this justice 6 September. You go dey use wàá máa fi ọwọ́ ọ̀tún máa pa ara Karimo. Karimo that said categorically she was not under any interrogation. She went to a platform tó dàbí pé inú yàrá ẹ̀ ní Daddy Freeze. And she said Mohbad ò ní property kankan yàtọ̀ sí eléyìí, ilé tó wà ní Ìkòyí, I mean ní Lekki. And he came here and he's talking rubbish, and you are indirectly accepting what she said. Okuka ṣẹ́rí justice for Mohbad yìí, ó kù káì tó fáwọn kan o. Ọlọ́run dẹ̀ ń wo gbogbo wa. Wẹ̀láì tẹ́lẹ̀ sọ́bìláì.
He call himself an Báwo ni ó ṣe máa wà tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ọlọ́run wo gbogbo wa. Ọlọ́run wo gbogbo wa. Ọlọ́run wo gbogbo wa.
Sorry, I think Wesley wants to talk, right?
Posterity will judge.
Wesley, you want to go?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀. Ṣé mo lè sọ̀rọ̀?
I think the moderator should be in charge of that.
Ṣé mo lè sọ̀rọ̀?
Who is next? Okay, sọ̀rọ̀, Mummy Jokem. Go ahead.
Mummy Jókè, Mummy Jókè, tẹ́ bá ti sọ̀rọ̀ tán kí Westo sọ̀rọ̀.
Ok, ẹ ṣé gan, mo kí gbogbo yín. Firstly, because okun wóoru kéèyàn ọ̀sà máa wóoru kéèyàn náà wà rorò, mo fi calm down kẹ́pọ̀ mind yín, and I just want to ask one honest question from everyone on this panelist pé ṣé bí mo ṣe engage Karimo, ṣé mi ò engage ẹ̀ dáadáa? Torí kí sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n béèrè, ẹ ní sùúrù, torí we are one big family.
To be honest, you tried your best.
Mi dẹ̀ kí n sáré máa ń pick offence. I just want to know so that bóyá ń jọ mi, bóyá bí mo ṣe engage ẹ yẹn, bóyá that is not the right way tèmi máa fi engage ẹ, because mi ò really understand. That is why mo fi ń béèrè if someone can just answer me that, bóyá mi ò engage Karimo dáadáa.
You did, but she was condescending towards you. She was insulting you indirectly.
Mo mọ̀.
And that is not acceptable. She needs to apologize to you and everyone on this platform for that insult on you. We won't take it.
Mo gbé mi ní.
See, we are still Mohbad Mohbad normally, ma. She we see she needs to correct the narrative on the freeze. You told her, she said she's not going there. That's another insult because Baba is still getting attacked based on that nonsense she granted on Daddy Freeze life. I won't take that rubbish from her. Enough of this nonsense. We are not babies. Please, ma. She insulted you. She indirectly insulted we seeking for justice for the in-law.
Okay.
Are we? Ẹ máa sọ̀rọ̀ tẹ̀sán lọ, máa sọ̀rọ̀ tẹ̀sán lọ.
Nítorí mi ò rí Àkànní báyìí rí, mo dẹ̀ ṣe ti wá rí bákànní ṣe ṣe yẹn, mo wá ń bira mi pé àbí mi ò sọ̀rọ̀ dáadáa ni, àbí báwo ni mo dẹ̀ ṣe yẹ kí n sọ̀rọ̀ ni? So mo wá ń bira mi pé ah, Àkànní.
Mummy Jókèm, Mummy Jókèm, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ dáadáa. Bí àgbàlagbà ṣe yẹ kó sọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, bí abiyamọ ṣe yẹ kó sọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. But ọmọ Kàrímọ́ yẹn, ọmọ játijàti ni, ó disrespect yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá sọ̀rọ̀ tẹ́ ń correct ẹ̀, he doesn't want to take any correction from you.
Mo ń try láti pick some facts.
Keep disrespecting. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bá sọ̀rọ̀ bí ọmọ bíyàn ṣe máa ń báyàn sọ̀rọ̀ nínú ayé. Ẹ wo bó tún ṣe ń bá yín sọ̀rọ̀ pé ẹ má ti ọ̀rọ̀ sóun lẹ́nu. Àwọn wo ló ń sọ̀rọ̀ sí lẹ́nu? Ṣó máa sọ pé òun ò mọ̀ pé kò ń ṣe bàbá Mohbad? Wọ́n jọ stage kọ́ yẹn ni, wọ́n jọ stage ẹ̀ ní.
Mo ti rí pé mi ṣe mistake.
Kò ṣe bàbá Mohbad, ó mọ̀ pé kò ṣe bàbá Mohbad lòun bá sọ̀rọ̀. Báwo ló ṣe máa báyàn sọ̀rọ̀ láti 8 p.m. títí di 2 a.m. lóru, tẹ́ni ò dẹ̀ ní fèsì tó ní fún ẹ ní one single answer, tó dẹ̀ keep on sórí fóònù yẹn, tó dẹ̀ ń sọ̀rọ̀ lọ gbúrúrúrúrúrúrú? Ṣé ghost ló ń bá sọ̀rọ̀? Ṣé wọ́n gbogbo òní máa wò pé ẹni tó ń bá sọ̀rọ̀ tí ò tiẹ̀ respond yìí, ṣé ghost lẹ́ni yẹn ni? She knows she's not saying the truth, she's lying. Ó mọ̀.
Ṣé máa
Wọ́n jọ ṣe ni, wọ́n jọ stage show, wọ́n jọ stage call yẹn ni. So bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀, ẹ sọ dáadáa, 100% you right, ẹ sọ̀rọ̀ dáadáa fún.
Ṣe máa mummy Yétúndé, ṣe máa and Akànní, York Daddy, Ọláìdé, everybody, Vengeance, mo fẹ́ sọ pé kẹ́ ẹ ṣe sùúrù. Ṣe rí ọ̀rọ̀ gbígbé kalẹ̀, at times téèyàn ò bá ní òye dáadáa, kò ní mọ bó ṣe yẹ kó gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Mo fẹ́ kẹ́ ṣe sùúrù lórí Làgàtà. Mo fẹ́ kẹ́ wo wípé èèyàn kì í rìn kí orí máa mì. Mo rí i pé inú ń bí gbogbo yín gan, but ẹ jẹ́ kí a kọ́kọ́ dì mú pé one big family ni wá. Ẹ kọ́kọ́ dì yẹn mú. Ẹ kọ́kọ́ dì mú pé àwa team justice, a gbọ́dọ̀ bára wa jà. A lè ní disagreement in order to agree. Ẹ jẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn jọ, ẹ jọ, torí Ọlọ́run, ẹ jèbùrẹ́ lórí ibẹ̀ yẹn, no matter what. Ẹ ti bẹ́ẹ̀. Moving forward, mo ń try láti get time tí Lagata tí Karimo wish little baby yẹn happy 5 months birthday.
Mi ò rí bí get ẹ̀ dáadáa because statements yẹn contradict ara wọn. On Daddy Freeze, she said she called in the morning to wish the little baby happy birthday. She never said she was called. Mo dẹ̀ try láti bring her out lénìí. She doesn't want to go to that side. And gẹ́gẹ́ bí àgbàlagbà òye tí mo ní, mo rí wípé Kàrímọ́ ń try láti sọ pé ẹnu mi kọ́ lẹ máa ti gbọ́ pé ìyá tí ṣàlàjì. Nǹkan tí mo rí nínú response.
Mommy, Mommy Joker, In order to back that your statement, tẹ̀sán last year, to back it up, mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní òkè kí ni nǹkan gangan tẹ́pọ̀ lè sọ, tẹ́pọ̀ nǹkan tó mọ̀, nǹkan tí Wùmí sọ fún ẹ tó pa Mohbad.
Ma.
Ó ní ẹ ti ń sọ, ní òun ò lè sọ ẹni tó ní kò, ó ní kò, ó lóun ò ní sọ pé òun ò ní sọ pé dẹ̀ pé òun, "I'm not ready to say it," pé but you speakers, ẹ ti ń sọ already, you have been analysing it, ó lẹ ti ń sọ already. That means she doesn't want to voice, she doesn't want it to come out from her mouth because of family whatever. She doesn't want it to come out. And that we have been analyzing it, that means we are on the right track fún gbogbo analysis tá à ń ṣe. So òun ni mo ṣe ní pé kí n bá kí n yọ pé she doesn't want to say some things, àwọn tó jẹ́ di kókó di kókó, but àwa làwa lè sọ, ó gba ẹnu àwa láti sọ, bòun ò fẹ́ sọ because of the
Ẹ ṣe.
family problem.
Number two, mo rí dì mú ní bíbá yìí lẹ́nu Kàrímọ́ pé Mohbad ló ní ilé Lẹ́kì. Mo ti rí dì mú. Number three, mo tún rí dì mú wípé àwọn tó ń wish Mohbad RIP mọ́lẹ̀ ní 1:15, 1:30, wọ́n right nígbà tí Kàrímọ́ bá sọ wípé wọ́n pe òun ní àárọ̀, breakfast lòun ń ṣe ní ọwọ́. So that means alẹ́ Monday ní Nigerian time ní call yẹn máa jẹ́ nìyẹn, tí ó bá jẹ́ pé ó sọ wípé òun bí mo ṣe fẹ́ put ọ̀rọ̀ yìí, tó bá sọ pé òun ṣe breakfast lọ́wọ́, ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ jọ̀ọ́, ẹ máa bail me out nbí, ẹ bail me out. Tó bá ń ṣe breakfast lọ́wọ́ ní àárọ̀ ní Amẹ́ríkà, time wo la wà ń bí ní Nàìjíríà? Ẹ bail me out ń bẹ̀ yẹn.
Ẹ máa wà ní nǹkan bíi 12 or 1, 12 p.m. or 1 p.m. lẹ máa wà.
Ok, tó bá sọ pé
Àwọn ẹlòmíì máa ń jẹ breakfast 6 a.m., 7 a.m. So tó bá jẹ́ 7 a.m. ni, that means ẹ̀yin máa wà ní 1 p.m. Tó bá jẹ́ 8 a.m. lọ́dọ̀ wa ń bí, ẹlòmíì máa wà ní, ẹ máa wà ní Nàìjíríà, ẹ máa wà ní 2 p.m. So torí time àwọn Amẹ́ríkà, time wa kò the same.
In nutshell, that means Mohbad ti kú kí nọ́ọ̀sì tó débẹ̀. Nǹkan àwọn nǹkan yẹn ni mo rí bí dì mú nínú ìwọ̀nba bó ti mo mọ̀ pé ó rude sí mi náà bọ̀. Èmi kàn máa ń try láti gba nǹkan kan because mo fẹ́ fa nǹkan yọ nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bí. So nǹkan mẹ́ta yẹn mo rí bí dì mú: ilé Mohbad, àti pé nọ́ọ̀sì òkú Mohbad ló bá pẹ̀lú conversation tí Kàrímọ́ nìyẹn, àti wípé ó fi proof wípé Kàrímọ́ send oògùn mental something sí Mohbad. Automatically, Kàrímọ́ send oògùn sí Mohbad. So àwọn nǹkan tí mo rí dì mú nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ má dẹ̀ bínú mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ jọ̀ọ́. Ṣe mọ̀ pé gbogbo ẹ̀yin ọkùnrin yìí náà ni a fi ṣe aṣọ ìbora nínú justice yìí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ calm down, ẹ má bínú sí Làgàtà. One love, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé mà, thank you so much, thank you ma.
God's own earth, do we believe that ọmọ ìyá will throw themselves under the bus in this kind of issue? So some of us want to sit down. Apart from pé okay.
Lọ́jọ́ alẹ́ ni ò ní rèèyàn rẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ò ní rèèyàn rẹ̀. Wàá sunkún lórí ọmọ, wàá sunkún lórí iṣẹ́. Gbogbo tó bá dáwọ́lé, Kàrímọ́, kò ní yọrí sí rere fún ẹ.
Àṣẹ, àṣẹ.
Ó kọjá yẹ fún platform tó wáyé. O tún wá fẹ́ wá sórí platform Justice for Mohbad. Ó ò lè respect ara ẹ̀. Ṣé lórí burúkú ni ẹni? Bó o ṣe ń gbomijé lójú mi lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run á gbomijé lójú ẹ̀.
Àṣẹ.
Ìwọ lórí burúkú yìí. Apology wo ló fẹ́ fún bàbá Mohbad láti ara àbùkù tó o ti fi kọ́ bàbá Mohbad lórí social media? Ó ti gbàgbé ètò tó lórí Daddy Freeze. Ó ní wípé ìwọ ò tiẹ̀ mọ ẹ̀ṣẹ̀ tí Mohbad ṣe bàbá Mohbad, pé bàbá Mohbad ò like bàbá Mohbad, pọ́mọ yẹn ti kú tán, bàbá Mohbad ò ti like ọmọ ẹ̀. Ó ní ó pé bàbá Mohbad ò bẹ̀bẹ̀ yìí pé kọ́ má tí ì sin Mohbad, pé bàbá Mohbad refuse láti lọ sin Mohbad. Ìwọ lórí burúkú ọmọ yìí, ìwọ aláyé bàjẹ́ yìí, ọmọ ìrankíran tó ò tí léere wá, ọkọ̀ tó wẹ̀ wáyé, ó ṣe mistake ni, ó ṣe mistake ni. Kàrímọ̀, ó tiẹ̀ wá rò ó, ta ló rẹ wá síbi bàtà ló bẹ̀, ta ló need information ọ̀gbọ́n ẹ̀? Kí ni reason tó ṣe sáré gbé Wùmí lọ sọ́dọ̀ Yẹmi Fálànà? Kí ni reason tó ṣe sáré mú Wùmí lọ sí embassy láti fi mú Wùmí kúrò ní Nàìjíríà tí ó bá ní nǹkan tẹ́ ń cover? Àbọ̀ ti gbàgbé pé ó sọ lórí Daddy Freeze wípé o máa ń send oògùn sí Wùmí. Oògùn wo ló ń send sí Wùmí, Kàrímọ́? Ṣé ní Amẹ́ríkà tó ti ṣe nurse, dókítà ò ní check kó tó fún ẹ ní any medicine or any injection? Do you go to Nigeria to go and check Mohbad, bóyá Mohbad ọpọlọ ẹ kò wà òkè àbó wà òkè kó tó máa send medicine sí Nàìjíríà? Ìwọ criminal olórí burúkú tí gbèsè ayé ò ní lójú tì mọ́ ẹ̀. Àbó ti gbàgbé ọ̀tọ̀ sọ nípa bàbá Mohbad ni òun ló pọ̀ mẹ́. Olórí burúkú ìyá tó bí ẹyẹ náà, ó gba fóònù. Èmi rèé o, èmi náà ti lọ Nàìjíríà báyìí o, èmi náà ti lọ Nàìjíríà báyìí o. Olórí burúkú ìyá ẹ ralẹ̀, wọ́n ti rí nǹkan burúkú mọ́ bẹ́ẹ̀. Ìwọ òralẹ̀ yẹn wá talẹ̀ yẹn fún Mohbad. Point wo la nídìí látọwọ́ ẹ̀? Information wo la nídìí látọwọ́ ẹ̀ tó fẹ́ ràn wá lọ́wọ́? Kí ló fẹ́ gbé fún wa tó fẹ́ yàtọ̀ sí rọ́? Lọ́jọ́ kìíní àná tó lórí burúkú má jẹ́ kó bàjẹ́ tó bú ẹ, mo máa bọ́ta, mo máa gbìjà ẹ̀. Ó wá fẹ́ wá sórí platform yìí, ó tiẹ̀ lè respect ara ẹ̀. Any confession you want to do, do it on your platform. Ó ṣe máa ń ṣe live video, àbó kì í ṣe live video? Ó lè sọ nǹkan tó bá fẹ́ sọ níbẹ̀ ni. Ó wá ní kọ́ máa rope ẹ. Nàìjíríà ni. Ṣé o wà bẹ́ẹ̀ gbà tí Mohbad kú ni? Ṣé o mọ̀ gbà tó pe nọ́ọ̀sì ni? Ṣé o mọ̀ rú abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún ni? Ṣé o mọ̀ gbà tó rush Wùmí lọ, tó rush Mohbad lọ sí hospital àti gbà tó gbé padà wá sílé ni? Ìwọ lórí burúkú ọmọ ọmọ ìran kíran ẹ̀, ó ní jèrè ayé. Àwọn tó rẹ̀ wá síbẹ̀ ẹ máa jọ ṣòfò ni. Kàrímọ́, gbogbo tó ń dùn ẹ̀ nínú máa dìbànújẹ́ fún ẹni. Bọ́mọ aráyé ṣe bọ́ bàtà bànújẹ́ sẹ́nu ọ̀nà fún bàbá Mohbad náà lọ ṣe máa bọ́ bàtà bànújẹ́ sẹ́nu ọ̀nà fún ẹ. Ta ni ò dẹ́ṣẹ̀? Ta ni ò ń ṣẹlẹ́ṣẹ̀? Wọ́n ní kó máa tọrọ dáríjì, oníkọ́fì yẹn lẹ́pọ̀. Mohbad ó máa ẹ̀ tọ́jọ́ Kàrímọ́ máa fi ara rẹ̀, Mohbad máa fi Wùmí rà rẹ̀. Fi bàbá Mohbad ṣe lórí social media. Ìwọ wá sọ yí pé wò ní parọ́ tí o bá ń ṣe ìfẹ́ Ọlọ́run àti àánú tí bàbá Mohbad rí gbà.
Ó yẹ kí màá yẹn, ó yẹ kọ́tà ẹ̀ ti kú. Abo ti gbàgbé bóyá ń sọ̀rọ̀ lórí live video ní Instagram ni. Abo ti gbàgbé bó ṣe yẹ̀yẹ́ bàbá Mohbad ni. Ní tójú ẹ̀ ò tó kárí mọ́, ní tó sí níbẹ̀, ní tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Lẹ́ẹ̀dì kan fọ́ béèrè lọ́wọ́ ẹ̀, ó ní wípé ẹ àwọn tó ń ṣe justice for Mohbad gan, nǹkan tí wò ó mọ̀ wọ́n ti ń sọ. Nígbà tó o mọ̀ pé o mọ̀, kí ló dé tó bọ́ síta tó tàbùkù bàbá Mohbad? Kí ló dé tó ní bàbá Mohbad ló pa ọmọ ẹ̀, tó dẹ̀ mọ́ àbúrò ẹ̀ ló gún ọmọ lọ? Nǹkan tí Kàrímọ́ tí nǹkan tí Wùnmí máa lọ rà tó ti kọ́kọ́ yìn jẹ́ ti ọmọ ọlọ́mọ. Ṣé o ṣe test fún Mohbad ni? Ó wá ní ẹ wọ́n fi dìbọn jàn lórí, wọ́n fi kinní kan jàn lórí, orí ẹ ti burú. Ìwọ lọpọlọ rẹ máa yí tó ò ní mọ tó ṣe mọ́ nínú ayé.
Àṣẹ.
Kàrímọ́, àwọn ọmọ ẹ máa dọmọ ọlọ́mọ. Ìwọ náà, oúnjẹ ọmọ ò ní tọ́ sí ẹ, ó máa korò lẹ́nu ẹbí ewúro làgbà yìí ni. Oúnjẹ ọmọ ò ní tọ́ sí Wùmí, ó máa korò lẹ́nu ẹbí ewúro làgbà yìí ni. Liam tó gbé lọ́wọ́ yẹn ló máa ṣekú pa. Liam tí Wùmí gbé dání ló máa ṣekú pa. Torí gbogbo wa la mọ̀ pé Mohbad òkú ikú ta ikú inú ilé ló kú. Àwọn wo la tọ́kọ̀, àwọn wo la tọ́nà Wùmí nínú ilé? Ẹ̀gún ọmọ ọlọ́mọ ẹ gbé lọ sí hospital the right time. Ẹ tún wá pé nọ́ọ̀sì, nọ́ọ̀sì yóò wọ́n sí nílé, ẹ tún wá dúró de nọ́ọ̀sì. Kàrímọ́, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù ọjọ́ tó máa kú, tó nílé gbapá, tó nílé gbẹ̀sẹ̀. Kò sẹ́ni tó bẹ̀ tó ní pé kò sọ̀rọ̀. Torí gbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú gan, gbogbo ọ̀rọ̀ tó sọ fi dọ̀rọ̀ rú ni. Kò sọ̀rọ̀ tó sọ tó help wa lórí justice for Mohbad. Tó yẹ pé lóòótọ́ lẹ́ justice for Mohbad, nígbà tó gbé ẹ̀bùrú ẹ lọ sí ọ̀dọ̀ Yẹmí Fálànà, ikú tó Mohbad ló yẹ kí Fálànà ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ṣe báwọn lẹ̀ ń gbélé competition. Olórí burúkú onípọ̀mọ́ sẹ́nu ẹ̀ńtà Amẹ́ríkà ògbé tó ń wà lamẹ́ríkà. Ìwọ tẹ́pẹ́ nǹkan tó máa fi rọ́ justice for Mohbad, ó dúró díẹ̀ lẹ́nu ọ̀nà, ò tí ì gbé package ẹni wù kárí mọ́. Nítorí máa fi dín justice for Mohbad, ó ń dúró díẹ̀ lẹ́nu ọ̀nà kó lọ receive package ẹni. Ẹ̀yin olórí burúkú ìrankíran ẹ̀, ó wá ní kó máa bring àwọn èèyàn down. Ẹ leave Lagata, leave mọ̀mí kínní kan yéé bébébé orí àyìn fight ẹni. Ta ló send investigation sí ọ? Ta ló sọ pé kó wọ́n ṣe marriage ní bíbá yìí?
Zainab, please excuse. Please, can somebody drop? I want to bring Mommy Rich Grace up. Mommy Rich Grace.
Ta ló sọ pé kó wọ́n ṣe marriage ní bíbá yìí kó wọ́n bá wa jẹsẹ̀ mọ́?
Let me come down.
Ta ló ní kó wá jẹsẹ̀ mọ́ bíbá yìí? Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ tó fẹ́ sòótọ́? Èmi ò ní ọmọ gbìjọ ọmọ yẹ mi ní ọmọ dúró tọmọ yẹ ọmọ yẹ ẹni lọmọ yẹ. Kí bàbá Mohbad wọ́n wá ní pé má sọ bẹ́ẹ̀ o, bàbá bá sọ̀rọ̀, ó ní I will not say that. Wọ́n tún kọ́ lẹ́sẹ̀ pé lọ sọ́dọ̀ Daddy Freeze kò lọ clear ẹ̀. Ó ní wò lè lọ sọ́dọ̀ Daddy Freeze. Ta ló bí ẹ? Ó máa pàṣẹ ayé ni, wàá parẹ́ máa yé mu wú Karimo àti Wùmí, ẹ máa parẹ́ máa yé. Tí máa ní mo sọ gbogbo ọ̀rọ̀ tó sọ lọ́dọ̀ Daddy Freeze, ẹlòmíì ò ní lè sọ̀rọ̀ bíbá ẹ̀. Ó wá sọ̀rọ̀ nípa kọ́ nìkan. Ṣé kọ́ nìkan ló fi dá justice for Mohbad rú ni? Ṣé kọ́ nìkan ló fi dá justice for Mohbad rú? Ẹ̀yin olórí burúkú, ìran tó yẹ, ìran tí ò yẹ kí ẹ pàdé. Ibo ló ti fẹ́ ṣe pepper dem? Orí platform justice for Mohbad ló ti fẹ́ ṣe pepper dem for àti justice. Ó lè ṣe pepper dem lórí platform ẹni. We don't welcome here. Ó wá yẹn ìtò tó máa ṣe yín náà nìyẹn. Ẹ máa pariwo, ẹ máa pariwo lórí bu. Àwọn wo ló fẹ́ máa sọ̀rọ̀? Tó fẹ́ ṣòfò ni? Ó fẹ́ ṣòfò ni? Wọ́n wá ń bring àwọn tá a ti wà nínú justice for Mohbad for how many months? Pé bóyá òun tẹ.
Ṣoríire. Oníwò ní lórí platform Bukky, ṣé Bukky Jesse ó yìí fight ẹ̀ ní àbò bí ẹ̀ ọmọ abilẹ̀ kan fọ́ bẹ́ẹ̀ ó wù ẹ́ ló wà. Tó bá fẹ́ sọ̀rọ̀, sọ̀rọ̀ bí ọmọ onílàkàì. Oní àgbàlagbà lọ tọ́ ẹ, tágbàlagbà bá tọ́ ẹ wà mọ bá ṣe ń behave. Èmi tí mo bẹ sọ̀rọ̀, àgbàlagbà ló tọ́ mi, mi ìgbé lọ́dọ̀ ya mi. Àgbàlagbà ló tọ́ mi, ọmọdé tọ́ mi, ọkùnrin tọ́ mi. Mo dẹ̀ mọ bẹ́yẹn ṣe máa ń fọ èsì. Wọ́n ní kò béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀. Tí n bá fẹ́ gbàdúrà lára, Ọlọ́run dáríjì mi ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ kọ́kọ́, èyí tí mo ṣẹ̀ bàbà, èyí tí mo fẹnu dá, tí mo fojú dá, tí mo fara dá, Olúwa fàwé ẹ̀ṣẹ̀ mi ya. Má torí ẹ̀ṣẹ̀ mi kò fi dínà ọ̀rẹ́ mi. Ta ni ò ń béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀? Ó wá ní kán fi ìyẹn lẹ́pọ̀ lọ́lọ́run ọba. Ìwọ tọ́lọ́run ọba ti tilẹ̀kùn àánú mọ́, ìwọ tọ́lọ́run ọba ti tilẹ̀kùn àánú mọ́, bó o ṣe ládùúrà gan kò lè gbà. Ó ń ṣe sẹ́yìn ẹ̀ṣẹ̀ ni, nítorí ìṣẹ̀dá Mohbad ò ní forí díẹ̀, ìṣẹ̀dá alọ́ba ò ní forí díẹ̀. Wo lórí burúkú, ọlọ́wọ́ dúdú bí ọwọ́ bọ́ọ̀lì, ó fẹ̀kẹ́ gbẹ̀ngẹ̀tẹ̀ gbẹ̀ngẹ̀tẹ̀ bí kéńgbé. Olórí burúkú, kọ́nsẹ̀sì orí burúkú wo ló ń jọ́jì ẹ̀? Wọ́n tó sì máa ya wèrè tó máa kọ́fẹ́ẹ̀sì lójú ayé ẹ̀. Ṣe báwọn ọmọ nìwọ náà bí kalẹ̀? Ṣé o gbàdúrà kó ṣòwò lórí ọmọ kó má jèrè ọmọ? Ṣé o gbàdúrà kó ṣòwò lórí ọmọ kó tásìkò tó yẹ kó jèrè, káwọn ọmọ náà kó wá fò sọlẹ́kọ̀ọ́ kó kú lójú ẹ̀mí ẹ̀? Gbogbo abiyamọ ló ń gbàdúrà pé má jẹ́ kó ọmọ fi mí lẹ́sàyé. Odidi ọmọ 26 years, láì ṣàìsàn, láì ṣàárẹ̀, ìgbà tó fìdí ìbọjà Mohbad lórí kó máa gbàbẹ̀ kú. Ó wá tásìkò tọmọ yẹn máa tó yẹ kó máa jọrọ wàhálà ẹ̀. Olórí burúkú, àbúrò àbí ìpa bí ọmọ tí ìyá ẹ bí sílé ayé, ó wá ṣekú pọmọ lọ́mọ. Ọlọ́run á gbomijé lójú ẹ̀ Kàrímọ́, Ọlọ́run á gbomijé lójú ẹ̀. Apá ẹlẹ́kùn ọ̀sán alẹ́, apá ẹlẹ́kùn àárọ̀, wàá sunkún òní rẹ̀yìn rẹ̀. Iṣẹ́ ẹ̀ máa dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Ìyá Ìbàdàn ní sùúrù. Ìyá Ìbàdàn ti fàájà o.
Ìyá Ìbàdàn, thank you. Lọ́mú mi, lọ́mú mi. Mo mọ̀ pé mo ti èmi gan ti ṣẹ̀ mo ṣe wà and I'm ready because àwọn èèyàn wà tán fẹ́ nà mí, I know, but ẹ má bínú, mo máa bẹ̀ yín ni.
Ẹ wá o. Ẹ wá o, ẹ wá. Ẹ̀yin gan lèmi gan wá fún. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ̀yin mú wá fún. Ẹ̀yin tí ẹ lọ gẹṣin dóyàn mọ́lé, wọ́n wá dóyin mọ́lé. Ẹ wo bí ọmọ yẹn ṣe bẹ́ẹ̀ ṣe fún ọmọ yẹn láàyè níbẹ̀ yẹn, ẹ dẹ̀ fún ní chance. Mo dẹ̀ ń send request sí yín bóyá bẹ̀rẹ̀ báyìí, ẹ gbé mi. Ah! Kí ló dé ṣólógo lo ṣẹ́ wá fún yín ní mọ́mí kọfí? Ẹ dẹ̀ fún ní chances, ó dẹ̀ ń control yín bẹ̀ yẹn, ó dẹ̀ ń
Gbomijé lójú mi lọ́sẹ̀ Kàrímọ́, Ọlọ́run á gbomijé lójú ẹ̀.
Ẹ jọ, mo fẹ́ gbé Westo.
Ọlọ́run á gbomijé lójú ẹ̀, ò ní jèrè.
Ah,
Èmi tí mo ti rí ìlú lórí ọ̀rọ̀ Mohbad, ò ní ṣoríire.
Madam Comfort, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kí n máa lọ.
Ẹ jọ, mo fẹ́ gbé Westo wọlé padà.
Madam Comfy, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ kí n tó bọ́lẹ̀.
Yes ma. Ẹ jọ, ẹni ẹ jọ, ẹ kì í. Ẹ máa sọ̀rọ̀ mà.
Ok.
Kem.
Mo kí gbogbo ilé.
Ẹ ṣẹ̀ wá o, ẹ ṣẹ̀ wá o.
Mo kí gbogbo ilé pátápátá. Mo kí gbogbo ilé pátápátá. Mo ń láti fi kíkí yẹn bẹ̀rẹ̀ so that a lè jẹ́ kí spirit mi wálẹ̀. Mo ń béèrè, mo ń sọ bí mo ṣe jókòó yìí pé, ah, why am I a Christian now? Question tí mò ń béèrè lọ́wọ́ ara mi nìyẹn. Everybody on the platform ni mo kí pátápátá. Why do I have a little bit of Christ in me? Nítorí kékeré Kristi nínú ènìyàn kò ṣeé fọ̀bẹ bù. Bá ṣe ju Zainab lọ. As God
And his spirit. N bá ṣe ju vengeance lọ, n bá ṣe ju istok lọ, but that small small Christ, mi ò sọ pé mo pé o, because mo ń bẹ Ọlọ́run wípé Olúwa fi àánú ẹ gbà mí wípé nígbà tí ayé ìbá máa kọjá, nítorí mi ò rí ìgbà kankan nínú ìrìn àjò ayé tí mo lè máa nawọ́ pé, ah, ayé yìí ló dùn bẹ́ẹ̀. So I am doing everything as much as can be made possible to have myself guarded that I can end my journey in Christ. Ó wá lè jẹ́ wákàtí tí mò ń bínú yẹn, wá ní Jésù ó fọn èpè kí wá ní wíwá ayé mi reason tí mo, but I wish I don't have that little Christ in me today. Mo ti ń type àwọn kankan tó jẹ́ wípé tó bá dúró. Number one ni wípé báwo ni Kàrímọ́ ṣe dé ibi báyìí? Báwo ló ṣe wá platform mi? Because I just came ni mo wá gbọ́, mo bá ọmọ mi tó ń sọ̀rọ̀ lọ́wọ́. I will call him my son because tí nǹkan bá ti dá láyé, gbogbo èèyàn ló máa ń darí sí wípé nǹkan tó dáa ni. Ọlọ́run á jẹ́ kí gbogbo nǹkan wa ó máa dáa. I met Akànní talking. N tó bá fi wá lè jẹ́ kí istok lè fi bínú bá yẹn, á jẹ́ pé ojú òpó ti dàrú ni. Mi ò mo tún bá somebody else that's Yetunde, the same thing, vengeance, everybody. My question is, how did Karimo get here? Ó wá yẹ kí nǹkan kan wà tó yẹ, because mo ń wò ó pé, well, this is Comfy's platform. Number one, ẹ wèrò níbí, at least guest wa ó ti wọ 1,000, like ti wọ 127. Báwo wá ní FYP ṣe máa jẹ́? Á jẹ́ pé nǹkan kan wà. Aside from that, the truth of the matter is this, wípé a wà sensitive ni. Ọ̀túnla ni corona. Wọ́n á ní àwọn tó kù, the remnant, wọ́n á ní ẹ jẹ́ káwọn ó dà wọ́n lédè rú. Gbogbo ibi náà ti dé. Ẹ̀yin ò tí ì gbọ́ tẹ́ni ọmọ ológo bó ṣe ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Ẹ ò mọ̀ pé ń ba àwọn èèyàn ni. Ẹ rò pé Adénìkẹ́ kẹ́ ṣàdédé ṣubú, ẹ̀fún fún ni, èdè ń dì. Kí gbogbo àwọn tó dúró kí wọ́n dúró re, kí dà wọ́n má bàa fà wọ́n lulẹ̀. Mohbad came láti wá gbé ọ̀pọ̀ ṣubú, láti wá gbé ọ̀pọ̀ dìde ni. I said it before lọ́dọ̀ mọ́mi Jókèm níjọ́ kan. So kẹ́ni tó dúró kó dúró re, kó má bàa tọwọ́ ọ̀dà ṣubú. Spirit Mohbad ti bu, ó gbóná jù. Bí Jésù bó ṣe jà fita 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 fita, òun ló ṣe fi dáa kí ẹni tó dúró kó wà ní ìmùye. Kí ni Kàrímọ́ gbà débí? Kí ló wá ṣe? Lọ mo ti ẹ padà sí ìdí fídíò kan tí mo ṣe 4th of December 2023. Nínú fídíò yẹn, please go back to it. That's why I don't like live stream, torí èmi ò mọ bó ṣe ń ṣe screen máa lọ kó pamọ́ síbì kan. I do more of video. Nínú fídíò yẹn, babaláwo wọn lọ́jọ́ tí Mohbad ti ké jáde ló ti sọ fún wọn pé ẹ ti ṣìṣe, àṣírí gbogbo yín ló máa tú. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni káwọn ó ṣe. Ó ní kò sí ṣíṣe, tẹ́ ẹ pa yìí, gbogbo àṣírí yín ló máa tú, gbogbo yín pátápátá tí ọwọ́ yín mú à ń bẹ̀ ẹ gbọ́ sí ni. Ó sọ fún wọn bẹ́ẹ̀ ní gbogbo bí wọ́n ti lọ béèrè ní tí wọ́n bá bọ̀ nìyẹn. The only thing tó wá sọ ni wípé kí làwọn máa ṣe? Wọ́n ní àwọn á dà bí ọgbọ́n, ẹni tó máa dúró bí agbẹnusọ, wọ́n ní pé àwọn ò ní jẹ́ káàrin òun ogun.
Ìjọ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ fún mi lórin, orin bí orin kìíní ọpẹ́, ẹ fún mi lórin.
Ẹ jọ, ẹ bá mi mute Westo, let me finish what I'm saying. So now, wọ́n gbé bàbá Mohbad kọ́kọ́ bí ẹni èérí pẹ̀lú ẹ̀ náà. Ọlọ́run dẹ̀ sì gbé àwa kan dìde ká dúró tì ó wá kú gẹ̀ẹ́rẹ̀ ká wọnú ògo. Abẹ́ ẹ̀gbọ́n, nígbà tí Múyìwá kọrin ni lórí platform Latisne wípé àwọn dúpẹ́, àbí kí ló ní yẹn, ẹ̀yin tẹ́ wà láìpẹ́, wípé we have done second autopsy, we are expecting. Wọ́n mọ̀ pé idà ti ń súnmọ́ àwọn, wọ́n wá wábi tó máa sọ ẹrù kalẹ̀ sí. Ṣé ọ̀dọ̀ wa ló yẹ kó jẹ́ kù? Àwa tó kù á pọ̀ mọ́, but we will stand to the end. A máa dúró dé òpin. Àwa tó kù, a máa dúró dé òpin ni.
That Karimo came here and began to dictate according to what everybody has said. We are nearer the result o than can be imagined. Wọ́n tún rán jáde ni wípé kó lè wá ṣe kíni, kó tún wá dá rúdurùdu lẹ̀, ká máa hate on Comfy, ká máa hate on Lagata. Lagata, mo lè ṣaláì má sọ ti dá mi lójú wípé because, I mean, láti ilẹ̀ ó ẹ lọ fura, ẹ lọ fura, kò wá yẹ ká máa pèèyàn lọ́mọ olè kó máa gbẹ́ran ọmọ ẹran jó. Whatever your intention, you would have done that on your own platform. Ká kúkú máa subscribe sí pé okay, that is what you have been known for. Whatever, kò sí nǹkan rẹ̀ kan tí Kàrímọ́ fẹ́ ṣe fún wa nínú ìrìn àjò yìí, nítorí inú ìmùlẹ̀ ni wọ́n wà, inú ìmùlẹ̀ ni wọ́n ti mọ ohun tó máa ṣe wọ́n. She is only just around to come and unsettle us and the peace. Ẹ̀yin ẹ wo oore irú àwọn nǹkan tó ti máa dálẹ̀ lọ́sàn-án yìí nínú ayé gbogbo àwọn èèyàn. Ẹni tó ti sunkún ti sunkún, ẹni tó ti fi ṣẹlẹ̀ ó ní tí mò ń ṣe. Suddenly when it come, ó ní tóníkàlùkù ti máa gbọ̀n, tó máa vibrate, tóníkàlùkù máa pariwo. They just want to upset us so that we will not be gathered together. Níwọ̀nba kékeré wa tó kù àpọ̀ mọ́ àwọn tó ti lọ ti lọ. They are regretting it, but wọn ò mọ bọ́n ṣe máa padà wá. Ó wá ku àwa wá ní ẹ lọ tú wọn ká wípé àjà wọn fẹ́ okay, because kò sí àmàmà tí ò bá jẹ́ wípé a mọ̀ wípé there is a motive, àti màmá fojú burúkú wo TikTok Comfy, àti máa kà wípé anti justice ni tó fi lè gbé Kàrímọ́ wá. We will not look at you like that. We are one because they know that you are the one that is pressuring you and Bukky Jesse. You will come with videos, you will come with everything. Ó wá kú gẹ̀rẹ́ gẹ̀rẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Karimo cannot say anything down. Kò tí ì mọ́ lọ́rùn ni, kò ní sọ nǹkan kan. Ẹni tó rí nínú ìran, ó ní pé wọ́n dúró ní staircase. That person has sent that a long time. Let me tell you today, Wùmí wà nísàlẹ̀, Kàrímọ́ wà lókè. Kàrímọ́ ló ń tú jáde. They know what they are doing. Gbogbo nǹkan tí wọ́n ṣe pátá ní Kàrímọ́ mọ̀ ń pa ẹ̀. Wọn ò dẹ̀ déédéé ṣe láì kò sí ìmùlẹ̀. Wọ́n ń lọ ni o. Ẹ jẹ́ kí wọ́n máa lọ, kò sí. Ẹ jẹ́ kí wọ́n máa lọ. Ìrìn àjò ọlá ló yẹ kí gbogbo wọn máa sọ, ká máa gbàdúrà bí Ọlọ́run ṣe máa ṣàṣeyọrí ẹ̀. Ìrìn àjò ọ̀túnla, bá a ṣe máa ṣe tí ó fi máa jẹ́ pé àti ẹ̀ máa ní relief díẹ̀, relief díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tún ṣẹlẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tún ṣẹlẹ̀ mọ́. Please, any one of us that are remaining, Kàrímọ́ kẹ̀, Kàrímọ́, tó bá jẹ́ pé bàbá Mohbad ti kú, Kàrímọ́ ló pa. Ń tán fẹ́ nìyẹn. They want to kill her, I mean kill him, kọ́ má bàa ríbi lọ. Ṣebí ẹ gbọ́ nígbà tí Honourable York tó ń analyse ẹ̀ ní between 13th and 16th, I mean and 19 or whatever, kan tó gbé Mohbad jáde. Ìrìn tí Kàrímọ́ rìn ò kì í ṣe kékeré. Kàrímọ́ mọ tó ń ṣe, Kàrímọ́ mọ tó ń ṣe. Mohbad wọlé on the 13, on the 16 wọ́n ti dé ọ̀dọ̀ ìyá Mohbad, on the kinní kan wọ́n ti dé ọ̀dọ̀ Fẹ́mi Fálànà, on the whatever, between September yẹn wọ́n ti dé embassy, wọ́n ti dé gbogbo ẹ̀. And you think she doesn't know? Ó mọ tó ń ṣe o. Ẹ jẹ́ kí Kàrímọ́ jẹ ìyá ẹ̀ kó pẹ̀lú àwọn tí Bíbélì sọ wípé wọ́n ń run ní àgbálá ayé. Ẹ̀yin tó wá ń bá èmi ò mọ̀ o. Ọ̀la ni family court, ọ̀túnla ni coroner inquest. Wọ́n rán ni wípé ká lè máa fojú aburú o, ó a lè fojú wí àwọn tó kù. Ìdà ò ní run wá, àárín wo ò ní dàrú, àdẹ̀ ní ṣubú. Thank you so much. I don't want to say more than that. Mo nítorí tí bá dúró títí ìlú tó bá gbé mi wọ̀, a máa rán gbogbo òkú ṣe.
Àwa tòǹdó nìyẹn, àwa tòǹdó nìyẹn. Ah, Ìkàrímọ́, irọ́ ni o, irọ́ ni o, irọ́ ni o. Ìkàrímọ́, gbàgbé ẹ o, Comfy is comfy o. Ẹ gbàgbé ẹ o, me no, I no dey play o, Comfy no dey play o. Tabari tí mo calm down. Mummy Rich Grace, tabari tí mo calm down. Ìgẹ́ta sí bí o, ó ní bó ṣe jẹ́ o. Ẹ má worry, ẹ̀yin ẹ má. Everybody, please calm down. Comfy is comfy o. Please, comfy is comfy. Àtàwọn tó ń yín mú, àtàwọn tó ń ṣe, comfy is comfy. Ṣó ti yé yín? Mo stand gidigba ní èmi. Ẹnì kan ń gbódó òun lọ̀rọ̀ mi.
Mummy Comfy, mo fẹ́ bọ́lẹ̀. Thank you so much, everybody.
I know every platform has just like our own little platform. So if I have disobeyed any rules of this platform, I'm very sorry. But for everything tí mo sọ concerning Karimo, I'm not taking it back. It stands still. But if I have come against any rules and regulation of this platform, ẹ má bínú. Thank you so much. I yield my mic. Thank you.
Ẹ jọ̀ọ́, èmi náà fẹ́ máa bọ́mọ mi lọ torí ọmọ mo wáyé o. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo lé o. God bless you. Thank you. I go as I am going, as also Akànní is going. Thank you so much.
Thank you so much. Come on, fine. Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you, Talk. Thank you, Mommy Rich Grace. Thank you so much, everybody. We are who we are. So we are not shaking. We are not backing down. We are not backing down. Comfy is not backing down. Ẹ gbàgbé, ẹ gbàgbé ẹ̀. Tí mo bá gbé, èmi ni mo mọ nǹkan tí mò ń ṣe. Òun gangan mọ̀. Gbogbo àwọn tó ràn tẹ́ pé lóòótọ́ wọ́n ràn wá ni àwọn tó rán wá, dem know say bí mo ṣe calm down yẹn, no be say wọ́n ní yíyọ ẹkùn, wọ́n ní tojokọ́ tojokọ́. Èmi ni mo ó dẹ̀ yé mummy Jokem náà. Èmi àti mummy Jokem, we are in the same spirit. Thank you so much, everybody. Ẹ ó yẹ kẹ́ máa correct mi gbàgbós. Mummy Nick Aniki, àwọn ti bínú bínú, wọ́n ti bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, please, ẹ má bínú sí mi. Ṣẹ gbọ́? Westo, ẹ bá wa sọ̀rọ̀, ṣé wà ń bẹ̀ àbí olórí ẹbí? Olórí ẹbí, ṣe ti sọ̀rọ̀ ni? Barrister Láyídé, you've not spoken o.
Yeah, I don't know if Westo want to go. Let my
Okay.
Okay, Westo.
All right. Good day, everyone. Let me go. Let me just say this briefly.
You're welcome,
I will not want anyone to take offense like Westo just come up, just talking, not even greeting to anyone. It's not even. The thing is that I am going to do all the needful. Like, there is not going to be any stone that so no stone will be left unturned. I will do the right thing at the appropriate time. But something just brought me up here. But that notwithstanding, I will still have to say thank you to everyone who have been keeping the cause of justice intact. Atẹ́gùn ti fẹ́, ìjì ti jà, àrá ti sán, but to the glory of God, kò gbé wa lọ. So I will just want to use this opportunity to say thank you all. God bless you all. I appreciate you all. On my platform, I'm going to do the needful and I'll be coming out between now and tomorrow.
Wow.
So let's just keep that so that people will not think Westo is not even greeting us. What kind of Westo is this? Does Westo even have sense again? Westo is still intact. I remain myself, like I said. I'll give you my slogan before I drop, but let me quickly contribute to this part of Karimo because when Auntie Karimo was up here, he tried to tell her to unblock me, which she promised to do. I'm still expecting her to unblock me. But there's one thing I want us to quickly understand about what she has come to do or what she's probably trying to do. It's obvious. And we do not just mix it up. Auntie Karimo has only come to come and do what I will regard as, I won't call it damage control, but I will regard it as, ẹ mọ̀, ẹ jẹ́ kí n sọ báyìí. When one life is in danger, you don't think of anyone but oneself. In the other way, in the wrong English, they will say, when your life is in danger, you don't think of anybody but yourself. You see, that is what Auntie Karimo is doing. There are a lot of dangers. Auntie Karimo fẹ́ yọra wọn pé èmi ò tẹ́lẹ̀.
Auntie, don't put auntie there, please. I'm sorry. Don't put auntie. Her name is Karimo.
Don't worry, ọmọ Yorùbá ni mí now.
Èwo ni aunty? No, ọmọ Yorùbá wo nìyẹn? No, Karimo is Karimo. Karimo is Karimo.
Karimo is Karimo jàre.
People don't understand what these people are trying to do.
Even when I put Auntie Karimo, it's obvious that one can be able to read between the lines. One can be sarcastic either.
Pẹ̀lú Correct.
But the truth is, okay, for the sake of this conversation, Auntie Karimo has come to say that ìgbà ìmọ̀ tí mi ò mọ̀, when I did not know, I was trying to do that of the family, like to play the family's back, to be of a good family member.
People don't understand. We need to pamper her to see the truth from her, to speak the truth. You understand?
But when I now realize that it is not the way I think, so I need to revert and I need to reverse myself. Like all I've done, indirectly, she's telling us that she has made a lot of mistakes. But one thing that she has failed to add up is the fact that now that I have seen the light, now that I'm now realizing that there are a lot of discrepancies and a lot of things that are not clear, she would have probably come to say, "Ah, so sorry, I didn't know it's as deep as this." And those parts that concern her, the part of her sending some drug, the part of her trying to be the one advising Wunmi not to leave the family, the part of her trying to say she knows everything about what is going on, the part of her trying to say Mohbad is losing memory and so on. She would have probably come to explain why she has used all that, probably to want to deceive us or to convince us, and it will still be the same way to say she's sorry and she needs justice. This one, she just wants to say, "Èmi àti Wunmi a ti jà together again, don't add me up to a matter, don't game again." It's not going to work. Auntie Karimo, if you can hear, you should understand this part. That now we all understand that things are not sopping up between both of you. Notwithstanding, fine. You have made a mistake by trying to want to defend her, by trying to want to make her to go to America, to save her, to do this, to do that. You are doing all that because you don't know how deep it is, because you said it yourself that social media people know a lot, even more than the family. That's the fact. Because they will go into research, they will do a lot of findings, and they will come out with a fact. That is happening already. Don't just say now you realize and you don't want to be part. You can come out to say now you realize and you want to be part of getting like a part, just told a part to bring about justice. It will be so simple. If the only one thing you would do for us, if you cannot do everything, the only one thing you do for us, Auntie Karimo, is to compel Wunmi to clear that part of DNA, to do that DNA, to say, "Wunmi, má bà orúkọ ẹbí wa jẹ́, do this DNA and leave this part. Every other part I'm not interested." It's okay because orò tó gbéyàwó àáfà, I used to say this all the time, ó ti gbórúkọ àáfà mọ́. Your family name is involved. Forget about the fact that bàbá kọ́kọ́, ìyá ló pa yín pọ̀, bàbá pa yín pọ̀. One way or the other, there is this same DNA between you and Wunmi. The DNA is that DNA of your mother, the mother side, I mean. You have the same womb, the same egg. Ló somehow, somehow, ló bring about the two of you through your mother side. In a way, it is a stain to you. That stain needs to be cleared. Do that part for us. We don't want everything from you. You cannot even give us everything. It's not even possible. But if that part is where you are going to remain, let us know, Sister Wunmi. Sorry, Karimo. And to all the panelists, all commenters, all great hosts, everyone that is working to get justice. Ẹ má jẹ́ kí a wò pé ẹ Karimo should not be entertained, Karimo should not be allowed. No. As long as she will be coming up to come and give us some information, even if she's coming to lie to us, we are not daft. We can detect lies. Mommy Jokem was able to do a lot. She was able to detect a lot. The same way a lot of people will be detecting a lot. If they are not saying anything, they are not talking, you will not even know if they are trying to lie or if they want to lie. You will not even know. But when they come up, they will say the truth and they will lie. There are three things that cannot lie. In comment, ò lè parọ́. Your voice, tó bá parọ́, your body language will not lie. If your body language is lying, definitely your don't máa ń pè kí ni ẹni pulse, pulse in communication. Your pulse will not lie because the way at which you be digging out, splitting out your words will definitely mean that is either you are trying to play a catch-up game or you are saying the truth. So from day one tí Aunty Karimo ti jáde, it was not easy to detect that she was lying from her voice, but the pulse was saying that she's lying. Now, everything today is now telling us that the reason why her pulse was like that initially is because she was trying to defend Wunmi, trying to say, ẹbí kan náà ni wá, kójú má ti ẹbí. Now, ojú ti ti ẹbí because ẹbí gan ò support justice. And you that you are now seeing the light, please tell her. If you cannot tell her, join those who are telling her to clear that part so that things Can come back to normal for that family where you belong, sister, and for the family of Aloba, that is family of Mohbad. Things can come back to normal because this thing is affect ara ọ̀rọ̀ okùn ara ọ̀rẹ́ di ara ọ̀rọ̀ family ọ̀dọ́ yín, ara ọ̀rọ̀ family àwọn bàbá Mohbad náà ni. It will continue like that and it will continue to cause trauma and a lot of emotional disorder. If you want things to be normal, we have realized that you are now realizing your mistake. We are getting your message. You are passing it to us. We are accepting it. Now come back to join to say that was in the days when you were not in, seeing the light. You don't know what happened then. It's normal. Àbúrò mi náà fẹ́ pa, àbúrò mi náà descend lé lórí, àbúrò mi náà pè ní apààyàn, mi nígbà. But now o ti rí wípé àbúrò ẹ gan kò help matter. Ẹ jọ̀ọ́, kò lè tó bá yẹn. Ẹ pa àbúrò yín pé à ó ti jẹ́ kí n sọ̀rọ̀ sọ, ó ti jẹ́ kí n ṣìwà wo. Mi mọ̀ pé nǹkan tí wọn náà ṣe tó báyìí o, wá lọ clear kíni, wá lọ clear ra o. Kò ń ṣe pé ẹ máa sọ pé I don't want to, I don't. You have to. You were part of those who were in Mohbad's life. You were once in Mohbad's life. You told us a lot about Mohbad. Ẹ ti sọ lónìí níbí báyìí, you said it today that Mohbad used to call you to say, "Ah, you don't talk to me, sister." You used to talk to Mohbad. You used to send things to him. You are his friend. Sorry, of course, you are his friend. You said it yourself. We didn't put it in your mouth. So with all this, now that you realize, it's easy to forgive. We have even forgiven you. But come and join. Don't say you don't want to or you are not part of. It's not possible. Sister Karimo, it's not possible. You are part of it. You have to clear it. It's a simple thing. Nobody will kill you for that. The worst thing you can do is to want to support somebody, and at the end of the day, you now come to say, "Ah, I made a mistake by trying to support that person. I didn't know the person I want to support does not deserve it." You have passed that message to us. We have agreed to that. We have accepted that already. So going forward, come out to tell us things you were trying to cover, why you were trying to just let this girl escape, why you were trying to call on people all over the world to want to say they want to kill your sister, and now even the same thing you said we were doing to your sister, you are not doing it back to your sister. You said we are calling her out. You are also calling her out now. You said we are trying to say things that is not correct about her. Now you are also saying things that is not correct about her. And if you are correct about her, come out. Sister Karimo is simple. It's not hard. It's a simple thing. That is that part. So I will say again, ṣe rí ọ̀rọ̀ justice yóò le o. Ẹbí yẹn ló mú un le. And lára àwọn tí ó mú un le náà, I will still mention back to say, Mr. Sister Karimo, ẹ̀yin lẹ fa tó pọ̀ jù láti lẹ̀. Since day one, ẹ̀yin lẹ kọ́kọ́ jáde síta, lẹ kọ́kọ́ lọ sórí àwọn platforms tẹ náà parọ́, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Ẹ̀yin lẹ jáde tẹ ní Mohbad ó máa ń kó infection ràn Wùnmí. It's not now you will say that the internet does not forget. We can play all these things back to you. Ẹ̀yin lẹ sọ pé Mohbad kò kí ń ṣe ọkọ gidi, Wùnmí ti fẹ́ lọ. You are the one that is telling Wunmi not to leave him. Don't now come to appear as if you are not in that family or you are not part of it. You are part of so many things. There are times you send drugs to Wunmi to use for the infection that she's getting from Mohbad. There are times you send drug to give Mohbad that will make her sleep. I remember there was this SOS drug, SOS thing that was mentioned in court. Adura even said it. And it was linked to you that you supplied them all these things. So why is it now that you are saying you are now realizing yourself, you have said this and that, that is, you trailer ti gbàrin ẹ̀yìn àti Wunmi kọjá, you now trying to say you are no longer part of it. Fine, you may not be part of those defending or trying to block Wunmi or trying to say Wunmi cannot attend to some things. But you are part before, but now that you realize you don't want to be part again, then you should, in a way, say things that will bring about this justice. It's not as if that those who are calling for justice doesn't know what to do. Just that only God knows who and who are those people that are using the almighty power from somewhere we will know, some authority where we are still trying to unravel, to unbundle. Those who are using the power just to be preventing this lady, this girl, and it cannot last. It's just a psychophancy. It cannot last the test of time. So on this, I would just say that let us not discourage having her.
Let us not discourage her from coming to say one or two things, because even from what she said today, it's still obvious that she's part of that family, she's part of the process. She has contribution in all of this. And if we are not bringing her up, we won't know all this. A lè gbé inú mọ kinní kan ìgbín o. A lè tóyún mọ kinní kan karahun ìgbín, mi mọ Yorùbá yẹn sọ o. But we still need to bring her up to ask her question, to make her talk, so that she will know that we are not just calling her to come and say one or two. So that I will stop for now. And I will appreciate you, especially Sister Comfort, because I think for over how many months ago that I've not talked on the internet, I only go about trying to put comments around. And today I'm hearing my voice, trying to gather myself together. I did that on Brother Latif's platform earlier, and I will still try as much as possible to go to few other platforms too, to appreciate the fact that they are upholding the justice and they are not allowing the cause of justice to die. Thank you. God bless you. I really appreciate.
Thank you so much. Thank you so much, Westo, for that wonderful submission.
We love you, Westo.
Thank you so much.
We love you so much.
Going to be no retreat, no surrender.
We love you.
For those who have missed my voice, so that you can know that
We love you and we miss you a lot.
Yes, sir.
Westo is not clone. So you can know it is not a clone Westo. I used to tell you, I am Westo Adekunle Adejumo Ọlálékan Abíọ́dún Àdìsá Ọ̀kanláwọn. Gúdúgúdú kan gúdú àrá kan gúdú ọkùnrin ogun nínú àwọn Bàbá ìmọ̀ sàfàrí sáré sáré. Only sunshine. In fact, no retreat, no surrender. Let's meet between now and tomorrow evening. I'm going to come on my pay. But till then, I love you. Thank you. God bless you.
Thank you so much, Westo. Thank you so much. Welcome, welcome, welcome back. Barrister Olaide, are you there?
Yeah.
Barrister Olaide, okay, welcome.
Yeah, I have a few things to say. Thank you so much, Tutor Comfy, and everyone on the panel. People have said what I want to say, but again, I need to let Karimo know that we have not forgotten. And as I said, public opinion is still on Baba that he quickly buried Mohbad. And she was the one that made that opinion known to the world that she was begging this man for 8 hours. And recall when Baba spoke on Bukky Jesse for the first time around November, I think, Baba said, "Mi ò tí bá yálà yá ẹ̀ sọ̀rọ̀ rí." I'm quoting Baba Mohbad. "Mi ò mọ yálà yá ẹ̀ rí, mi ò rí rí." When that man said that, Karimo lè sọ fún mi pé òun ò gbọ́n padà bá yẹn sọ bẹ́ẹ̀. What was the action when that man said that? Bàbá ní mi ò mọ yálà yá ẹ̀ rí sẹ́. Karimo dẹ̀ ń gbọ́n wọn mọ yálà yá ẹ̀ rí. Joseph Adara does not know you. You are apologizing, you are apologizing for yourself. Nobody, we are not accepting your apology until you go to social media, X, Twitter, Instagram, and tell the world you never spoke to that man. And he didn't know anything about because I was in the comment section when she was talking about, she was talking to someone, come a bury Mohbad. My question would have been to her, because if I ask her a question, 1 second, no matter drop me. Because we look at time, time, we come out time on all these things. Baba said he got there by 9 p.m. Around 12 midnight, they were already in the police station when they wanted to get police report. At 11:54 p.m. Nigerian time, this lady was already typing. She already posted her first Instagram post at about 11:54 p.m. Karimo tó bá ń gbọ́ bèèlọ́ àbúrò ẹ̀, her first post, time ló posted. She posted 11:54 p.m. And you are now saying you were calling them back to back, not to bury. When at that point in time that you claim you were calling, Baba was in police station demanding for police report. We are not dumb, man. Come on. I want deep the time and evidences that are in public space. And you need to go back and tell your sister that ìgbà wo ló post the first ever post on Instagram on the 12th of September. She did that post 11:54 p.m. Nigerian time. It's in public. Kò ẹ lè erase it. So now you now go back and tell your Daddy Freeze, tell him, wàá ṣe paid post ni, paid post. You need to go Facebook Live, X Live, that you never spoke to that man, and the man never tried to bury that boy that day. Without that, no, forgive me, I don't know what Westo was talking about. And Westo Joel or all those I don't get it. Cannot mate peace. So all these, she's not forgiving. I can never. Because the thing that we are doing, we are trying to correct the nonsense narrative about Joseph Aloba, against Joseph Aloba. I will not take it. I won't take it. We all know you come for him, I come for you. I won't forgive you. Mr. Yoruba forgive it, but me, I won't. Because the things that we are doing damage, there's people who say you call it damage control. It's not damage control. We are correcting the right narrative about what happened on the 12th. What happened on the 12th is very key to people trying to nail that man.
It was too much.
The police never said anything that happened on the 11th. They only said 12th. And that 12th is why we are here today. She needs to come clean. She's not clean. It's not a must for her to come to TikTok host. No, you can go to the place you went to go and count your face interview. You can go there and do whatever you want to do. You said we were already discussing what might have killed Mohbad. Thank you so much. Yeah, because we are not dumb. And tell your sister, DNA is a must. We are having DNA hearing tomorrow. Ó máa ṣe DNA yẹn, and we are not burying Mohbad. No DNA, no burial. We are standing on this. I won't be gagged. I won't be cajoled with social media frenzy. You know when you're calling Josie Josie on Instagram, tó ń pe orúkọ Westo àti Arifa, you were calling their names, and I see no reason why Westo is doing this. Honestly, you were started calling Westo and Arifa, and they were later, one of them was later arrested. I could have said you were the one that arrested them because you were calling their name on Instagram. What are we talking about here? So please, you're not forgiven. I take that back from Westo. Nobody will forgive you because now will fight for that. It's not possible. You're not forgiven here. On this TikTok, you're not. As far as I'm concerned, we will never forgive you for the damage you did on Joseph Aloba. Because there are still some people within our own camp to say nonsense about this man. You are still trying to manage what your sister's team are doing, and our own people are trying to attack this same man again and asking some ridiculous. There's one stupid woman writing nonsense question about Mohbad 3 days ago on her page. Are you mad? You won't take it. And thank you so much, my ordinary Senator Istok, for what you did. There's no need to apologize or anything. You did the right thing, and I stand with you. I stand with anybody. And with anyone that is standing with Joseph Aloba, you're my friend, you're my party. We are cool. If you know you are digressing, I leave it behind. You are not on the moving train. Bàbá wa ń tó parọ́ mọ́ in-law ẹ̀, and you are saying you are not interested in justice anymore. There's no point to be having a conversation with anybody. If the man is saying he's still seeking for justice, and you are saying, God forgive you, kini kan, kini kan. You are not looking for justice anymore. We are not on the same page. We are not on the same page. Go to the neutral people. Go and be having life with them. That's what we are standing for. No justice, no peace, no DNA, no burial. We are awaiting our autopsy results. I'm going to get the results. It's going to be a shocker, definitely. We are going to go deeper, deeper autopsy. And we are going to know what came about. Not the nonsense the Lagos State government gives to us. No justice, no peace. No DNA, no burial. DNA is sacrosanct. DNA could be a motive to the crime Mohbad. Thank you so much, Comfy. We love you. Thank you.
Thank you, Mr. Lane. Before the next speaker, quickly, before the next speaker, Auntie Karimo, ẹ má ṣì mí gbọ́ o, don't get me wrong o. We are not forgiving you until we get justice o. The forgiveness we can only forgive you is if you wish to join the people calling for justice, not the one defending the undefendable. So please, no forgiveness until we get justice. And Auntie Karimo,
Please, I want to bring some set of people up.
ọmọ Yorùbá
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ Madam Comfy, ẹ má gbé Kàrímọ́ sókè mọ́. Mo rí comment section tó ní kẹgbọ́n sókè. Ẹ má gbé sókè mọ́.
Please, I want to bring some people up. Okay. I want to bring some
If she wants to come, let her come so that she can clear herself.
Ẹ jẹ́ sáré sọ West to welcome back. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbò ìṣọ́ àti ààbò lórí ẹ̀.
Thank you. No problem.
Moving forward, please be watchful And be careful, extra careful with people you associate with.
Let her come.
I know.
That is ọ̀rọ̀ àgbà ni mo sọ fún ẹ̀yẹn, mi ní fọ́ jù bẹ́ẹ̀ lọ mọ́.
I know, I understand. Loud and clear. God bless you, man. Thank you.
So I'm happy you are back.
All
Then Prime Boy.
Yes, and name. We'll talk better. God bless you. Let's go. Bye for now.
Prime Boy wà ń bí báyìí. Prime Boy.
Ah, ọmọ oró, ọmọ líle.
Mo fẹ́ bi ẹ́ ní question concerning the nurse. Will you be able to answer me?
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, dúró ná, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ dúró ná, ẹ jọ̀ọ́. Please, I need to say something. Mommy Kofi, honestly, I love you so much. Disappointed at you today.
Why?
I must register my mind and my voice. I never expected this from you, ma. I must. You be woto woto person now. Who is Karimo that you bringing us down as if you bringing children down?
No, people should not think about that.
No, now it's very very wrong.
Don't think it like that. We are trying to We are trying to
Karimo is controlling you. Ma, sorry, let me
No, no,
We are trying to
just finish my let me just I will drop now.
She's not controlling me.
If you don't allow me to talk, I will drop.
I know, don't drop.
You dropped me twice
She's sorry, sir.
because Karimo commanded you to drop me and you dropped me twice.
Karimo is a criminal.
Westo was here, is here, and yes, was here, and he's still here now. I believe he can attest to this. Westo also was drawn for what? If you even drop me, no problem. But these are some people that they put in their best in this justice.
We are trying to see hear the truth from her.
No, Westo is network jogging.
Ma, please let me just finish. Let me just finish. And you muted the comment section again because these are the comment section that will help you. You know, by the time they start typing, when you are making errors, they will start typing. It will help you. It is your platform. Don't allow anybody to bring your platform down. You muted the ṣé oògùn yẹn ṣe bó ṣe wá ṣiṣẹ́ nìyẹn ni? Ah, you muted where we help you again to regain your strength. You muted them again. Uh-uh. And everybody they brought on platform, they were just there romancing her. May I meet Lagata on, oh, he's even here, thank God. Lagata was busy romancing. Ah, ah. Say, we go talk now, we go talk now. Eh? Oh, no, no, no. This is a very big disappointment, honestly. Big one. We will talk now. Romancing criminal.
No, sometimes you need to romance criminal to get the truth.
Please, I just want to register my own anger that is not is uncalled for.
Overseas people, they don't beat criminal. They romance criminal. You understand? They romance them to get the truth.
You ask her a question and he say, "Please, I don't want to do this." You say, I don't want to, I don't need people. I don't need people. If you want to bring people, I will. Who is she? Drop her. Somebody that is looking for fame. She want to come up again.
No, she's not looking for fame.
The anti-justice, they rubbish her.
We get the way we should get
She's nobody again.
Ẹ jọ̀ọ́, má bínú, Mummy Yétúndé, ẹ jọ̀ọ́, ṣé mo fẹ́ gbé àwọn èèyàn bọ́lẹ̀. Mummy Yétúndé, ẹ jọ̀ọ́, ẹ yá wa ní space yín. Thank you, ma.
No problem.
Ma, it's okay. I will just drop.
Ìmọ̀ tó bá gbé ẹ sókè, tó bá insult àwọn èèyàn bí báyìí, èmi fúnra mi máa rán ẹ sílé ni o. Má insult anybody tó bá gbé ẹ sókè, torí oníkọ́ gbé ẹ sókè pé o wá fún peace. Tó bá ń insult anybody, bí mo ṣe calm tó, èmi náà mi kì í ṣe pé kò gbá lórí mi o.
If they bring you up and you insulted anybody.
Ẹ má gbé Kàrímọ́ sókè bí o. Mummy Comfy, ẹ má gbé Kàrímọ́ sí òkè níbí, mo fi Ọlọ́run bẹ̀ yín o.
Muna hear her out.
Kẹ́ni tó sọ̀rọ̀ máa sọ̀rọ̀ lọ.
If we did not hear this person out, what's the name of
Nǹkan tí mo fẹ́ sọ, ẹ má jẹ́ ká tún blame Madam Comfy mọ́. Nǹkan tó ṣe ó dáa. Yes, èmi rí nǹkan mẹ́ta dìmú bẹ́ẹ̀ o. I'm not talking about another person. Tí mo dẹ̀ mọ̀ pé àwọn nǹkan tí mo lè analyse lé lórí ni. So Prime Boy, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ and if you can answer it, fine. If no, let us know. Nurse, wọ́n ní ó ṣì wà ní police custody. How true is that? Because mo gbọ́ pé ẹ máa lọ sign, ẹ máa ń sign every Tuesday nípa. Prime Boy, are you there? Prime Boy. Ṣé o sí bẹ́ẹ̀ ni? I'm talking to you, Prime Boy. Can you unmute yourself? I'm asking you a question.
Madam, take it easy now.
Ó lè ti drop phone, bóyá ó drop phone.
Ẹ̀kọ́ drop ẹ̀ bọ́lẹ̀ gbá yẹn, kí ni essence of staying on the panel? Because that is the only question tí mo fẹ́ bí nìyẹn.
Do you know whether he's in the toilet or he's taking his bath?
Interesting question tí mo dẹ̀ need láti mọ̀ nípa ìlú.
Mummy Jókè, Ẹ jọ̀ọ́, ẹ má bínú wa, ṣe lè sáré fún mi one minute máa jọ jọ lọ. Ẹ jọ̀ọ́, good afternoon, everyone. I just want to make a clarification. Number one, obviously, if anybody or anything is happening in justice for Mohbad and the people that are in justice for real does not or does not gel with them, there's no point for us fighting or dwelling on it. There are reasons for everything in life. Sure, you understand? Number one, I've never spoken to Karimo in private or anything like that. So me coming up to ask questions, and obviously somebody said I'm massaging her ego or I'm whatever. Okay, if it gets wrong or comes wrong to you, but you not me, oh, then I'll put sorry for that for the sake of justice for Mohbad and for peace. But look, there are reasons for everything in life. Just because it does not gel with you or because you don't know anything to as reason why that thing happened shouldn't make you to conclude. Coming up, throwing shades, shouting, ranting like something else, it is not what we need. You understand? It's not what we need. If you have any issues with what I did just today, come to my private and speak to me and ask for clearance or for reason why I decided to do that.
Lagata is okay. Lagata is okay.
No, mo kàn fẹ́ apologize fún àwọn tó bá come across in the wrong way.
Please don't let that voice, don't raise that voice, please.
Okay, so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi gbogbo ara wa passionate, la wa stressed, la wa worried about this justice for Mohbad. So if there are certain things, ìwọ lè máa rí bí èmi ṣe rí, èmi lè máa rí bí ìwọ ṣe rí. Ṣé you understand? And we all have different field, we all have different whatever. But tó bá come across sí yín in a different way, tẹ fi ń rò pé, ah, why tí Lagata yé ń ṣe nǹkan báyìí, gẹ́gẹ́ bí mummy Jókèm náà ṣe sọ lẹ́ẹ̀kan, kò ń ṣe oògùn, kò dẹ́ ṣe pé bóyá èèyàn kan ń control ẹnìkankan or whatsoever. Bá a ṣe máa rí justice yìí, àmọ́ ibi tó lè gbà wá, àmọ́ nǹkan tó lè sọ. Ẹ gbọ́, ẹ read between the lines àwọn nǹkan tá a sọ at advice èèyàn give bó ṣe lè help the justice as well. But nǹkan yẹn kan lè rí dìmú bẹ́ẹ̀. Ẹ ká jọ try ká ní understanding nípa ara wa. So tó bá come across to you in a whatever way, ẹ má bínú o. Justice for Mohbad náà làjọ ń fight fún. Ẹ lè má rí bí èmi ṣe rí, èmi lè má rí bẹ́yìn ṣe rí. One love ni o. Ẹ má yẹ kó dábì gbàdé ẹ pọ́n lò nǹkan láti fi darí wọn rú again, torí mo ti rí comment section lọ́tún lọ́sì.
That is okay, it's okay.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Justice for Mohbad o. Thank you.
Please, can I just say something? Me, I want to go down because I.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lórí ẹbí sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lórí ẹbí sọ̀rọ̀. Wọ́n ti mọ̀ bí látẹ̀kùn.
Yeah.
Mi ò mú ti sọ̀rọ̀ yes and amen. Mo kí gbogbo ẹ̀yin panelist, mo dẹ̀ kí ẹ̀yin comment section náà as well. A kú àtàrọ̀, a dẹ̀ kú ọ̀rọ̀ èèyàn, a ní fi orílẹ̀ san fúnra wa, a dẹ̀ ní fi gbà.
Mo ti sọ̀rọ̀ tí máa sọ, ó kàn dùn mí bí Kàrímọ́ ṣe wá bíbá yìí tó tẹ̀ wá gèrègèrè tó dẹ̀ lọ. Tó bá wá rẹ̀ next time, kò ní fara rẹ̀ lọ. Ó ti yé yín. So nǹkan tèmi kàn máa sọ nìyẹn. Mo ti kí gbogbo ẹ, mo rí iṣẹ́ tí takuntakun tẹ̀yìn panelist ń ṣe látàárọ̀. Ọlá pé mo wà nínú studio ń bí báyìí. Ẹ ṣáà mọ̀, ẹ rí i pé voice mi ti yàtọ̀. Kẹ ẹ máa jó, kẹ ẹ máa rèdí lọ. Àwa ní creator. Mo busy ń bí ni. So ẹ máa sọ̀rọ̀ lọ. Mo gbádùn yín, ẹ ṣé gan.
Ó yẹ Olúwa dára sí mi.
Ẹ jọ̀ọ́, Mom Jokem, yes, and ẹ̀yin wo mo fẹ́ bẹ̀, ẹ jọ̀ọ́, I use God beg you. I know you people, we agree to disagree. I beg, let Karimo come up for the last time. Ẹ jọ̀ọ́, yes and no. Please.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí Kàrímọ́ gòkè o. Kí ló fẹ́ wá ṣe? Kí ló tún ní lẹ́nu tó fẹ́ sọ?
God bless you. Kàrímọ́ padà wá sí ìbàyí.
Ẹ má jẹ́ kí Kàrímọ́ gòkè o. Kí ló dé náà?
Sọ ohun tó fẹ́ sọ ń bẹ̀.
Don't let her
Kẹ̀rí lórí ìkànnì yìí.
Kàrímọ́ should not come up again, please.
Lórí ìkànnì tá a wà yìí, this is justice for Mohbad ìkànnì.
Kí ló dé? Ah.
Karimo is not coming back here. Ní òkè yìí, kò padà wá síbí báyìí mọ́.
Karimo should not come up again. Don't let her hypnotize us here.
Let me tell us Let me tell us something.
Go away.
Mummy Comfort, ẹ jọ̀ọ́, ṣó tí Karimo
Mummy Mọ́lẹ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fáwọn èèyàn tí wọ́n mọ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fáwọn èèyàn tí wọ́n mọ̀ about this Karimo and àwọn anti-justice. Eh?
Gidi gan ni.
That thing you are expecting from them, eh, they will never give you. Ẹ má wà too desperate. Nǹkan tẹ́ ẹ expect lọ́wọ́ wọn yẹn, they will never give you.
Kí ló fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀
Mummy.
Ẹ wá Kàrímọ́, kí Kàrímọ́ padà wá síbí, tó bá padà wá síbí, tó bá bí yín nínú, ẹ bá máa pariwo, ẹ máa rant.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tó bá tiẹ̀ ti wá TikTok coffee, a máa fi platform yín sílẹ̀.
Kàrímọ́ bá ẹ jẹ́ kó
Tẹ bá tún try láti gbé gòkè, we all will leave your platform.
Òun náà ò nílé ẹ máa gbọ́, mummy.
Kí ló dé?
Kàrímọ́ gò ní lè padà wá mọ́ nítorí gòun gan máa wà ní ìsàlẹ̀ báyìí, ó wà lẹ́ńkùlé.
Olórí ẹbí, she said she want to come up. That's why I asked them to come. She's there and she's begging to come up.
Ẹ gbọ́n, ẹ mọ tó ṣe, ẹ jẹ́ kó come up. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kó come up lónìí náà ká yanjú gbogbo ẹ̀.
Ẹ jẹ́ kó lọ lo platform ẹ̀ náà.
Mummy, Ẹ jọ̀ọ́.
Ẹ má jẹ́ kó come up. Ẹ jẹ́ kó lọ bá wọn sọ̀rọ̀ lẹ́yìn. Don't let her come up o. Àwọn people yìí olórí ẹbí, wọ́n ń gbé oògùn káàkiri.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ náà.
They can hypnotize this Ẹ wá dúró àwọn ẹ wá dúró àwọn host tó ti dà lórí irú.
Ẹ ògbó lè má wà ń bì bá ìṣọ́gun lè mẹ́rin.
I'm telling you, kò ní nǹkan kan. Well, ẹ̀yin lẹ mọ̀, ẹ bá fẹ́.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó wá ẹjọ́, ẹ dẹ̀ jẹ́ kó wá bó jẹ́ 2 minutes. Ẹ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ wò, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ má bínú. For me, èmi ò rí any reason láti má jẹ́ kí o sọ̀rọ̀, because from what they say, we get a lot of things.
Ó yá.
Ibẹ̀ làwọn gan ti máa rí pé ẹni ìyá
A máa mú ọ̀rọ̀ dání, a máa rí nǹkan mú ọ̀rọ̀ ẹ̀ náà.
We get a lot of facts from these people somehow, somehow. There is no
A lè lé
Ẹ jọ̀ọ́, èmi fẹ́ béèrè nǹkan kan. Èmi fẹ́ béèrè nǹkan kan kẹ́ ẹ tó gbé Kàrímọ́ yín, kẹ́ ẹ tó gbé Kàrímọ́ yín sókè, mo fẹ́ béèrè nǹkan kan.
Ẹ.
Ọjọ́ wo ni àwọn group Wùnmí àbí àwọn anti-justice, ọjọ́ wo ni wọ́n gòkè wá sórí platform justice tí wọ́n dẹ̀ fún yín nìkan tó fún yín peace, tí ẹ̀ dàrú, tí ẹ̀ jà? Ọjọ́ wo ló ṣẹlẹ̀? Are we not tired of all this? Ọjọ́ wo làwọn gbà yín láyè pé kẹ́ wá sọ tẹnu yín tí wọ́n ṣépè fún yín kan lè yín jábọ́? Why kí ló ń tàn paparazzi, kí ló ń tàn fọwọ́ ra wọn lórí? What do we really want from them?
Yes, Anebe, you just answer yourself. No, Brother Lati, one minute, one minute, Brother Lati. Yes, Aneme, you have answered yourself. You said I want anti-justice. When you call something anti, you can never expect anything positive. Where we have to clarify.
Thank you.
Why do you people now want them to come to your midst? Nígbà tẹ́ ẹ̀ expect anything positive.
Yes, Aneme, ẹ jẹ́ kó wá sókè, ẹ jẹ́ á gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ jọ, olórí ẹbí, kí lẹ fẹ́ gbọ́ lẹ́nu, kí lẹ fẹ́ gbọ́ lẹ́nu Kàrímọ́ láti bí oṣù?
Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó fẹ́, àmọ́ nǹkan tó wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ.
Ó dáa, ó dáa, ẹ jẹ́ kán gbé gòkè, but èmi ò fara mọ́.
Àwọn nǹkan tó wà lẹ́nu ẹ̀.
I know pa tó máa padà.
Ẹ kàn tẹ ẹni tí ó bá, ẹ má bínú mà, ó kún owó ruru káwọn wá ruru.
Ó dáa, ẹ gbé gòkè káwọ àrà tó fẹ́ dá.
Níbi Ẹ máa gbọ́ mà, níbi gbàùgbàù náà la máa rí nǹkan mú. Àwa ní ẹ̀yin náà ẹ rí nǹkan mú.
Àní ẹ já wàrà tuntun tó fẹ́ dá. Ẹ jẹ́ ká wàrà tuntun tó fẹ́ dá.
A lè aláò ti tẹ́lẹ̀ mọ́. Mummy Comfort, Mummy Comfort ò lè aláò ti tẹ́lẹ̀ mọ́. Òun náà lè wá níwà bó ṣe wá tẹ́lẹ̀ kó wá gún wá gìrìgìrì.
Àní ẹ jẹ́ ká gbọ́ nǹkan tuntun tó fẹ́ sọ.
Ok, tá a fẹ́ gbé sókè, kò sí wàhálà.
Ó yá, ó ti dé.
Ẹ káàsán gbogbo lẹ.
Ẹ ká sọ ìyá Kàrímọ́.
Ọlá láti.
Só tiẹ̀ mọ̀ mí.
Ẹ kújọ àdúgbò yìí dáadáa.
Mo ti gbọ́, continue.
Tí ìgbà tí mo kọ́kọ́ gòkè tó ọba attack mi, mi ní dáhùn bí mo yẹ dáhùn yẹn. Ṣe rí alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ gòkè, èmi àti Sister Comfy.
Bọ́ ẹlẹ́ẹ̀kejì, mo ní kó jẹ́ kí Làgàtà àti Mummy Jókè mú àbẹ̀. Ṣé rí bí mo ṣe gbọ́lẹ̀ lẹ́ẹ̀kan yẹn, mo wà ní comment section, Mummy Rich Grace ṣe analysis kan, wọ́n ní ọ̀la ní court. Níwájú Ọlọ́run àtèèyàn, mi ìmọ̀pọ̀lá ní court. Ọlọ́run ọba tó dá mi kó ṣe ẹ̀rí mi, mi ò mọ̀ pé court wà ní ọ̀la. Tí anybody bá rán mi wá tí mo wá ṣe àbòsí, kí Ọlọ́run kó dáa fún mi. Ṣe rí nǹkan tó jẹ́ kí n wá sí platform yìí ní ìrọ̀lẹ́ yìí? Ṣe rí, ẹ misjudge mi ni, ẹni wọ́n rán mi.
Ó dá owó lọ, jẹ́ kí n jẹ́ ní question kan, Kàrímọ́. Ṣé o wá síbí báyìí dọ́nà? Ṣé o wá síbí fún pò ń wá justice ni, àbí kí ló wá ṣe gangan?
Ṣe rí, àti wá justice mi ó ti kọjá. Ẹ mọ̀dí tó fi kọjá. Ibi tí mo rò pé mo ti máa rí justice, mò ń sọ, mò ń tún sọ pé àwọn nǹkan tí mo rí àti nǹkan tí mo gbọ́ ni mo gùn lé ní àkọ́kọ́. Ṣe get? Àwọn tí mo sáré lọ bá lákọ̀ọ́kọ́, àwọn tó record mi record mi, àwọn tó lo ọ̀rọ̀ mi against mi, gbogbo yín náà lẹ́rìí. Ṣe get? Àsìkò tí mo fi pé mo wá justice ó ti kọjá.
Because need justice mọ́ báyìí.
Mi ì sọ ẹ padà láti ẹni sùn láti ọ̀rọ̀ fún mi.
Àwa sì wà níbi tá a jókòó sí tá à ń wá justice.
Justice, mi ì sọ pé mi ò wá. Ṣé wọn ké ó ní ọ̀nà téèyàn fi ń wá justice? Ẹ mọ bóyá mò ń ṣe one or two things lábẹ́lẹ̀, ẹ mọ̀. Ṣé rí nǹkan yìí, ẹ má bínú o, ẹ máa ń ṣe láàrin ara yín náà. Téèyàn kan bá ṣe mistake, ẹ máa ti sáré attack ẹ nìyẹn. Mo wá síbi nǹkan tó mú mi wọlé lọ́sàn-án yìí, mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí. Sister kan fi ń ṣojú bákan, wọ́n gbé nǹkan kan sójú screen, wọ́n ń ṣojú bákan, wọ́n ń ṣe ó funny. Gbogbo bọ́n yẹn máa ń jójó wọn yẹn náà, despite pọ́n máa ń bú mi, ó máa ń funny sí mi. Nǹkan yẹn ni mo rí tí mo fi wọlé. I've been to Papariano platform.
Kàrímọ́, ọ̀rọ̀ tó sọ pé funny yẹn kò funny rárá o. Ọ̀rọ̀ tó ló funny yẹn.
Bọ́lá Láti.
Ọ̀rọ̀ yóò funny.
Mo ní bó ṣe ń ṣe ojú ni mò ń sọ fún yín.
Okay.
Ẹ ní bó ṣe ṣe ojú mi ìsọpọ̀rọ̀ tó sọ. Mo ní bó ṣe máa ń ṣe ojú, bó ṣe ṣojú lọ́sàn yìí ló jẹ́ kèmí wọlé. Tí n bá fẹ́ wọlé, mo ti ní ọ̀dọ̀ tèmi. Ẹni ọ̀rọ̀ tó bá wù mí kí n sọ bẹ́ẹ̀, máa sọ ń bẹ̀.
God bless you.
Ṣẹ́gẹ̀t. But for me to come here, Bọ́dà Láti, mo ń fi ṣebí èmi náà ti bímọ. Mo ń fi ìkú àbíamọ, mo fi ń sọ fún yín pé mi ì mọ̀ pé ọ̀la ni court, even though mi ì fẹ́ mọ any, mi ì mọ anything nípa update mọ́ ju pé nǹkan tí máa ń gbọ́ ní social media. Mi ì bá any Tú ọmọ yìí fúnra rẹ̀ gan, ó tàn mọ́lẹ̀ sínú ayé tèmi gan fúnra mi.
How?
Nàìjíríà tí mo lọ, I know so much. Kò ń ṣe lórí ikú Mohbad o. Ní nǹkan tèmi rò pé white ní red ni, ó jẹ́ black ni. Ṣe get? So mi ò bá anybody, anybody ò rán mi wá.
Can you please?
Àbí kò fẹ́ da fún mi ibi tó wà ní. Ṣe get? Kò sí anybody. Nígbà tí mo sọ yẹn yín, èmi kò ń ṣe tèmi.
Àṣẹ́rẹ̀ Karimo, ká má take much time, hold on. Jẹ́ ká wá point gidi gangan. Are you getting my point? Sori, let me tell you something. Wíwá tó wá bí, ó yẹ kó wá bí bẹ́ẹ̀ pé ó wá help wa láti tan àwọn ọ̀mọ́lẹ̀ tí wọ́n bá mọ̀, tó bá mọ̀ nǹkan tá à ń expect yẹ láti fi lè help justice. That is what we are expecting you to come and help Baba Lọ́ba. Nǹkan tí wọ́n bá mọ̀ à ní kó sọ ẹni tó pa lágbájá àbẹ̀ni tó sọ ẹni tó pa ibi tí wọ́n rí dé Èkó tó lọ, àwọn ọ̀rìn tó rìn tó bá fẹ́ kí bàbá yẹn kó forgive ẹ, àwọn ọ̀rìn tẹ́ ẹ rìn lẹ́kọ̀ọ́ You need to tàn mọ́lẹ̀, àfi tó bá dẹ̀ fẹ́ yẹn, you better less káwà bá ṣe wà yẹn.
Ẹ No, tí tẹ bá ní kí n má wá bí náà, mi ní wá ṣe get.
ká lè máa tẹ̀ sí ara wa.
Mo ti ní ọ̀dọ̀ tèmi, tí bá ní nǹkan tí mo fẹ́ sọ ńbẹ̀, máa sọ. But fúnra ara mi ni mo wá, mo ti lọ sọ́dọ̀ Papariano, Papariano ti wá sọ́dọ̀ mi, ṣe get. So I was just going around pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. I have no bad intention. As a matter of fact gan, nǹkan ẹ̀yin tẹ wá ń bì gan, ẹ mọ so much lọ́wọ́lọ́wọ́ yìí jù mí lọ, ṣe get. Bí Mummy Rich Grace ṣe sọ̀rọ̀.
Ẹ àná mọ̀ torí pé àwa náà máa gbọ́ Kàrímọ́, ọ̀rọ̀ tí ń yanjú sí, nítorí pé àwa náà tún di kòkò débẹ̀ ló ṣe náà mọ̀ ibi tí wọ́n bá mọ̀ dé, tó mọ̀ dé, tó bá fẹ́ mọ̀ pé kí bàbá yìí, nítorí ó sọ language kan, oníwọ̀gán bímọ títí tiẹ̀, which is àwa náà bí títí wa. Are you getting my point? Ìwọ náà wò, ta ló máa gbà kí ọmọ yìí ò kó wọ́n pa, àbí wọ́n mọ̀ pé wọ́n pa ọmọ yìí ni?
Ṣe rí nǹkan tí ó ṣẹlẹ̀ ẹ́, ojú Ọlọ́run tó o, ṣe get mi, bọ̀dá láti ṣé wọn pé ìgbà tèmi máa fi dé Nàìjíríà, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́, ẹ mọ̀ pé Amẹ́ríkà ni mo wà, ìgbà tí máa fi dé Nàìjíríà, ó ti di some days later. Ẹ fẹ́ kí n sọ nǹkan tí mi ò mọ̀, báwo mo ṣe máa sọ?
Ní wọn ò ní máa
gbọ́
máa gbọ́, wọn ò ní kó sọ nǹkan, má get me wrong. Mi ní nǹkan tó bá mọ̀ ni mo pè mí ní kó á sọ nǹkan tó mọ̀.
Ẹ gbogbo nǹkan tí mo mọ̀, ok, kí lẹ rò pé mo sọ tẹ́lẹ̀ tẹ́ fẹ́ kí n clear? Gbogbo nǹkan tí mo mọ̀ lẹ́ ń sọ pé irọ́ ni. Kí ni nǹkan
Ó dà á ní ọ̀rọ̀ èmi tẹ̀mí, mi ò ní rọ màá mú ìtọ́ bá jẹ́ òótọ́ nínú ọ̀rọ̀ ẹnu.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká ṣe báyìí. Àti Kàrímọ́, ẹ jẹ́ ká ṣe báyìí. Ọ̀rọ̀ justice for Mohbad yìí àti pé justice tá a ti rí i, ṣé ó affect yín in any way or kò affect yín at all?
Ṣé of course ó máa affect me.
Ok, ẹ má ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ pé ó affect yín, ibo gangan ló ti kàn yín jù tí ó ń dùn, tó ń pè ní yín jù nínú the whole thing? Which part of it is paining you most?
Ṣé the part pé àìtí
The part that you are not pleased with in the whole thing, that the part that is really, really getting to you that you don't like.
The fact that we have not even know the cause of death. Let me tell you something.
Okay, that's the part.
They said there was no cause of death. But ọrùn kan now, that is asphyxiation. I expect that to be part of the what is it called, the toxicology result. Bọ́ọ̀rùn ṣe kú yẹn ó wà lára result. When I saw the result, when I saw the result, mo ní why tí kò gbébi tọ́run ti kan jáde, ó yẹ kán gbé yẹn náà jáde náà.
Sister Karimo. All right, Sister Karimo, answer this question, please. If you are to be in top of this case now and handle this case, and you are being pained that you have not gotten justice, we have not gotten justice, you have to pick up this case now. What is the first thing you are going to do right now? As the one in charge now that wants to get this justice, like you have been given all the power of attorney, all the weapons to go ahead and bring justice. What is the first thing you will do if you have that opportunity?
So èèyàn tó wà láàrándò òkú, forget àwọn tó bá wà láàrándò òkú nígbà tó kú àbí kó tó kú, wọ́n lè bá wa tìmọ́lẹ̀ sọ̀rọ̀.
Which means you are going to arrest everybody that is within the scene.
Everybody tó wà ń bẹ̀ kó tó kú, and the issue of assault, gbogbo ẹ̀, àtàwọn tó wà ń bẹ̀ kó tó kú, àwọn tó wà ń bẹ̀ tó kú, everybody.
But are you aware that Wunmi is there and Wunmi is here to give us information?
Please Don't mention that name. Can you use another word for that name? Don't mention that name.
Like seriously, okay. Finally, that I want to ask you, what is your opinion about DNA?
Westo, I said something indirectly or directly. I said ẹni abálàbà òun ni bàbá. That word ó ti sọ so much.
So should DNA be done, or you see no reason why it should be done?
Westo, I have just answered your question.
See, you know what? I don't want to drag myself into anything, any mess. I don't want to drag myself. Nǹkan tó mú mi gòkè lẹ́yìn ni pé I just want to come here and stay here. Then opportunity wà, I came up, shey you get, to say some things. I never knew it was going to get to this extent. But ìgbà tí mo wá bọ́lẹ̀ ni mo rí pé everyone was aggressive and saying all kind of stuff and all that. Ṣé get? So if there is a need for DNA during the investigation, they should go for it. Since the cause of death is not ascertained, if there is a need for it, let them go for it.
Have you in any way, since the beginning of this justice, have you in any way asked Wunmi, sorry to use the word because I don't want to hear that name.
I see, can you ask me question?
Wait, wait.
If you can please ask me question pertaining to Baba or something.
You know why I don't want to be going so far about Baba?
Orúkọ yẹn, ṣẹrẹ́ ni tó ń jórúkọ yẹn, ọ̀sán àtòru lèmi àti ẹ̀, mi ì fẹ́ gbọ́ orúkọ yẹn. Ṣé get? Please.
So can you ask question about Iya Mohbad, not
Please, yeah, we are particular about what killed Mohbad. We are not particular about Baba here. If she cannot answer anything related to what killed Mohbad, then we don't need her.
Mommy, Mommy Mole, why are you attacking me?
I to attack you.
Why?
Calm down now.
Giving any reasonable question, no reasonable answer.
Westo is handling this thing peacefully.
What are you saying?
Why are you attacking me?
Why, what is all this? Why are you
Ẹ ní sùúrù now. Ẹ jẹ́ ká calm down.
Mummy Mọ́lẹ̀,
Westo is handling this thing perfectly.
Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀,
We are doing justice for Mohbad. This is irrelevant.
You guys that brought me here.
Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀,
Kí ló wá ṣe ń bíbá yìí?
Madam Comfy, ẹ kú ètò.
Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Go away. You are not justice for Mohbad. And you don't do for justice for Mohbad. Go away. What are you doing?
Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀, ní sùúrù.
Aggressiveness lè solve nǹkan ni.
Kí ni gbogbo eléyìí?
Mummy Mọ́lẹ̀,
Mummy Mọ́lẹ̀, ní sùúrù.
You want someone to talk, you are bashing the person.
Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀, ní sùúrù.
You want someone to talk, you are attacking the person.
Àwọn èèyàn ti bínú gan jọlẹ̀ lọ́gọ́ tẹ́lẹ̀.
Àìní sùúrù Mummy Mọ́lẹ̀.
Òun náà mọ̀, òun kọ́ wà bí látàárọ̀ yẹn ló ti wà bí.
Ẹ ṣe ti rí. Ó wà bíbá.
Òun kọ́ mọ̀ pé wọ́n ti bá aṣọ.
Ẹ ní
Mummy Mọ́lẹ̀ ní sùúrù.
Mummy ẹ wá ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ wípé ó lè padà wá tó try now.
Mummy Mọ́lẹ̀ ní sùúrù.
Ó lè padà wá ó lè padà wá rú ẹ̀.
Wọ́n sọ̀rọ̀ DNA.
Mummy Mọ́lẹ̀, ẹ ní sùúrù.
Wọ́n sọ pé tí DNA bá necessary.
Mommy Mole, she said you can call me another name.
Ẹ ní sùúrù, Mummy Mọ́lẹ̀.
Mummy Mọ́lẹ̀,
Want to ask her question now.
But ẹ jẹ́ kí n sọ̀rọ̀. What we are asking here.
Ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí ṣe lè sọ dìjà.
Mummy Mọ́lẹ̀
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ ká
Ẹ jọ̀ọ́ Mommy Mole, jẹ́ meet now. Where to to ask her another question now?
Ẹ jẹ́ ká rí nǹkan nínú ọ̀rọ̀ náà.
Ẹ ní sùúrù, Westo handle kìíní dáadáa náà.
Ẹ̀nà ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ ní tẹ́ bá mọ̀ pé lè gbọ́rọ̀ ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ sílẹ̀ ẹ mí. Ẹ jẹ́ ká wà àwọn speaker ló wà bíbá ẹ jẹ́ ká rí nǹkan mú náà.
Wait, wait. If we are saying that we are not getting anything from what Karimo is telling us, we are all deceiving ourselves. We just need to calm down. We don't need to attack.
Àbí náà, àwọn gbádùn ẹ̀ tẹ́ yóò bá gbádùn ẹ̀, àwọn
Even if we have to
Westo confam.
gbádùn ẹ̀.
Even if we have to argue. Hello? Thank you. Even if we have to argue that some of the things that she's saying is not pleased, it's not when she's still saying it. She can excuse us and we now analyze if we are pleased with it or not. But let us just ask her questions.
Kàrímọ́.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Jọ̀ọ́ máa mú jẹ́ sáré béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Okay.
Ǹjẹ́ Wùnmí orúkọ ọ̀la lè pé ǹjẹ́ Black Widow ǹjẹ́ ó sọ fún ẹ wípé òun àti Mohbad já nínú mọ́tò àbí wọn sọ fún ẹ pé òun àti Mohbad já nínú mọ́tò?
Èmi ò gbọ́ gbogbo yẹn, mi ì gbọ́. Ṣẹ́rí bọ́dà Láti, ṣẹ́rí bọ́dà Láti. Èèyàn tó bá jẹ́ liberal person níbí báyìí, ó máa mọ báwọn liberal ṣe máa act. I'm a liberal person. Ṣe get? Ṣe rí, mo ti realize nǹkan kan tí n bá tún túnlé ayé mi wá.
Okay, thank you, Brother Lati. Sister Karimo, there is this thing I want us to. Someone should mute. Someone should mute, please.
She's the one that's supposed to use the network. Yeah.
Okay.
What is wrong with this network now? Why is it hot?
Please share this video, guys. Share this video, please.
Have you at any time have an
This phone is fucking hot.
I don't know any nurse. I don't know about any call. I don't know about anything. I only heard about the death.
Now, Sister Karimo, my final question, I may ask more later, but I want us to go back to this
Of course, wait, let me address the embassy situation. Of course, I went to the embassy.
And that is what I want to ask you.
Of course, I did went to the embassy. Ẹ bá gbọ́ nínú ọ̀rọ̀ tí mo sọ, I've been on this travelling case before he even died.
Karimo. Karimo.
Sá, mo ń gbọ́ yín.
Jọ̀ọ́ jẹ́ sáré dìde wọnú ìpín. Ṣèbí ìwọ ló gba lọ́ọ̀yà fún àbúrò ẹ̀?
Ẹ ṣe question tẹ́ bèrè yẹn. Ṣé rí tí bá parọ́, kí ẹlẹ́dàá bàbá kó dáa fún mi. Lóòótọ́, èmi ni mo gba lọ́yìn bàbá Fálànà. Níjọ́ yẹn ní ọ́fíìsì bàbá ká tó kúrò ń bàbá lọ́dọ̀ bàbá Fálànà. Bàbá gba nọ́mbà bàbá Mohbad lọ́wọ́ wa. We gave them. We went there that he should represent the whole family. I was there when she called the number of Baba and gave Baba Falana. Tí bá wá parọ́, kí ẹlẹ́dàá bàbá àti ẹlẹ́dàá ọmọ wọn kó dà fún mi.
Then why do you decide? Why do you decide láti gba lọ́ọ̀yà yẹn?
Is it to unravel the cause of the death or to fight for the royalties?
Wait, ṣé Wait, wait, wait. It's not for my sister alone. Ṣe rí ṣe mọ̀ pé ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀? Ṣe rí ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀? Èmi gan ṣé mo fẹ́ sọ fún yín pé gbogbo nínà tó ń na ọmọ yẹn gan, mi ì mọ̀ pé wọ́n nà.
Hello. Network is just.
Sílẹ̀ pé wọ́n ṣe
I never told that Mohbad kpai in the house.
Kí lẹ sọ?
Kò sẹ́ni nínú ilé ni Mohbad kú sí.
Ah ah. Mi ì gbọ́ pé ó sínú ilé. Tí bá gbọ́, ó wà lọ́rùn, ó ń yí mi fà mí sọ́dọ̀ mi. Ẹ jọ, ṣé ó easy kéèyàn máa sọ pé ṣé ní gbogbo ìpè tẹ̀ ń gbé, ṣé wọ́n pé téèyàn bá ń hùwà ìkà, tó bá ń ṣàdúrà fún yín, èpè ló máa jẹ́ tiẹ̀. Téèyàn bá dẹ̀ ń hùwà àdúrà, tó bá ń ṣépè fún, èpè ló máa jẹ́ tiẹ̀, àdúrà ló máa jẹ́ tiẹ̀. Wàhálà, gbogbo èpè yẹn kò move me an inch. Ṣe get?
Thank you.
Mi mọ ọjọ́ Tuesday, ẹ jẹ́ kí n tún
Thank you.
Ẹ̀gbọ́n láti ẹ jẹ́ kí n
ṣàlàyé ọ̀rọ̀ fún yín.
Bẹ́ẹ̀ Karimo, kí ló dé tó o pe bàbá nígbà tó máa gba lọ́ọ̀yà fún àbúrò ẹ̀? Kí ló dé tó kọ́kọ́ pe in-law ẹ̀ nígbà tó arrive ní Nàìjíríà? Kí ló dé tó kọ́kọ́ lọ ìfẹ́ kó lọ sọ́dọ̀ in-law láti lọ béèrè kó tó gba lọ́ọ̀yà? Ó wá ló gba lọ́ọ̀yà fún family, ó dẹ̀ gba lọ́ọ̀yà fún àbúrò ẹ̀. Why that lawyer? Please, tó bá lè tàn mọ́lẹ̀ díẹ̀, inú mi á dùn jọ.
Bàbá gan ò rí mi rí, mi rí bàbá rí. Ìyá Mohbad, nǹkan bí Liam ni mo rí ìyá Mohbad ní video call.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sáré béèrè question ni.
I don't know these people, they don't know me.
Ẹ jọ̀ọ́, kí ni?
Bàbá to say ta ló mọ̀ mí rí? He did not know me.
Can I ask this question, please? Can I ask this question?
I'm listening.
Kí ló dé ta sọ pé tí ìyá Mohbad bá sọ̀rọ̀, kí wọ́n máa crucify?
Kí lẹ sọ?
Kí ló dé ta sọ pé tí ìyá Mohbad bá sọ̀rọ̀?
Kí lẹ sọ? Ṣe rí ìyẹn,
Kò ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kìíní o. Ṣé mọ̀ pé ìyá Mo, I'm not going to go into details in that, but ṣé mọ̀ pé ìyá Mohbad máa ń sọ̀rọ̀ kan pé 41 days, ṣóyè yín, làwọn gbé Liam, ṣe get?
Ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ wọn obìnrin.
Ṣé 41 days làwọn tó gbé Liam? Ṣé rí ọ̀rọ̀ ikú ọmọ yẹn?
Kò tí ì dáhùn question tèmi o.
Kí ni question yín?
Má jẹ́ bí ìfẹ́ kan interject jẹ́ mo ẹ jẹ́ ẹ máa jẹ́ kó dáhùn question kọ́kọ́ ká tún máa béèrè. Ẹ jọ, a mọ̀ pé gbogbo ara ni ló ń gbóná lára ẹ̀. Ẹ jẹ́ kó máa kọ́kọ́ dáhùn.
And you for leave am make talk this one first and before you interject now.
Pẹ́ bí bàbá mi ṣe kíá. I came back.
Ti lọ́ọ̀yà yẹn ni mo bá mi dáhùn ti lọ́ọ̀yà yẹn pé why tó fi pé bàbá Mohbad?
Kí lẹ fẹ́ kí n ṣàlàyé? Ṣé ẹni tí ẹ bá fẹ́ kí n sọ, màá sọ fún yín. Kò sí nǹkan tẹ́nibọ́dì máa fi mí ṣe, wọ́n máa drag mi kọ́ drag mi.
Máa gbọ́, Kàrímọ́.
Mò ń gbọ́ yín.
Kàrímọ́, bá mi dáhùn question yẹn, why tó fi pé bàbá Mohbad kó tó gba lọ́ọ̀yà àbí lẹ́yìn tó gba lọ́ọ̀yà?
Mo bàbá rí mi tí ẹ mọ̀ pé ó ní bàbá ọkọ. Ah, ṣé mo mọ̀ pé ó ní bàbá ọkọ ni ìyá ọkọ Ìgbà tó bímọ lọ́mọ.
No, calm down, calm down, mi ìbẹ́jà, calm down, calm down.
Èmi náà ní nǹkan táwọn pípọ̀ yìí ṣe fún mi náà.
Don't watch comment section.
Ẹ mọ bí mo ṣe mọ ìyá Mohbad, ẹ mọ bí mo ṣe mọ ìyá Mohbad. Ok, ó bímọ. Wọ́n block mi láti 3 years ago, 2021 lọ ti block mi. All of a sudden, ọjọ́ tó oṣù tó bímọ lọ pè mí kó lóyún. They call me this week. Okay, thank God, this is first week in August. They call me first week of August that she's pregnant. The following week they called me that she had a baby. Then I was like, ṣé máa ń lóyún lóṣù kankan, bímọ lóṣù kan ni? Mo dẹ̀ gbèsè gbé pé mi ò lè bínú ju Ọlọ́run máa kí kankan ṣe ọ̀tá ọmọ wọn lé ẹ̀gbọ́n ẹ̀ nínú ẹ̀ ò dùn sí tí pé ó bímọ. Ibi tí mo ti ń ṣe fídíò ni mo ti rí ìyá Mohbad. Tí n bá parọ́, kọ́lọ́n kó dájọ́ fún mi. Ṣé get? Ibi tí mo ti ń ṣe fídíò kọ pé jẹ́ kí n kí Liam, jẹ́ kí n kí Liam, mo wá rí i pé ìyá Mohbad wá síbẹ̀ àti grandma wọn. Ó dẹ̀ ṣe sọ pé, ah, ẹ kí mi ti ya ọkọ òun. Mo dẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì l'Amẹ́ríkà ń bì báyìí. Mo kúnlẹ̀ ẹsẹ̀ mi, tó bá wùn yín kẹ́ sọ pé mò ń parọ́, ẹ̀yin lẹ mọ̀. Mo kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì l'Amẹ́ríkà báyìí. Mo ní, ah, grandma, ẹ̀yin ni àná wa, màá wá mọ̀ yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí n bá wálé. Ṣé mọ̀ pé mi ò lè náfààní àti bá bàbá sọ̀rọ̀ tó láwọn àti bàbá ò sí in good terms? Èmi ò gbọ́n ò mọ̀ pé ìjà wà láàrin bọ̀dà láti. Mi ò mọ ẹni tó ń jẹ́ bàbá Mohbad. Mo mọ ìyá Mohbad ní April tán bí Liam.
Ẹ jọ̀ọ́, èmi fẹ́ bèrè question kan, ẹ má bínú. Ah, ẹ jọ̀ọ́, má bínú.
Kàrímọ́ answer embassy yẹn o.
Yeah, she will answer later. Me, I want to ask her so she can answer together.
Somebody was there before you now.
DJ YK ní mo múlẹ̀.
Can I Ignore the comment section, please.
What is it that you want to believe?
Kàrímọ́, ignore the comment section. Gbogbo nǹkan tá à ń ṣe lókè ń bíbà yìí, àfẹ́ rí nǹkan kan dì mú ni.
You are saying DJ YK.
Má dẹ̀ sọ pé ẹ fẹ́ jà
Ní ẹ jẹ́ kí n máa lọ́ngà lọ́nà.
Kàrímọ́, ó ti tó. Mo ní pé kó má ka comment mọ́, kí ló dé gan? Ah.
Sister Karimo.
Can you mute now? Wọ́n ẹ jọ̀ọ́, jẹ́ kí n béèrè nǹkan wẹ́sẹ̀ jọ. I want to ask one question.
Can I ask my question? My question was not answered. Egbon Lati, can you hold on, please? She said recently when, okay, thank you. You said recently when you were having back and forth with your alleged sister, you said if Mama should come out, tí pé tí màmá bá sọ ọ̀rọ̀ tó bá lánàá tó sọ̀rọ̀
Okay, when each time Mama come out too, each time Mama come out, don't Mama usually say, wọn ò jẹ́ kí n gbé Liam, wọ́n jọ fún mi gbẹni? Don't she say things like that?
Karimo, Karimo.
Don't she say things like that? Kí ló dé tó jẹ́ pé I'm trying to tell you what is going on. You, even you people here, you know much. You know why you know much? You're probably talking to one of the family. Eh? I don't know anything until when he died. Báwo lè lè ṣe
So hold on, hold on, hold on, hold on, ma. Sorry. If you're trying to say that you're talking as regards to Liam, now can we prep further? I want to agree with you with what you just said now. If I'm agreeing with what you just said, that it's because of Liam issue. Can we now say the reason why Mama Mohbad was not allowed to do the mother grandma for Liam was because Liam is not The grandchild of Iya Mohbad? Could it go that way?
No, no, no. I'm not going to go there. Mother-in-law and daughter-in-law fight. The reason behind their fight, I don't know. I'm married too. I'm not perfect in my marriage. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. So I don't know anything. Even the fight of Mr. Loba and Wunmi, I don't know anything about it. That of Iya Mohbad, and I will tell you categorically, eh? Nǹkan tó fà á tó fi ń ṣépè fún mi dọ́jọ́ tòní, I confronted them. Pé ìgbà tèmi fẹ́ bímọ, èmi àti ọkọ mi la jọ wọlé ballroom. Níbo ló ti ń ṣe ńlẹ̀ Yorùbá tí o máa bímọ tẹ́ ẹ̀ ní jẹ́ kí ìyá ọmọ fọwọ́ kan mọ́? Ẹ bá fẹ́ gbọ́ lè ní kẹ́ gbọ́ ìdí tó fi ń bá mi jà nìyẹn.
Did you also ask them that why is it that Mohbad or Baba Mohbad was not given the placenta?
See, in that aspect, I cannot venture into that. You get? I can't venture into that.
But okay, hold on, hold on, hold on,
Even the issue of placenta, you know the issue of placenta.
Hold on, ma. Hold on, ma. Hold on, ma. Ọ̀rọ̀ placenta yẹn, ṣe mọ̀ pé bàbá ọmọ náà máa fún placenta?
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín.
Àbí?
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ìjà ló dé lórí dòwe o. Bàbá ló kọ́kọ́, gbogbo yín sọ pé mo kọ́kọ́ jáde, èmi kọ́ mo kọ́kọ́ jáde o. Tẹ bá rántí bíi burial ground, Ìyálọ́ládé ló kọ́kọ́ jáde. Bàbá was not even with her when she came out. Ìjà ló dé lórí dòwe, bàbá bú wa, èmi náà dẹ̀ bú bàbá. Mo dẹ̀ ṣe apology pé kí bàbá má bínú. So gbogbo ebú tí mo bú bàbá, bàbá náà bú wa. Mo mú wá wò pé àgbàlagbà ni mo sọ̀rọ̀ sí ni mo ṣe ní kí bàbá má bínú everything tí mo ṣe lórí platform mi.
Yeah. I heard that, and I think I applauded you for that. But don't go far. You also said, Hold on.
Let me tell you something. Ọmọ Yorùbá ni mí.
Hold on. You also
I'm a typical Yorùbá lady.
Mo mọ̀ torí ó lóhùn gan, ó lóhùn kan, ó lóhùn tẹ́yìn máa ń.
Wait, wait.
Jáde ẹjọ́ èrè dé béèrè question This question is very important o.
Wọn kì í fi ìka ṣoko lẹ̀ Yorùbá. Wọn kì í fi ìka ṣoko. If the bàbá ọkọ want to say he want to bury the placenta. Nǹkan tẹ̀mí rí pé wọ́n ti ọmọdé bọ̀ ni pé tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́ sí síbi táwọn orogún tó kù wà. Ìwọ ọkọ, bóyá ìfọ̀rọ̀ làgbàlagbà náà ni, ìwọ ọkọ tẹ̀lé bàbá ẹ̀, bóyá lẹ́ẹ̀kan tó ra kan síbì kan ni, ìwọ àti bàbá ẹ̀ lọ sí síbẹ̀. Ó dẹ̀ wà láàrin ìwọ àti bàbá ẹ̀. Ṣé get?
Ẹ jọ sàkàrí mo ti béèrè question ẹyọ kan yìí.
But hold on, hold on, hold on, please. Let me just define that note. But you said now again, you said, if you could remember, that ṣebí they used to mistakenly exchange baby in the hospital.
Don't say that. Let me clear that one. Mo rí pé ó ti ń circulate that I said they exchange the yam. I didn't say that. This is what I was trying
No, no, no. I'm not saying the no. I'm not saying you said that.
I didn't say.
I'm not saying you said Liam.
People that
But I can be should be example.
That's what I said. I said even at the hospital, ẹlòmíì derive fun. Because I'm in the medical field, I know what goes on. Ẹlòmíì derive. If I'm not you, I'm just saying. I'm not saying our own situation. A lot of home lè ní tó máa sọ pé wọ́n gbọ́mọ àlè wá fọ́kọ ọkọ wọn. Àwọn staff mi tí ó jẹ́ pé wọ́n wà evil, they derive joy in it by exchanging baby.
But do you know that Liam was not giving birth in the hospital?
I was on the live on the day.
I said I don't know when they got pregnant. How will I know anything about it?
I was on that live where you said they want to do DNA.
They want to do what?
The Liam DNA, they're asking for paternity and so on. And you said, ṣé wọn kì í máa ń change ọmọ lọ hospital ni?
Ẹ̀rí Kò sí, ẹ wo bí kò sí bẹ́ẹ̀ ṣe lè béèrè question lọ́wọ́ mi tó tí ì ní parọ́ mọ́ra mi. Nǹkan tí n bá sọ ni màá sọ. Ṣe get what I okay? Báwo ẹ jẹ́ ká ṣe báyìí, ká tẹ̀lé kò tọ́ ló wá bẹ̀. I will now come out and say Wùmí pààrọ̀ ọ pààrọ̀ ọmọ ẹ̀.
Mr. Muyiwa ní kẹ́ gbé àwọn.
Ẹ wò ó náà.
Question kan kí n tó bọ́ sílẹ̀, just one question, ẹ jọ̀ọ́.
Before kí n tó bọ́.
Question tí mo fẹ́ bi Kàrímọ́, nǹkan tó sọ ní rèé o. Ó ní ìgbà tó fẹ́ ṣe ọ̀rọ̀ visa pé wọ́n dẹ̀ need láti ṣe DNA test, bó ṣe put ẹ̀ nìyẹn o. Ibi tèmi ṣe gbọ́ DNA.
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn, ẹ má kó bọ̀wọ́ bọ̀wọ́ bọ̀ mí lọ́wọ́.
Bá òsì sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá òsì sọ̀rọ̀.
Èmi ìmọ̀ nípa visa kankan, ẹ má rope mi, mi ìmọ̀ nípa visa kankan. Wọn ò ṣe visa kankan. Mo ní pé tó bá fẹ́ ṣe visa ní Canada, tó bá fẹ́ ṣe travelling visa, wọ́n máa ń request fún DNA. Ta ni ò tí travel bí báyìí tó ti kọ́ ọmọ àtìyàwó ẹ̀ travel tó máa ní kó ṣe DNA?
Kàrímọ́, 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 ṣé o mọ̀ pé time tó sọ yìí pé wọ́n máa exchange ọmọ náà ní kíní hospital yẹn, ṣé o mọ̀ pé you said it at the wrong time, at the time that we were looking for pé ta ni bàbá Liam pé Mohbad.
I did not say that. Ẹ̀yin lẹ generalize it.
You said so.
Sister Comfy, I didn't say
Ah, no, o dẹ̀ sọ bẹ́ẹ̀ o, you said so.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ clear kẹsì ẹ bá ní lọ́wọ́, ẹ clear. They should bring Mr. Muiwa out tó bá fẹ́ mú mi. Tó bá jẹ́ èmi náà la máa yanjú gbogbo ẹ̀, ká yanjú gbogbo ẹ̀. Bring Mr. Muiwa up.
That's nice. We are getting there.
A fẹ́ sọ̀rọ̀, a fẹ́ máa sọ̀rọ̀, a fẹ́ máa sọ̀rọ̀ kíní ọ̀la wa. A fẹ́ sọ̀rọ̀ kóòtù wa ọ̀la.
Lọ́la, èmi ò mọ̀ pé kọ́kọ́ wà lọ́la.
I have one question.
Ẹ̀yin gan lẹ gbé mi débí ibẹ̀ kíní tẹ̀ bẹ́ ṣe ń ṣojú yẹn ni mo rí ni mo ní èwo ni Comfy tún gbé.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ béèrè kankan, ẹ̀yin Mummy J, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, nígbà tí ẹ dé Nàìjíríà, àlejò àtẹ́sàdé Nàìjíríà, ẹ ṣáà máa béèrè question. Kí ni nǹkan tó sọ fún mi kó pa Mohbad, number one? And number two, wọ́n á ṣàṣọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín before nǹkan tó mú yín lọ tẹ́ tó mú ọ lọ sọ́dọ̀ Fálànà, lọ́ọ̀yà Fálànà.
Nǹkan tó ń gbé síta fún gbogbo yín ló sọ fún mi. Nǹkan tó ń gbé síta fún gbogbo yín ló sọ fún mi pé nọ́ọ̀sì ló wá treat ẹ̀ nínú ilé. Nǹkan tí mo gbọ́ nìyẹn.
Okay, why were you not taking her to home,
Ló fún lábẹ́rẹ́. So ìgbà tó sọ pé why tó ṣe wá jẹ́ èyí ò ṣe wá sọ fún wọn pé why tó ṣe jẹ́ kí nọ́ọ̀sì lọ at that moment?
Coffee, you mute now.
Kàrímọ́, Kàrímọ́, why tó ṣe wá máa ó wá yẹ kó wá máa call out to nurse?
Kí n call out to nurse? Ṣé gbogbo ìjà ẹ rí show, ẹ wo show kan tí mo ṣe tí mo ní 72 hours, tí mo dárúkọ àwọn tọ́jọ wà ní gbogbo bí show, tí mo ní sí 72 hours before the show.
Ẹ jẹ́ ń béèrè lé.
Ó
Ẹ jẹ́ ń béèrè lé.
Ti bọ́lẹ̀.
In your interview,
Gbogbo narration tí ẹ̀yin máa ń rántí.
In your interview, you said, and I quote, that when you were leaving Falana's office, that on your way going, you met Konibaje.
Ó ti bàjẹ́.
That Konibaje stopped you, and you guys came down from the car, and you guys oh God, táwọn pariwo now.
So what happened?
Òun tó ti gbé wọn wọlé mi rí.
Please, I need to go. Mo ń gbọ́ mi ìsáfún question, mo fẹ́ gbọ́ question.
Ọjọ́ ẹ̀ jẹ́ Sister Karimo, ẹ̀ jẹ́ ń béèrè question tí mo fẹ́ béèrè lọ́wọ́ Ẹ jẹ́ má bínú o.
But somebody was asking now. Why you people don't
Ẹni pé wọ́n sọ fún yín pé nọ́ọ̀sì, nǹkan tó sọ fún gbogbo wa, bọ̀ wọ́n sọ fún wa pé nọ́ọ̀sì ló pa Mohbad o. Wọ́n ní Prime Boy.
Ṣẹ́rí, nǹkan tẹ̀mí gbọ́ ni, nǹkan tí mo gbọ́ ni mo sọ yẹn. Nǹkan tí mo gbọ́ ni pé ó ní wound lọ́wọ́, wọ́n dẹ̀ pé nọ́ọ̀sì wá kó wá treat ẹ̀. Nǹkan tẹ̀mí gbọ́ ni.
Ìrí Mr. Muyiwa o.
Tó bá ṣe mọ̀ pé lórí ikú inú àti gbọ́ ear infection, àti gbọ́ ear infection náà, àti gbọ́ oríṣiríṣi.
Mr. Muyiwa, ẹ jẹ́ ẹ bá wa send the request, mi ì tẹ̀ rí wọn bíbá.
So can I leave? So can I leave?
No, wait now.
Àwọn ní big one.
Wọ́n ní Mr. Muyiwa wà bí báyìí.
Okay, àwọn ní big one. Okay, máa check.
Yeah, àwọn big one. So ẹ lè dúró fún Mr. Muyiwa kan.
Doesn't know me.
Anyway, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, Sister Karimo, I don't know bóyá ẹ máa change any of the ẹ ti sọ earlier, bóyá ẹ fẹ́ sọ pé ẹ sọ bẹ́ẹ̀ mọ́, just today náà lẹ sọ. Ẹ sọ wípé àkọ́kọ́, ẹ sọ wípé tẹ́ ẹ bá ní opportunity láti take up the case
Mo fẹ́ sọ pé kí
Coffee, you mute now.
gbogbo àwọn tí wọ́n wà ní crime scene, àwọn ní first target yín. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ wípé DNA Mohbad kan lọ ṣe.
Ẹlẹ́ẹ̀kẹta.
Don't rope me.
No. Ó ní pé nígbà tí wọn ò mọ cause of death, bó ṣe put ẹ̀ rèé, ó ní nígbà tí wọn ò mọ cause of death, ó ní so DNA, they can do it.
Don't
Ẹ something la jọ ń ṣe now. I'm just summarizing. I'm not quoting you verbatim.
No, you have to quote my words. Don't misinterpret. Don't
I just said it that if you, I'm not quoting you.
No, you interpreted it. No, you interpreted my words. Don't interpret it.
Okay. So what is your position in regards to DNA?
If there is a need for it, What I'm saying is that if there is a need for it, they can go ahead. And then ọmọ tí mo bí, mo mọ iye ọmọ tí mo bí, ọkọ tèmi ò lè délé ní tó ní kí wá ṣe DNA. Ó ní kó júlówó ọmọ làwọn ọmọ tí mo bí fóun, tó kò lè béèrè DNA lọ́wọ́ mi. Ṣòbẹ́mi ṣe máa dáhùn nìyẹn.
Okay, that's fine. So if you said if there is need for it, they should go ahead. Then those in the Àtọ́wà ní crime scene, they are also targets, they are suspects. Then there is another one I asked you that I said, what part of this case is the most painful to you? You said the part that they are yet to know the cause of death and that the neck bend, definitely there is more to it. That ọrùn ò lè kán kán sọ wípé wọn ò mọ cause of death, that that is the most painful. I think with that three things, those three things now, as simple as those three things are, do you think with the way things are going, your sister is willing?
Don't call my sister. I don't have a sister.
Okay, your CY, let me say CY.
I don't have a sister.
Do you think CY is on the path of justice or trying to get the cause of death or trying to get justice for her acclaimed husband?
Westo, That question, me, I cannot answer it.
You can't see yourself now.
Because èmi gan fúnra mi wọ́n gbé mi so I can't answer it.
Westo is calling you auntie. You can't even call him uncle. You are calling him Westo, Westo.
Ẹ ti gbọ́ bí yẹn ṣe lọ nìyẹn.
Gogo Karimo, stop ṣe bẹ́ẹ̀ rà.
You cannot answer it torí pé gogo to our God. All is well. I think for now, let me allow other people to ask.
Mi rí Big one o, mi rí Mr. Muyiwa. Mi rí Mr. Muyiwa, mo fẹ́ gbé wọn sókè o.
Ọ̀rọ̀ tí Mr. Muyiwa, ẹ resend the request yín.
Ẹ jẹ́ request mi tẹ́
Ẹ resend the request because
Karimo has said it all. I don't know if other people want to ask question.
Okay.
Me, I don't even, I wanted to ask that question because àwọn kan kid pad wọn ń jó wọn lọ́wọ́, wọn ní home training ní comment section yẹn, so I just want to
Let me tell you something. Tí bá ń parọ́, tí bá ń parọ́.
Mo fẹ́ drop kí n sọ nǹkan Karimo kankan ṣo tí mo fẹ́ bí ẹ tí mo fẹ́ kó clear.
Mi ní wá fèsì yín.
Ní candle light, ní candle light.
Kí lẹ sọ mà?
Ní candle light.
Ẹ.
Ìwọ àti talẹ̀ ta ló náwó ẹ̀ sókè?
Èmi àti Yatunde la lọ candle night.
Thank you so much, God bless you. O ṣe, thank you so much, God bless you. Nǹkan tí mo fẹ́ dì mú nìyẹn. Gbogbo àwọn gbogbo ẹni tẹ́ ẹ̀ ń tẹ̀ tẹ̀tẹ̀ kẹ́ lọ bá àwọn tó tó mi lé. Thank you so much, God bless you. I love you. Mo ti gbà nǹkan tí mo fẹ́ gbà.
She was not at the candle light.
Mo ti gbà nǹkan tí mo fẹ́ gbà.
She was not there.
Mo ti gbà nǹkan tí mo fẹ́ gbà tán.
Ọwọ́ tí mo dẹ̀ nà sókè,
Ẹni tó mọ̀nà nìyẹn.
Ṣẹ́rí, that was the first question tí mo kọ́kọ́ bi Karimo. Òun ni mo ṣe calm down pẹ̀lú Karimo, honestly.
Ẹ nà ó ṣé èèyàn kan ṣó lè dà justice for Mohbad ni? Everybody collectively ni Mohbad máa fi rí justice. Ó ń sọ̀rọ̀ ganging or doing all sort of things, insulting people on the panel ni. Everybody, gbogbo wa máa jọ sowọ́pọ̀ tá a máa fi rí nǹkan tá a wà ní. Kí àrí nǹkan pick jáde
This question is important too.
Ẹ wo nǹkan tá a pick, so Ìyá Túndé ló wà bẹ́ẹ̀, not Wùnmí.
Please, before you answer this question,
Pẹ̀pẹ̀ jẹ́ ẹ lọ kọ́kọ́ wo ìfẹ́ mi lé náà.
This question is going to be recorded, and your answer will be recorded. So you can I want to ask you now, please.
Which question, Ogade?
That I'm going to ask you in two ways. Which better way that it is like it happy like you can answer it, or the one you pick from the two questions is still going to be the same answer. The question is this: to you now, as it stand now, what is that thing that is going to give you joy in all of these things? Like, what is your expectation that and if this can be done, if once this can be achieved, it's going to be joy.
I know where you are heading to. I know where you are heading to.
Now, Let me rephrase it.
Wait, Wait, Westo, don't rush me. Let me do it one by one.
If it were to be this country that I am, eh? If it were to be this country,
Ẹ jọ àwa tá a bá ti sọ̀rọ̀, àwa tá a bá ti sọ̀rọ̀, ẹ jọ, because àwọn èrò pọ̀ sálẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká Ẹ jọ̀ọ́, yá mi space yín, ẹ jọ̀ọ́.
wọ́n máa wọ́n ò ní sọ fún wa pé àwọn ò rí cause of death.
Àwa tá a bá ti sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, yá mi space.
Please, let this answer come first.
Let's hear from her now. Ah.
Go on,
You are asking the same question. It's a repetitive question. That's what you're doing.
Go on.
You are doing a repetitive question. If it was to be in America, wọn ò ní sọ pé àwọn ò rí cause of death.
Go on.
There is asphyxiation. Ọrùn ẹ̀ tó kàn yẹn, it is called asphyxiation. Kò sínú toxicology. Okay, toxicology kò gbé jáde náà, kò gbé jáde pọ́nrún ẹ̀ kọ́. Ó yẹ kí toxicology gbé jáde pé ọrùn kan àárín bẹ̀. Ìjọ yẹn èmi náà gbọ́ náà, I was like, "Wow."
So,
And nobody was talking, nobody even talk about that. Kò sí anybody àti bíbá àtọ̀hún, kò sí anybody tó mention òun tó kọ́ nu toxicology. Kò séèyàn tó mention ẹ̀. But bó ṣe sọ result ẹ̀, mo wá ní tán bá tiẹ̀ rí gbogbo nǹkan physically tàrí nǹkan, why is it not showing on the results? Nobody mention it, but that was one of the first things tí mo ronú lọ pé why is there no asphyxiation or something on the results?
So that means it has been manipulated.
Mr. Westo, please hold on, please, hold on, please.
That is the
I beg before she drops, please. Madam Karimo.
Good evening.
Lady Karimo.
Good
Okay, well done. Good evening. You said something here on this platform, and what you talked about was that you got called initially. That's what you first said. When we asked you if you were called, if the time you called, you said no, you got called. So now I have other questions, but this is the first one, right? Then later you now confirmed it that you also called. I need the timing. At what point in time did you first make Mr.
No, let me answer you like this. When someone died, let me answer you like this.
Westo, wait first, please. Hold on. No. I won't ask you the question. I'm giving you what you said. Relax, please, so that we get each other.
Okay.
You said it. I'm quoting what you said. You now, on the first, your interview with Daddy Freeze, you stated it that you called her early in the morning to wish our son a happy birthday. Yeah, when we asked you, you said no, that she called you. So now that means there are two time frames. At what point in time did you have your breakfast in US? And also, at what point in time did you make your call? And when did she call you? Because you were saying 2 o'clock at first. That was when you were here. You said 2 o'clock in the afternoon. Then later you said you were having your breakfast. So what time in US were you having your breakfast? Please answer. Hello, Lady Karimot. Hello, can you hear me? Hello?
Hello.
Yeah.
Ẹhẹ́n, mo ní problem tí mo rí ni pé tẹ bá ti conclude kan, ẹ wá pin ẹ̀ mẹ́ni yẹn lọ́rùn. When I came here the first time, Hold on, hold on, sis, hold on.
I asked you a question. I didn't conclude.
When I came here, did I mention that 2 hours ni mo fi bá wọn sọ̀rọ̀? Did
I didn't say 2 hours. You said 2 p.m.
Someone said 2 hours here. Pé ṣé láàrin Sọ pé two hours ni mo fi bá bàbá sọ̀rọ̀?
No, talk to me. Don't look at I'm talking to you. Talk to me. Ignore people. I want to understand you.
I never said no. Someone came up and said mo sọ pé mo bá bàbá sọ̀rọ̀ fún 2 hours. Ṣé láàrin 2 hours yẹn ni bàbá ò wá sọ nǹkan kan fún mi? Níbo ni mo ti bá yín sọ pé mo bá kàrí bàbá sọ̀rọ̀ 2 hours? Here is what happened again, and this will be the last time I'm going to explain myself. Ṣé ń gbọ́ mi? Earlier that day, I work night shift. Mo dé láàárọ̀ ní nǹkan bíi after 8 or 9. Nǹkan bíi Ní Ní 9.
In US time, ba? US time. Okay.
Sometimes if I say breakfast, breakfast ni mo máa tọ́jú ọmọ, mo máa tọ́jú ilé, mo máa ṣe gbẹ táyì tí n bá ráyè ṣe breakfast ni, as long as it's breakfast for me. And then téèyàn bá kú fẹ̀yìn, ṣe ẹ máa rántí exact time, ẹ máa rántí exact time. Okay, now in the first time, èmi ni mo pè. Nǹkan tó fa kọ́ yẹn, tẹ bá rántí nǹkan tí mo sọ tẹ́lẹ̀, nǹkan tó fa kọ́ yẹn ni pé, "Mummy, ṣé ẹ ti pé àna yín pé ẹ ti dé US? Ó yẹ kẹ́ kí kẹ́ sọ fún pé ẹ ti dé US o." Wọ́n wá ní no, àwọn ò tí ì pé ṣe get. Mo wá ní ó yẹ kẹ́ ti pé, kẹ́ ti kí pé ẹ ti débi safely o. Ok, mo wá pè á pè, mo wá pè, Wùnmí ò gbé ẹ, Wùnmí gbé kọ̀jàre. Ah ah, àti ẹ̀ ń ṣeré, kí ló ń ṣe kinní kan kinní kan òun ṣe ní time yẹn. Ẹ ṣe 6 hours,
6 hours plus 9 9 a.m. or around 10.
So that would be That would be around 3 p.m. Nigerian time.
6 plus 9 ọ̀dọ̀ wa ń bí.
Sorry.
Time wo ni 9, 10, Around 3, Around that 3 thereabout.
9, 10, 11, 12, 1, 2, 3. Right.
Mo ń ṣe oúnjẹ lọ́wọ́, ṣe get? Ṣé mo pé téèyàn bá fẹ́ kọ́ nǹkan tó sọ pé around, that person is not saying exactly 9 a.m. So don't misquote that, please. It's not 5 hours different. Right now it is 5 hours. Tó bá ti ń bọ́ sí September, November, ó máa ń bọ́ sí 6 hours. Ẹ má sọ nǹkan tẹ́ ẹ mọ̀, time máa ń change.
Yeah, I agree with you. So that's 6 hours.
Ó ní pé òun ń ṣe oúnjẹ lọ́wọ́ pé èní ni 5 months birthday, àìní ni 5 months every adẹ̀kí. Má gbàgbé pé o máa ṣiṣẹ́ o, don't be a stay home mom o. Ó ní tó bá tóun bá pọ́dún kan lòun máa tó ṣiṣẹ́. Okay, fine. Ọkọ ẹ kọ́, mummy ló fẹ́ kí wọ́n fẹ́ kí páwọn ti dá Amẹ́ríkà. Ó ń sùn lọ́wọ́, ṣe get? Ó ń sùn lọ́wọ́ ní response. Ngbà tá a dẹ̀ tún jẹun yẹn, ta dáná, ta dẹ̀ jókòó. Gáàsì ni mò ń lò. Tí n bá fẹ́ ṣe oúnjẹ oríṣi mẹ́ta, mo lè lo gbogbo burner kí n ṣe tán láàrin 30 minutes. You need to put that into consideration as well.
Okay, I do that. Thank you. But can I interject something?
Dáná, tá a dẹ̀ jókòó. A dẹ̀
No, you answered the time. Hold on, don't let's not go further. Hold on, you've answered the time, which is very good. Thank you very much for that time you gave us. So Nigeria time, 3 p.m. At that time, didn't you feel the tension?
I didn't say, hey, Wait, ẹ tún ti bẹ̀rẹ̀, mo ṣì wá ń bí ẹ tún ti ń wò.
Relax. Hold on. You said 9 a.m., right?
I said around.
September is 6 hours different.
I said around you. I said around. I work 11 to 7.
No matter, okay, even if that's like, okay, let's say to 3, right?
Mo máa count, mo máa drive délé. I don't know exactly. Ẹ jọ, ṣé mo ti mọ̀ pé the unexpected will happen ni mo ṣe máa short time? No one can be specific about the time then, that time. But I knew when I heard about the call of the death.
Okay, my darling, relax.
Was around around
So it was between 2 to 3 p.m.
You know,
And then you were advising her. Hold on, please, relax. And then you were, I'm trying to get you. Then you were advising her. And at that moment, she told you Mohbad was sleeping. But according to her testimony, Mohbad, the nurse had come to treat Mohbad. In short, around that time, they were rushing to the hospital.
Wait, wait, wait.
Let's shift that to the side.
Let me tell you, let me tell you something.
Thank you.
We called her after she said they were celebrating. She has to go on her own business to go and finish the cooking. And I'm cooking as well. I have to continue my cooking. That same cooking that we called her, we were eating that food. So kò tí ì pẹ́ síra wọn. Anything can happen within a twinkle of an eye. Ẹ má jẹ́ kí nǹkan ló ń ṣẹlẹ̀ náà náà.
Okay, I get you. So at what time did she call you back to tell you Mohbad was dead?
She was not even the one that called me.
Who called you?
I cannot disclose the person that called me. I received a call from the family pé nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀.
Okay, thank you very much. The other thing you stated here, right? Someone asked you a very lovely question. If you were in the, if it were to be you now being on a neutral distance, seeing what has happened.
I have answered that question. I have answered that question.
Yes, relax, relax. I'm about to ask you a question.
No, if you have another question. No, if that's a
My darling, I'm about to ask you a question. Relax, relax. I'm about to ask you the question. Relax. I'm reminding you what you said. I'm quoting what you said, right? So you stated that if it is you, everyone will be arrested. Thank you very much. But then you got to relax.
Someone said cooking after night shift. Why won't I cook? I work last night. Me it survive. I have errands to run.
Don't look at comment section, please now. Don't look at comment section.
That's the life of people abroad, especially the ones with kids.
Relax.
You will come back from night shift.
Relax. You are going to make me lose the question.
You have to take care of your kids.
Relax, madam.
Take them to school before you even hit the bed. Ẹ jókòó sí Naija kẹ́ máa tẹ
Okay, it's okay. Let's face the question I want to ask you. Please hold on. Let's face the question I want to ask you. So, like you stated here, right here, that everyone will be arrested, plus even the people that, the bully and all that, which is a fantastic submission. I appreciate you for that. But having heard that Mohbad died, and he told you, your sibling told you what caused his spike. This is a question, two questions in one, because I'm giving you the scenario of what you said. My first question goes, You knew already that Mohbad had died on that Tuesday, right? When people were going about saying Baba Mohbad broke the neck and killed him, you didn't come out. Why didn't you come out to debunk that?
What do you mean? What do you mean?
Hold on first. Hold on first.
What do you mean?
Hold on first.
Wait, wait, Don't be sentiment.
Hold on. Relax. It's a question one.
Okay, why? Okay, tẹ́ bá fẹ́ parọ́, tẹ́ bá fẹ́ ṣàbòsí.
Hold on. Hold on.
Wait, Why tó jẹ́ pé If we want to be clear enough, who was the first person that called the family out?
Hold on. Relax. I understand.
That was the genesis of this social media shenanigans. Tá bá fẹ́ sọ tòótọ́, ká sọ tòótọ́.
Who called You tell me who called the family out?
It was the Iyalolade that went on the land.
When was that?
That was on the day of the burial. That was when.
They going to, hold on, listen, going to the burial.
What land is that?
Wait, the crocodile, please. It's two questions I want to ask her. The question is this: I said it that you stated that you will arrest everyone, and I have a question for that arrest everyone.
Okay, so you are saying you cannot say that. Okay, wait, wait, okay, you are dragging me now.
Relax, relax now, chill.
Did you say anything to Let me ask you this question.
I'm not dragging you. Why are you taking it this way? You're clarifying things.
The person that said it was ear infection, what did you say to that person?
The person that said it, who said it? Did the person?
Instablog. Instablog that said it was ear infection. What did you do to
Oh, definitely. Instablog was dragged. Even when they even told us that Obemakonje was also dragged. Yeah, that's a blogger. But who gave, listen, who gave that information is who we should deal with.
There was a lot of conspiracy.
Don't divert. Let's go straight to what I'm talking about.
I'm not diverting. Don't nail me that way.
Relax.
I'm not diverting.
Relax. Sweetheart, relax, please. Relax, relax.
Okay, I'm
Let us not relax. You stated it here, and I'm asking you now that when you heard, even on Tuesday, like your narrative on Daddy Freeze's phone, that you were saying MITC, MITC, you were speaking to him. Relax, my darling, relax. I'm quoting what you said. I'm not going out of your. Relax, my baby girl. Please relax.
I'm not your baby girl.
You stated it.
I'm a married woman.
Okay, Mommy J, Mommy J, relax. Mommy J, relax.
Yeah, I'm married woman. I'm your baby girl.
You stated it that you were calling your let me not call her. You said we shouldn't do that. You were calling Baba, right? And you spoke to Baba from you were talking to your sibling as well. That from 8 till 2, having known that that hours that is very long. Mohbad, they didn't call you to tell you that Mohbad is alive back. He was buried around 2.
No, no,
Wait, relax. He was buried around 2 p.m. on the 13th. That's several hours away from when you got the information.
What did you say?
Sweetheart, chill.
What did you say?
I'm asking you. You called. You said you called, right? And when you were talking to the person from 8, you said you spoke to a family, the relative from 8 to 2, around that's what you narrated. 8 to 2, you were begging, begging, begging that they shouldn't bury Mohbad, right? And I'm saying that definitely Mohbad was already gone. You got the information. Within that period, nobody called you back to say Mohbad is alive. But as at 2 p.m., wait, Mohbad, let me ask you these two questions.
No, no.
I mute for next person to ask you. Don't it, please understand it. As at 2 p.m., Mohbad got buried past 2. And people started saying
2 p.m. 2 p.m. in the afternoon. Where is that coming from?
on Wednesday. That's the news out there. That's the news out there.
You just said on Wednesday. You didn't say on Wednesday when you were saying 2 p.m.
I said Wednesday. Relax and hear me. On Wednesday, 2 p.m.
You said Wednesday now.
Mohbad Okay, relax.
You were saying 2 p.m. earlier.
Okay, Mohbad was buried the next day, right? On a Wednesday in the afternoon. I'm not giving time anymore. Afternoon. That's the long time frame. People started saying the father caused it. He did the final burial by breaking the neck and killing his son. You haven't known that injection killed Mohbad. Why didn't you come out or say during Wait now, you're interjecting.
Hey, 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 why did you say- why did you say-
Relax now. I'm not asking you questions. Listen and understand. Why didn't you, during your interview, say to Daddy Freeze, this was what happened. My brother-in-law was injected, and he was already long gone dead before he got into the grave. You didn't defend Baba Mohbad then. Why? Then the second question.
Wait,
Wait, and I will mute. Relax. Get these questions.
Don't tell me to wait. You can't ask me long question. Let me be answering you. Don't tell me to wait. You are not going to manipulate. Just hold on. Okay. I got to Nigeria. When did I get to Nigeria? I got to Nigeria after I was buried, right? Was it after I was buried I got to Nigeria? And what have happened on social media before I got to Nigeria? What a lot of shit have happened on social media Both families have started exchanging words on social media before I get to Nigeria. So I get to Nigeria after he was buried, not before he was buried. Okay.
That's what I said. I know it was after he was buried. I said when you had your interview with Daddy Freeze, you didn't debunk that. This was what they told you.
Please, please, I have to leave. You are just
No, don't leave. The second question. Hold on. The second question. Relax. You are just covering. The second question is just on what you stated.
I'm not covering anything. You are the one looking for something that you that is that is I have said it and you keep twisting the
I'm not looking for. I just need you to answer a question. When you knew that, hold on. When you knew that you can arrest everyone, why did you choose to now come over to Nigeria to carry your sister?
When I know what?
Sorry, to carry the lady in question and her child.
When I know what?
And you people wanted to japa.
Madam,
Why?
Ask Baba if Baba Falana called him to represent.
No, I'm not talking of Baba Falana. This is about the travel. You knew already.
Excuse me. I mean, shebi you have been asking me question. Let me now ask you now. Ask Baba Mohbad if Baba Falana called him and told him that he will be representing the whole Aloba family or not. Ask him that question. He was called. We gave him, and we were the one that gave Baba Falana Baba Aloba's number. And Baba Falana called him and told him he will be representing the whole Aloba family. How many lawyers have you guys given Baba that Baba said no?
But don't you think But don't you think the man has a right? But why do you think you have to choose?
Go ahead. You didn't answer my
Why do you think you have to choose?
Baba to say no to Baba Falana as well. I'm going to be neutral.
But why do you think?
I'm going to be neutral here.
But why do you think? I just want to ask you, why do you think you are the one that will choose?
Baba refused you guys lawyer. So there's possibility he refused Baba lawyer, Baba Falana's offer too. I'm going to be neutral.
Why do you Why do you think that you are in position to choose a lawyer for Mr.
Mr. Karimo, you said Baba rejected Falana number. When you people, you are dragging him already and you expect Baba to collect that number.
Loba? You are not.
He dragged us
Why do you think that you are in position? You are the one that can choose.
Unless if you don't want to be neutral. Tẹ́ ẹ bá wà neutral, ẹ jẹ́ kí n máa lọ.
It's not about neutral here.
Okay, so my own question is this.
Baba, and you are still giving Falana number.
Ẹ mọ ẹ jẹ́ kí n sọ fún yín.
Let Crocodile ask his question.
Ẹ mọ ọjọ́ tí mo rí bàbá Mohbad sójú for the first time in my life.
It's okay. You didn't answer my last question. Let Crocodile ask question.
You have said your own.
Okay, so what I will ask you is this.
You know when I saw Baba Mohbad for the first time in my life, it was on the burial ground. I saw him, he was wearing a orange shirt. And I saw Iyalolade. I was now asking, "Who is this man? Who is this woman?" They now said, tó bá yẹ pé mi tí mọ̀ ìyá Mohbad lẹ́pìrì tó bímọ ni, màá rò pé ìyá Mohbad yẹn. Wọ́n wá ní àmú tí mọ̀ ìyá Mohbad, who is this woman? Wọ́n ní Ìyálọ́ládé ni. Wọ́n wá ní bàbá Mohbad yẹn. Burial ground ni mo ti rí bàbá Mohbad sójú for the first time in my life. So therefore, Ìyálọ́ládé ló kọ́kọ́ gbé wa síta bí ọmọ ọjọ́ 8. Lẹ́yìn yẹn làwa náà bẹ̀rẹ̀ sí ní rí dá wọn lóhùn. A dẹ̀ tún dákẹ́. Everybody were saying ṣọmọ yóò ní family, ṣọmọ yóò ní family, until when I came out. Tẹ bá ṣe ń sọ tiwa, ẹ máa sọ tiyín náà, ẹ má kàn wà one sided.
Okay, so what I will just say is, this is just a side question.
Mo ti fẹ́ máa lọ, àwọn ọmọ mi wà ní mọ́tò.
If it was Mrs. If it was Yalolade that asked those questions, why do you begin to launch attacks on Baba Mohbad? Since Baba Mohbad is not Iyalolade, that's one. The second question is,
Why can't Baba Mohbad hold Ìyálọ́ládé and say ma mi tí ma tí gbèdébẹ̀ yẹn?
Okay, but you attacked
Why did you get lawyer for Baba Mohbad?
Why can't Baba Mohbad caution Ìyálọ́ládé?
Baba, You attacked Mr.
Why can't Baba Mohbad caution Ìyálọ́ládé?
Loba. No, you attack Mr. Loba. You did not attack Iyalolade because it was Iyalolade in this case that committed that misbehavior.
Let me tell you something. After the burial ground, they now went home again. Ní interview tó ṣe nínú living room, tó ṣe nínú living room, tó ní ẹ wo létí mò ń gbé. Remember we were attacked there too. Lẹ́yìn interview ẹ wo létí mò ń gbé yẹn, if you really want to say the truth, go and check again. Ìyálọ́ládé came out first on the burial ground. Baba was not there. Baba was across the land. Baba ò sí nígbà tí Ìyálọ́ládé bẹ̀rẹ̀.
No, the reason The reason why Baba said, "Look at the house I'm living," is was because of certain allegations that were made against him for collecting money.
But who attacked who first? Who came out on social media first? Who came out on social
Baba responded for Baba Mohbad. Baba responded to the allegations that were made on his life.
She's talking about Iyalolade. I think she's talking about
Came out on social media first?
If it was
Iyalolade said, and I quote,
Who came out first?
Iyalolade talked on the burial ground.
Can I ask sorry, can I
You had an interview. You had an interview with Daddy Freeze first before Baba came out to
No, sorry, sorry, everyone, please.
Ẹ̀yin tó jẹ́ pé nínú yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ó ẹ̀gbin kékeré lẹ lè gbà.
One minute. One minute. I beg you all, please. One minute.
Okay, so anyway, this is my question, Mr.
One minute. Crocodile.
Westo. Just hold on, please. Let me just ask my question because I've been here for a while.
I'm not after Baba.
Now, My question is this: Is just one question.
I'm not after Baba Mohbad. When I When I was telling you guys Baba did not respond to my call, Baba was quiet when I was talking.
You said
Mi ò wà after Baba ń gbà yẹn o. Mo support Baba, mo sọ tòótọ́.
All right,
When I was now saying the truth now, you are saying I'm after Baba.
All right. That's by the way.
You know what you mean?
Now, my question is this: You said Mohbad does not have anything aside from the house.
And I'm going to that. What?
So the question now is, okay, in your interview with Daddy Freeze, you said aside from the house, Mohbad does not have any. That he does not have anything, right?
I didn't say that. Ẹ má rope mi. Mo ní mi mọ̀ bóyá òun ló ní ilé. Kí ni tèmi pẹ̀lú ilé? Ṣé mi ṣe agent ilé ni? Ẹ̀dẹ̀ ń béèrè ilé lọ́wọ́ mi. Mo ti sọ fún yín, mo ní mi ò mọ̀. Ẹ bá ní question mi, ẹ̀bí mi náà. Mo ní mi ò mọ̀ bóyá òun ló nílé, bóyá òun kọ́ ló nílé. Ilẹ̀ tí mo rí tó fẹ́ lọ sí gan, mi ì mọ̀ pé òun gan ló rà á. Ìjọ tó kú ni mo mọ̀ pé òun ló rà á. They didn't tell me he later bought the land. They did not tell me. I found out on the day of the burial pé ilẹ̀ yìí ṣe bí ilẹ̀ tí mo fẹ́ rà lé ni mò ń wò ìyá Lọ́ládé lórí ẹ̀ yìí náà. Lọ́sẹ̀ wá ń sọ fún mi pé ẹ Mohbad ti padà rà.
Karimo. Karimo, Karimo, Karimo.
Ma.
Sorry, mo kàn, I just want you to be comfortable here, okay? I want you to speak at your own time, at your own pace. I don't want it to be as if pé bóyá kìíní, ṣé you understand?
Okay.
Because ṣé ní gbogbo nǹkan question tó ń béèrè tó sọ pé you did not say that, you did not say that, you said everything.
I didn't say it.
Because You said so.
Òun ni mò ń sọ yìí. Mi ò sọ nǹkan tí bá sọ ni màá sọ.
Sórí àwọn Sórí
Ẹ lè force mi kí n parọ́.
I want you to no, I want you to be comfortable here.
Ẹ lè If you think you want me to, if you think you want me to say to help, If you think you want me to help, not in this manner.
Níbi tó ti sọ bẹ́ẹ̀ yẹn. Ó máa di something else.
Tẹ bá fẹ́ kí n sọ̀rọ̀, tẹ bá fẹ́ kí n help, kò ń ṣe ní manner yìí. Ẹ ní sọ fún mi kí n sọ̀rọ̀ sí tẹ bá fẹ́ kí n sọ̀rọ̀, mi ò ní parọ́.
Don't use that word help.
Mi ní parọ́.
Karimo, you are not even helping.
We come back, YouTube. We come back.
I purposely go.